Sùúrù mà, wọ́n á lè jáde, wọ́n á lè náwó wọn sókè pé, ah, lóòótọ́ mo bọ́mọdé yìí sùn, ọba ni wọ́n.
E concern ọba.
I dey respect wọn for that position ọba. Èmi kọ́ ni mo lọ́mọ, mo ti lọ ṣe DNA o. Kì í ṣe pé kọ́ wá dúró pé ó dìgbà tí bàbá Mohbad bá ṣe tiẹ̀, èmi ò sáyẹ̀nsì yẹn, kọ́ lọ ṣe sí wọn.
Na lie.
Ẹ mú sùúrù mọ́ mi, coach. Ṣẹ́rí
Àwa o.
Díẹ̀ ní tàlàbà tèmi nínú ìbejì.
Secret.
Ìgbà tí èmi wà lọ, tèmi súnmọ́ wọn, tí mo lè bá wọn sọ̀rọ̀, èmi ti bá wọn sọ́kàn lọ ṣe DNA. A máa mú ẹṣin lọ sódò ní pẹ̀lú tipátipá. A lè ti ẹnu ẹṣin bọ inú odò tipátipá. Ẹ understand nǹkan tí mò ń sọ fún yín? Mo dẹ̀ mọ òfin. Èmi ò bá yín sọ wípé DNA may not be motive. DNA may be motive, then another one may be motive. Mi ò mọ̀. Ó ní ìgbà tí wọ́n bi mí léèrè pé tí Santos sọ wípé ṣé DNA ni, mo ní èmi ò lè sọ because álàmọ́ṣẹ́ rí n tó pamọ́, ojú Ọlọ́run nìkan ló tó. Álàmọ́ṣẹ́ rí ni n tó pamọ́, ojú Ọlọ́run nìkan ló tó.
Every day na secret dey come out. Different one.
Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
Different one.
Álàmọ́ṣẹ́ rí n tó pamọ́, ojú Ọlọ́run nìkan ló tó.
Different one.
Bọ̀ pé lórí DNA, I'm in support of DNA 100%.
How dem no go do DNA?
Èmi gẹ́gẹ́ bí èèyàn kan sá.
Madam Iyabo. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́.
Different secret na dey
Ìmọ̀ time tó jẹ́ lọ́dọ̀ yín. Thank you very much.
Àárọ̀ la wà, àárọ̀ la wà.
Thank you very much. I greet mo kí everybody tó wá ń bí now. All the gladiators and generals.
You never even quickly check this thing.
God bless you.
God abeg.
Madam Iyabo.
Sá.
Ẹ̀rí wọ́n ní pé ilẹ̀ tí ò bá tójú ẹni sú, ó máa ń difficult.
Ìrìn ẹ̀ ṣòro rìn.
Ẹ̀hẹ̀n, ó máa ń difficult láti rìn. You understand? Wọ́n lè sọ pé tí ò bá ní ọwọ́ onílé nínú, ó máa ń difficult fún àlejò láti nawọ́ sí
láti mọ bójì sáré, bẹ́ẹ̀ ni.
Àbí kó nawọ́ sí adìyẹ Ẹ̀hẹ̀n, àbí kó nawọ́ sí adìyẹ funfun nínú ata.
sáré ìyá àgbà.
Ẹ mọ̀, àlejò déédéé wọnú lẹ́bàá kó máa nawọ́ sí adìyẹ pé adìyẹ funfun lẹ pa sínú ọbẹ̀ ata yìí o, ó máa ní ọwọ́ onílé nínú.
Bẹ́ẹ̀ ni.
Ah, wetin dey happen now?
Ikú Mohbad inú ilé, ó ní ọwọ́ onílé nínú.
Na so.
And then ìwádìí ibi tí ọ̀rọ̀ yìí ti ń lọ yìí, kì í ṣe ṣé gbogbo Wùmí nìkan òun ló wà nídìí ọ̀rọ̀ yìí tí ọ̀rọ̀ yìí fi ló tó fi ró lóbi lọ́jú báyìí.
No be every day we dey talk am.
Ẹ jẹ́ kí n fún yín lésì ọ̀rọ̀ yìí.
No be every day dem dey talk am.
Kì í ṣe Wùmí nìkan ló ṣiṣẹ́ yẹn. Ó ti yé yín bẹ́ẹ̀ yẹn.
Na Wunmi kill am. Na Wunmi kill am.
But èmi, lórí ọ̀rọ̀ tí lọ́ọ̀yà Olúwatósìn sọ fún mi yẹn, èmi ò lè sọ wípé bó ṣe rí nìyẹn.
Na Wunmi kill am.
Ó lè rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tiwọn, kán má fẹ́ làáfẹ́ mi pé bó ṣe rí nìyẹn.
God bless you. Mummy Ìyábọ̀, nǹkan tẹ́ sọ yẹn gangan òun ni mo fẹ́ gbọ́. Mo like
Because wọ́n máa wò ó pé táwọn bá sọ fún mi, àyájọ́ ọrú eléyìí ó lè wáyé kí n tú síta báyìí.
Mummy Ìyábọ̀, God bless you. Mo like ọ̀rọ̀ tí ẹ sọ yìí gangan gangan gangan.
Na lie o.
Ìjọba mi bá wọn lápapọ̀.
We go go another place go talk another one.
Nǹkan tẹ́ sọ yìí gangan gangan, mo lẹ́kì mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ẹ ń jà fún justice for Mohbad ni.
Story.
Pé nǹkan tí wọ́n dẹ̀ sọ fún yín, òun dẹ̀ lẹ́ ń sọ síta.
Ìdí èmi fetí mi gbọ́ ni mo sọ, èmi ò oníkùn ló mọ ìkà.
Mummy Ìyábọ̀, ẹ káàsán, ẹ má bínú, wọ́n ṣẹ̀ṣẹ̀ jí ni.
Mummy 870, ẹ jẹ́ calm down ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, wọ́n ní béèrè question, wọ́n ní béèrè kankan lọ́wọ́ yín. Ó dà pé mi mọ platform tó ti ń pè kíní tajọ nígbà tajọ wà ló tẹ́ fi sọ̀rọ̀ níjọ́ yẹn ta fi sọ́ọ̀tì conflict tó wà láàárín mi àti yín.
Yes, ma. Ẹ Tóyìn Pèpèrèpè. Bẹ́ẹ̀ni.
Wọ́n ní béèrè pé kò sí picture tí ẹ̀yin àti wọn, because ẹ sọ pé ẹ ti mọ̀ wọ́n ti pẹ́ and you are a ex DSS officer.
Which officer?
Kò yẹ yín mà. Nǹkan kan tó béèrè ni pé káwọn fi mọ̀ ẹ́ pé yes, ẹni yìí, ẹ mọ̀ wọ́n tó tọ́.
Bẹ́ẹ̀ni.
DSS officer.
Pé ṣé kò sí nǹkan kan tó Kò yẹ yín mà.
Personal life abeg.
Ẹ mú ẹ ok, ẹ̀rọ tẹ́ sọ yìí, ẹ jẹ́ kí n kàn béèrè question lọ́wọ́ yín. Ṣé ìgbà tí Yomi lọ sí commissioner of police tó bá ya picture, Ṣó mọ Yọ̀mí, ó mọ Yọ̀mí dáadáa àbí Yọ̀mí mọ̀ dáadáa?
Kò mọ ọkọ̀ yàtọ̀ sọ̀lá sọ ni o.
Ẹni Ẹ vengeance, ẹ jẹ́ àfarabalẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ kò ṣe pé you just take picture with someone. Ẹ ní nọ́mbà ẹ nìyí. Ẹ sọ pé ẹ ti jọ ṣe dáadáa pé when ìgbà tẹ jẹ́ tẹ wà as a DSS officer. Kò yé yín.
No.
Ẹ dúró mà, ẹ dúró mà.
Mo ní Ẹ mú sùúrù, ẹ mú sùúrù, ẹ má ẹ má ẹ má quote mi.
Ẹ jẹ́ sáré sọ kíní kẹ́ tó answer mi.
Ẹ má quote mi, ẹ má quote
Ẹ ní sùúrù mà.
Share the video, guys.
mi. Mo sọ fún yín, mo ní
Ẹ jẹ́ kí n parí ọ̀rọ̀ mi o.
ibi tí Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mi. Mo ní ibi tí mo ti ń ṣiṣẹ́, mo ní iṣẹ́ báyìí ni mo ṣe kí n tó kúrò ní Nàìjíríà. Mo ní mo dẹ̀ ti mọ̀ wọ́n kí n tó kúrò ní Nàìjíríà. Mi ò sọ fún wọn wípé nígbà tí mo wà níbi iṣẹ́ ni mo mọ̀ wọ́n. I didn't say that. Mo ní ibi tí mo ti ṣiṣẹ́ rẹ̀ kí n tó kúrò ní Nàìjíríà. Mo ní but mo mọ̀ wọ́n kí n tó kúrò ní Nàìjíríà. Mi ì sọ fún wọn pé nígbà tí mo wà níbi iṣẹ́ báyìí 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 ni mo mọ̀ wọ́n.
Ẹ má worry nípa yẹn. Nǹkan tí n fẹ́ sọ ni kó tó di pé mo máa sáré sọ̀kalẹ̀. Ṣe rí lórí ọ̀rọ̀ picture yẹn, tẹ bá ní evidence picture, fine. Tẹ bá dẹ́ rí ìdílé kìíní. Ṣe rí nǹkan sọ ni
Na lie dem dey lie.
Ṣé gbọ́dọ̀ ni mo sọ? Ṣe rí ọba ẹ kò nà tán fún yín bí ọ̀rọ̀ yẹn ṣe wáyé. Ó ti ní pé ṣe rí bí ọ̀rọ̀ yẹn ṣe wáyé tó fi ní pé ẹ General Shark.
General, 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 please.
Ah. Ẹ jọ, ẹ kí n sáré conclude. Mi ní pẹ́ kú èsì yìí, mo sáré wá ta nígbà tí mo rí mọ́ mi Ìyábọ̀ lókè.
Because I want you to be part of what I'm going to ask.
Ẹ ah, okay, ẹ kí n sáré sọ̀rọ̀ nígbà yẹn.
Èmi gan ti sọ wípé Sunday, èmi fúnra mi ti sọ wípé Sunday tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ́dọ̀ Vengeance pé mo ń bọ̀ ń bẹ̀.
Sorry, sorry. Mommy Iyabo, Mommy Iyabo.
Sá.
Liam was born on the 12th of April 2023.
Bẹ́ẹ̀ ni sá.
On the 25th of June, on the 25th of June 2023, Mohbad was attacked.
Mo gbọ́ bẹ́ẹ̀. sir.
Mohbad was attacked. It means that Mohbad was attacked after Liam was given birth to. On the 27th of June, Mohbad wrote a petition to the police. And in that petition, Oba's name was mentioned. Ogundeyi, the police that investigated that place, the IPO, claimed that the suspects were invited. Wọ́n dárúkọ ọba nínú petition. Tọ́rọ̀ kan ọba létí. Tọ́rọ̀ kan sọba sọ̀rọ̀ pé ọ̀rọ̀ kan àwọn létí lórí petition yẹn as at that time.
Ṣe rí question náà sá, question tẹ̀bi mi, níwájú Ọlọ́run àtẹ̀yìn, níwájú ọba tá kò gbọdọ̀ pé jẹ́rìí lọ. Ìgbà tí mo máa bá wọn sọ̀rọ̀, orí petition yẹn ni mo ti bẹ̀rẹ̀. Mo ní kábíyèsí, mo ní kí ló fa ẹ̀yin àti ẹni báyìí, ẹni báyìí, ẹni báyìí tẹ ní pé kán lọ attack bọ̀bọ̀ yìí?
Na lie dey lie.
Mo ní bí wọ́n ṣe sọ̀rọ̀ yẹn níwájú yẹn nìyẹn. Wọ́n ní ẹni tí èmi ń sọ̀rọ̀ èyí, wọ́n ní ṣé mo mọ̀ pé Sam Larry, bí wọ́n ṣe pé Sam Larry nìyẹn, wọ́n ní ṣé mo mọ̀ pé thug ni ní Elégùṣì, Elégùṣì Beach. Wọ́n ní Sam Larry pé kò sí ìwà tí kì í wù. Wọ́n ní ìgbà tí ọmọ yẹn kú, pé torí ẹ̀ làwọn ṣe tètè jáde síta táwọn deny ẹ̀. Mo ní kí ló dé tẹ́ ẹ̀ jáde síta kẹ́ ẹ̀ deny pé ẹ̀ mọ̀ nípa ikú Mohbad?
Na lie dey lie o.
Mo ní kí ló dé tẹ́yìn ò jáde síta kẹ́ ẹ̀ deny ikú Mohbad? Mo ní kálẹ̀yìn ti jáde síta tẹ́ ẹ ti deny ikú Mohbad, mo ní wíwọ́ tó ń wọ yín báyìí pé ẹ mọ̀ nípa ikú bọ̀bọ̀ yìí, wọn ò ní máa wọ yín. Wọ́n àìjáde síta yín òun gangan gan lẹ́yìn ṣe ní problem báyìí. Ẹ jáde síta, ẹ decline.
Na lie o.
Èmi kọ́ ni mo pa Mohbad, mi ò mọ nǹkan kan nípa ikú Mohbad. Mo ní àbúrò kan nílùú tí mo wà yìí. Tí mo bá ti ń sọ̀rọ̀, mo máa ń gbé àbúrò mi yẹn sórí fóònù, ó máa ń fetí ara ẹ̀ gbọ́. Èmi tí mo dẹ̀ dúró tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, èmi mo mọ nǹkan tí irú eléyìí tó ṣẹlẹ̀ sí, fóònù oríṣiríṣi tó fi máa threatening mi lórí fóònù. Ẹ ti understand tí mò ń sọ fún yín? Ṣé rí, mo sọ̀rọ̀ kan fún yín sà. Mo ní wípé Ọba ló kàn mí. Èmi lò ó jáde pé bóyá wọ́n máa jáde síta wípé àwọn làwọn ní Liam. Kán pé bàbá Mohbad, bẹ́ẹ̀ mi ṣe bá wọn sọ̀rọ̀ nìyẹn. Tó bá ti jẹ́ yín lẹ́ni Liam, ẹ jáde síta, ẹ pé bàbá Mohbad, ẹ pé ọba báyìí, ẹ pé ọba báyìí, ẹ pé ọba báyìí, ẹ pé ọba báyìí, ẹni kan bá yín bẹ bàbá Mohbad. Èmi ni mo ní ọmọ, ṣùgbọ́n èmi kọ́ ni mo ní kán pa Mohbad. That was nǹkan tẹ̀mí àti wọ́n ń jà lé lórí nìyẹn, because wọ́n lè ikú Mohbad lè ti ọwọ́ wọn wá, èmi ò mọ̀.
Mummy Ìyábọ̀.
Àwọn ò ní fẹ́ sọ fún mi pé àwọn làwọn ṣe é.
Mummy Ìyábọ̀.
Èmi ò mọ̀.
Ẹ jọ, ẹ kìkì sáré cut in short. Ọdún ẹ sọ pé ẹ ti máa. Mummy Ìyábọ̀.
Èmi ò mọ̀.
Ẹ ń kó tí nǹkan tí wọ́n sọ fún yín, ẹ dẹ̀ ń sọ ní eléyìí tẹ́ ẹ mọ̀. Mo dẹ̀ láì bẹ́ẹ̀ ti ṣe ń sọ pé èmi ò mọ̀, èmi ò mọ̀. Mo like bẹ́ẹ̀ ti ra ń sọ yẹn. Ọlọ́gbọ́n ló máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ti ń sọ̀rọ̀ yìí. Òmùgọ̀ òun ló máa gbé ara ẹ̀ síwájú lájú ẹ̀ sínú ọ̀rọ̀ wípé ẹ ó dá mi lójú, ojú òun ni mo fọlọ́run búra, mo fèsì búra. Kò bẹ́ẹ̀ ṣe rárá mú ọ̀rọ̀ yìí, mo like bẹ́ẹ̀ ṣe rárá mu. Ọlọ́run á wà pẹ̀lú yín. Bọ̀ mo fẹ́ kẹ́ sọ fún yín pé
Olabisi, come back o, they can flag you down.
Please, ẹ máa tàpọ̀. Wọ́n ní pé igbá sọnù, ẹnìkan nípò òun kọ àmì sí igbá lára. Ṣebí tá a bá rí gbá, òun la máa rí àmì tí wọ́n kọ sí lára.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ rí ọba? Ọba ń pa irọ́, ó pa irọ́ gidi. Ẹ má kí n tàn yín, kò dẹ̀ jọ wá lójú. Ṣe rí àwọn ọba, most of ọba tó wà Nàìjíríà lónìí, irúnmọlẹ̀ kan ló ń yàn wọ́n. Politics ni wọ́n fi ń yàn wọ́n, àti nǹkan tí wọ́n ti jọ bára wọn ṣe, ọ̀rẹ́ ni wọ́n fi ń yan ọba báyìí. Wọ́n kàn lọ decide nínú yàrá wọn ni pé ẹ ká fi bọ̀bọ̀ ìjọba jàre, bọ̀bọ̀ ìlówó lọ́wọ́, ẹ ká fi jọba, ó máa bá a ṣe iṣẹ́ àwọn kan báyìí, a máa lè máa pọ̀ ẹ̀. Wọ́n yìí máa ń yan àwọn ọba nìyẹn. So àwọn ọba ti di yẹ̀yẹ́ ní ilẹ̀ Yorùbá. Láyé ìgbà tó máa ń pe Okùn Adé ẹgbákejì òrìṣà, láyé àwọn baba ńlá yẹn, tó bá gbọ́ orúkọ ọba, àwọn yẹn máa ń gbọ̀n jìnnìjìnnì ni, nítorí ó ní àṣẹ, ó lágbára tó máa ń tẹ̀lé àwọn ọba kiri. Ẹ bọ́ ní ìsinyìí, ọba ti di man made, ó ti di political appointment. Wọ́n ń gba ọ̀pá lọ́wọ́ àwọn kan, wọ́n ń fún àwọn kan ní ọ̀pá.
Gbéyàmọ̀ network wọ́n flag ẹ̀, àwọn èèyàn lè wá sókè mọ́.
Ọlọ́run
Ẹ jọ̀ọ́, bá a kọ́ wa
ọlọ́run wa. So I understand nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Imagine, ọba ló lọ ń bọ́ pátá káàkiri, ló ń bẹ́ nìkan sùn, ló ń bá aṣẹ́wó sùn, àtẹlẹ́ tó ti di aṣẹ́wó sí gbogbo, tó di transformer Lẹ́kí. Ọba fi odidi gun wá sílẹ̀, no cost, kò screen ọmọ, kò ṣe anything, ó dẹ̀ lọ ń bá sùn. Irú ọba tí eléyìí tẹ̀ ń sọ̀rọ̀ èyí tó jẹ́ nìyẹn. Ọba yẹn pa irọ́, ó gbé irọ́ dání. Madam Ìyábọ̀, ó gbé irọ́ gidi dání. Wọ́n wà, please mute. Kò dẹ̀ nàtàn fún yín mí ipò tí mọ̀ pé àwọn èèyàn ti káwọn wípé ìkankan wà láàrin wọn àti ẹ wò ṣe rí. Ọpẹ́lọpẹ́ petition tí Mohbad kọ yẹn, Ọlọ́run ló kó sínú bọ̀bọ́ yẹn tó fi lọ kọ petition yẹn gbà yẹn. Ọpẹ́lọpẹ́ pé àwọn kan dẹ̀ ju petition yẹn jáde. If not ní kò sẹ́nibọ̀dì tó máa gbọ́ wípé anything pa ọba Sam Larry àti Mohbad pọ̀ tí bá ṣe ọpẹ́lọpẹ́ petition tí wọ́n gbé jáde yẹn. Ọlọ́run tó dẹ̀ tú àṣírí àfẹ́yí pẹ́ran, òun ló fà á tó fi lọ gbé petition yẹn jáde. Dáàdó máa ń sọ pé téèyàn bá ń hùwà ìkà, tó bá ní pé kò sẹ́ni bòdì tó rí n kó máa rántí ọba adákẹ́jẹ́jọ́ tó ń wò ó, kò tafa sókè tó yíde borí bó bá yóò rí ẹ tọ̀hún wò ẹ́ ọ̀tá fà sókè òní bí àwọn ọba yẹn wọ́n ti yíde borí, wọ́n wò lágbègbè gbàdúgbò wọn bọ̀tẹ́ ní Ọlọ́run tó máa tú wọn láṣìírí, òun ló ju petition yẹn jáde. Tí ẹ rí ọba tó wá sọ wípé lóòótọ́ mo bá wù mí sùn, ṣùgbọ́n èmi kọ́ ló lọ ni mo lọ mọ́, kò nàtàn fún yín ni o. Ẹni tó bá yàn sùn ó lè ní ọmọ.
General Vengeance, General Vengeance, ṣe mọ̀ pé mo sọ fún yín, èmi àti yín lè jọ wà nínú ilé nìsín. Ṣó ti yé yín? Kémi àti yín jọ máa sọ̀rọ̀, ní tí n bá fẹ́ kẹ́ ẹ mọ̀ lẹ́ máa mọ̀.
Ojú ọ̀.
Ní tí n bá fẹ́ kẹ́ ẹ mọ̀, ẹ ní mọ̀. Mo lè nà tán fún yín kó jẹ́ pé irọ́ ni mò ń pa lọ́kàn mi.
Of course.
Ẹ̀yin ò dẹ̀ ní mọ̀ pé irọ́ ni mò ń pa fún yín. So lórí pé bóyá wọ́n sọ wípé bóyá snitch ni mí, Mo wá snitch, mi wá snitch for anybody.
Madam Ìyábọ̀, ẹ jọ, mi sọ pé wá snitch omi.
Mi ò kí, no.
Calm down.
Like bí pé wọ́n ṣe ń sọ pé ẹ̀ ń ṣe ni mo wá snitch, àwọn máa ń rí mi káàkiri orí platform. I'm not a snitch for anybody.
Mo ti sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
I'm standing for justice of Mohbad. I'm from Ekiti.
Ẹ calm down, ẹ calm down.
Ọmọọba délé mi, ọmọọba. Èmi ò snitch for anybody.
Madam Ìyábọ̀, ẹ calm down.
I I stand with Joseph Olúwabámiwò Alọ́ba and I stand for justice.
Ẹ calm down. Èmi mo ń bá yín sọ̀rọ̀, mi dẹ̀ sọ pé snitch, and you are not a snitch, and I will never call you a snitch because I know you are not one. But nǹkan tí mo ń sọ fún yín ni pé ṣe rí ọba yẹn, ọwọ́ ẹ̀ wà nínú J4M yìí. Ìbá dẹ̀ rí pé ọ̀rọ̀ J4M yìí, ó le dandan, ó le dandan, ó le dandan. Àwọn tó wà comment section, they can be saying anything about you, Madam Ìyábọ̀. Ẹ má wo Ẹ má wo, ẹ calm down.
Ìyẹn ò kàn mí, èmi ò wó, mi ì tiẹ̀ wó, èmi ò wó.
Ṣe rí
Ṣe mọ̀ pé tẹ bá rántí pé lórí ọ̀rọ̀ lórí QH Radio, mo pè wọlé níbẹ̀. Rọ lórí QH Radio, mo pè wọlé níbẹ̀. Rọ lórí QH Radio, mo pè wọlé níbẹ̀. Rọ lórí QH.
What is going on? What is going on?
Can believe in you for
Mi ní parọ́ bàbá. Bó bẹ́ẹ̀ ṣe ń pariwo yẹn ni kẹ́ máa pariwo.
Real promise now. Well, it looked promising, but
No, before kí Trump tó wọlé, ṣebí 2025 ni.
But only up to a point.
Oh, yeah.
Ah, what is going on?
The people that will decide concerning this DNA, I won't be a part of it. Thank you, sir. My mental health.
Ẹ má sí bínú dé level yẹn o, ẹ má sí bínú dé level.
My mental, mommy, your mental health is important. My mental health, everybody's mental health is important. Exactly. I went to work, I've not slept. Mo tún ń lọ síbi iṣẹ́ in the next 30 minutes. In the next 30 minutes, mo máa wọṣọ, mo ń lọ síbi iṣẹ́. Àtúndé ibi iṣẹ́ àti fi airport sétí. You should consider it. Then mommy Ìyábọ̀, mi really gbọ́ much. Àwọn ẹni tí wọ́n wọ agbára sórí orí canvas. Ah, kò sẹ́ni tí Ọlọ́run ò lè mú nígbà tí ìbínú Ọlọ́run bá dé. Gbogbo ibi tẹ́ ẹ fara sí sí ní iná Olúwa máa lọ jó. Gbogbo ibi tí ẹ hide sí, gbogbo nǹkan tẹ́ fi ń ṣe agbára, gbogbo ẹ̀ lọ́lọ́run máa bàjẹ́. By the time the doom, you know the meaning of doom, doom, tó bá descend, wàá ké, wàá ké yéèpà kó tó sọ yéèpà ìpà, wàá ké. Àwọn awo yẹn, wọn ò ní gbà ẹ́. Jésù kò ní gbà ẹ́, Bíbélì ò ní gbà ẹ́, àfọ́ ò ní gbà ẹ́. Man will leave you alone to you, to your whatever. Why can't you claim your child? Why can't you claim this child we are talking about?
Na by force.
Ọmọkùnrin ẹ wọn náà ti ṣe, ó ti mọ̀ wípé is your own child. What stops you? Ìgbà tó jẹ́ pé ìrìn dọ̀tí, ìrìn ranù, ìrìn tí ò yẹ kó tiẹ̀ báyàn nínú ẹ̀ lèèyàn ń rìn kiri. Shameful.
Ẹ ká ṣe ní ṣókí ṣókí kó kárí o.
Ah, it is well. Ẹ jẹ́ kí n dúró ná, kí n tún lọ máa palẹ̀ mọ́ bí iṣẹ́. I will come back. Ẹ ṣé máa.
Blessed Encounter, ẹ̀yin ló kàn, wọ́n ti pè yín tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ káàsán o gbogbo ilé, ẹ̀yin mummies and daddies in the house. Ọ̀rọ̀ tèmi ò ní pọ̀ bẹ́ẹ̀. Mo fẹ́ sọ̀rọ̀ lórí wípé ká má sọ̀rọ̀ lórí Múyìwá. Heck no, Count me out. I will talk anywhere on Muyiwa. For one reason. Àwọn nǹkan tí mo gbọ́ lánàá. I stayed on that program till the end. And I'm glad I did. I usually don't stay on programs like that. I will come out. But nígbà tí Vengeance dé, I had some categorical question. And mo rí i pé psychologically, Mr. Muyiwa play on the minds of people. He was evading a lot of questions. But the one tí mo mọ̀ wípé lára nǹkan tí Mr. Vengeance béèrè ni pé nígbà tí wọ́n lọ sí tọkọ lẹ́tà sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ṣé bàbá wà aware or not? And his response was wípé bàbá ò wà aware, pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n ní kó má sọ fún ẹnìkan. He was trying to cover the name of the person tó ní kó má sọ yẹn. Later he said, "Let me kuku mention it, it is Odumosu." Bẹ́ẹ̀ nígbà táwọn dé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pẹ̀lú lẹ́tà tán ní wọ́n fẹ́ gba owó Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ẹni tí wọ́n ní kó má sọ fún gangan ni Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ wá kọ́kọ́ pè. Ṣẹ̀dẹ̀ mọ̀ kẹ́gbà tí yẹn ti gbọ́, bàbá ti gbọ́, which was what they were trying to cover. This is the man tó jẹ́ pé àwọn náà ní ọmọ tó kú, and you are carrying out àwọn nǹkan ènìyàn ṣòro ní kẹ́ má sọ, and you kept quiet. Why are you having the power of attorney? Nǹkan tó ń bí èmi nú látànà nìyẹn pé no, I will talk, because mo dúró ní program yẹn to the end. Each talk tún padà, because each talk láti sọ fún Mr. Muyiwa pé you did not address that question. Was Baba aware or not? He said no. And you threw this man under the box. Then each talk tún sọ fún wọn wípé okay, nígbà tí Noble Zara ń sọ̀rọ̀, àwọn nǹkan ó béèrè àwọn nǹkan kan, you laughed like pé it is not done. The moment you laughed like that, it sends signal. Tó bá béèrè open-ended question, he will use close-ended to answer. Tó bá béèrè close-ended question, he will use open-ended to answer. Níbi tó ti yẹ kó sọ yes or no, wọ́n á máa explain ibẹ̀lẹ̀. Once téèyàn bá ti ń stutter, ẹ check ẹ. And you have the power of attorney and you threw this man under the box. Ta òun ló jẹ́ káwọn riffraff kọ́ máa jáde pé bàbá ò fẹ́ justice, not knowing pé má yìí ò mọ̀ ń pa ẹ̀. Èèyàn kan wá dé, á wá lóun ṣẹ́ ìpè ẹ̀ kinní kan tóun bá mọ kinní kan, ta ni ò mọ káwọn èèyàn máa ṣépè lórí àwọn náà tó dé. So ibẹ̀ lèmi ti decide pé tí màá yìí bá fi sọ kinní yìí, ah, ó ti ṣe oríṣiríṣi láti sabotage ìrìn àjò yìí. Then coming back to mama Ìyábọ̀ yẹn, ẹ wo àwọn categorical question tóbìnrin yẹn lòun béèrè tí màá yẹn dẹ̀ máa dákẹ́, á kàn rẹ́rìn. Silence means consent. Kò fẹ́ là á mọ́lẹ̀ torí pé kò wá sure wípé woman yẹn ń record òun or not, but I'm glad woman yẹn sọ wípé tóun bá ti ṣerú call yẹn, òun máa ń pe somebody láti testify. I do that too. Téyìn bá ti rí i pé èèyàn fẹ́ ṣerú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn tí mo wò pé ẹni ìfẹ́ gaslight, I tell my husband, "Please listen together." So téèyàn bá pè tó bá ṣerú nǹkan bẹ́ẹ̀, mi ò blame woman yẹn, mi ò blame ẹ̀ bẹ́ẹ̀ pé ká má address issue Múyìwá yìí. Ẹ jẹ́ ká address ẹ̀ because ẹ mọ nǹkan tí bàbá yẹn ti go through emotionally, psychologically, tí ó dẹ̀ jẹ́ pé kò mọ nǹkan kan pa ẹ̀. Bàbá yẹn, in fact, God be with him. Mr. Muyiwa is all out to sabotage this journey. Ọlọ́run ló kàn wà lẹ́yìn bàbá yẹn tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ orí tó ń gbàdúrà, tó ń ṣe gbogbo ẹ̀. Ẹ jẹ́ ń sọ fún yín, there are lots of people tó ti jà directly or indirectly lórí ọ̀rọ̀ Mr. Muyiwa. I will not go beyond it, but I know àwọn ìjà tó ti ṣẹlẹ̀ directly or indirectly lórí ọ̀rọ̀ Mr. Muyiwa. Now the issue is now coming out. You are telling us to keep quiet. Heck no. I rest my mic. At people, throwing shade at people, Insulting people indirectly.
No one say people should not talk.
You will not tell us to keep quiet. You can't bottle me, man.
No one say people should not talk about this.
Talk is cheap, mama, talk is cheap.
Ẹ ya rọra dákẹ́, mi ìbá yín sọ̀rọ̀. Ẹ má jẹ́ ká fúnra wá wòtòwòtò.
Mummy
Kò sí kòtò kankan bí kankan.
Mummy Blessed.
I am not for anybody.
Dákẹ́.
Mummy
Ṣé mọ̀ pé mi kì í wá síta wá sọ̀rọ̀? Ẹ rọra dákẹ́.
My own is, my yes, my own is let us, as we are engaging DNA.
Madam Bosumola, but you
DNA, DNA is what we are talking about now.
Ẹ jẹ́ kí àwọn tó ń sọ̀rọ̀ sọ̀rọ̀ now. Why are you talking?
Mi ò sọ̀rọ̀ o.
Aunty Bosu,
Bẹ̀tẹ̀ ẹ rọra dákẹ́. Ẹ má address mi níta.
Thank you.
Ẹ rọra dákẹ́.
Mommy Blessed. Thank you.
I know what I'm saying.
No, Bosumola shouldn't have said anything.
Mi ò dédé sọ̀rọ̀ o.
Tó máa dákẹ́ ṣé ó pọ̀ jù ní kí n tí
Mi ò dédé sọ̀rọ̀ o.
Ẹ kí náà sọ tán fún tó ti dàrú o.
A tún máa sọ èèyàn kiri platform.
Ẹ máa wò ó ti ẹgbẹ́ tá à ń pẹ́ yín náà fẹ́ sọ̀rọ̀. Tó bá gbẹ̀ sọ̀rọ̀, ṣé gbogbo eléyìí máa ṣẹlẹ̀?
Ẹ má tọ́ bọ̀ mí lẹ́nu.
Kí ló ṣẹlẹ̀?
Talk is cheap, ẹ sọ̀rọ̀.
Mommy Talk is cheap, ẹ̀yin ló kàn báyìí.
Ẹ jẹ́ kí gbogbo ẹ lọ.
Ẹ̀yin ló kàn.
Ah, ṣé pé mi ló kàn? Please, let's calm down. Ẹ jọ̀ọ́.
Ẹ̀yin náà kọ̀ lẹ̀ sọ̀rọ̀ tó jẹ́ kí wọ́n máa ju mísà ìsira wọn.
Àwọn wo ló ju missile? Ibo ni missile ti ń jábọ̀?
Mo ti gbọ́, ẹ máa tún jẹ́ kí mi ìtújábọ̀ sí.
Tí màmá ẹ máa wòrán tí yín. Àbọ̀rọ̀ là ń sọ fún ọmọlúwàbí tó bá dé ní àdó.
Ẹ tètè sọ̀rọ̀ sí kí nǹkan mi.
Ìgbà tẹ́mi sọ̀rọ̀ mú ìwá ni mísà ìwọlé o.
Ẹ̀yin kọ́ ẹni tó fi lẹ́sìn ló dá lóhùn.
Ok.
Àwọn ti tó, don't say anything again. Princess Lloyd, ó ti tó. Talk is cheap. Àbí okay, ó dà pé talk is cheap bá fẹ́ fa wàhálà náà. Ẹ wá ti fẹ́ ṣe violence, ẹ má sọ̀rọ̀ lórí talk is cheap.
I don't care.
Àmọ̀ pé wàhálà lẹ wá fà.
Kí ni gbogbo eléyìí tẹ̀síwájú? Kí ló
Ẹ gbọ́rọ̀ kẹ́ sọ̀rọ̀ jàre.
Kí ló ń ṣẹlẹ̀? Kí ló yẹ kẹ́mi yín kó sókè?
Títí ó ti kàn yín, ẹ sọ̀rọ̀.
Kí ló ń jẹ́ kẹ́mi yín kó sókè, Mọ̀sínà? Kí ló kó yín lọ́kàn sókè?
Mú ìwà ni mú ìwà ló fà á. Mú ìwà ló fà á.
Kí ló kó yín lọ́kàn sókè?
Ẹ má send message sí mi mọ́ o. Ẹ má message mi mọ́.
Mummy Blessed Encounter, ṣé mi ni mo message yín ni?
Message mo ti sọ fún
Àwọn ọba yín wí sẹ́, àníkẹ́yìn náà sọ̀rọ̀, tẹ́yìn bá ti sọ̀rọ̀ sí wọn ní sọ̀rọ̀, wọn ní jà mọ́.
Èyí bíbí mi ìmọ̀ rísì tí.
Ẹ jẹ́ kí n lo sport yín báyìí.
Ẹ ní sùúrù, Mr. Kazan, ẹ ló sport mi o. Ẹ gbúdọ̀ ní sùúrù. Kò tí kàn yín, ó máa kàn yín, ẹ̀yin máa bàbá ẹ sẹ́rù.
Johnny àbòsí.
Then what will I do?
Ah, eh.
Kí ló ṣẹlẹ̀? Ó ti tó náà. Ah. Màmí, ó ti tó o, ó ti tó níbẹ̀ yẹn. Ẹ gbọ́dọ̀ mute mọ́ o. Ẹ jẹ́ power of Antonia tó bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ máa já wọn bọ̀ ni.
Go for house.
Anyway,
Atap o.
Anyway, ibi tèmi ń lọ ní ọ̀rọ̀ Ìyábọ̀ Oyèrìndé. Ọ̀rọ̀ Mr. Muyiwa kò fi bẹ́ẹ̀ kàn mí because mo ti sọ àwọn nǹkan tí mo lè sọ lórí ẹ̀, kò dẹ̀ kò ń ṣe nǹkan tó wù mí láti fi máa sọ mọ́.
VDM, my brother.
But a dúpẹ́ fún ọ̀rọ̀ Ìyábọ̀ Oyèrìndé tó ṣẹlẹ̀ lénìí, tó dẹ̀ wá sókè, tó wá clear ẹ̀ níwọ̀nba, tó tún affirmatively tó tún sọ sí. It is a welcome development. Ó ti pẹ́, okay, ó ti pẹ́ tí mo ti máa ń fẹ́ sọ àwọn, mo máa ń fẹ́ rí àwọn àrídájú àwọn ọ̀rọ̀ wọ̀nyẹn dáadáa, but I'm so lucky today I'm here and àrídájú ọ̀rọ̀ yẹn ó wọlé wá. Èmi ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé nígbà tí ọba mọ̀ pé òun ti ní encounter pẹ̀lú virgin Wùmí lẹ́ẹ̀kan ṣoṣo, tó dẹ̀ pé nǹkan abẹ́ Mohbad ló bá yá tó lọ́ọ́ fi bá Wùmí láṣepọ̀. Ìgbà tó dẹ̀ yá nǹkan abẹ́ Mohbad tó lọ́ọ́ fi bá Wùmí ní àṣepọ̀ yẹn, Mohbad náà lóyìn lóhùn nìkan náà lóyìn bá Wùmí lóyìn bá ń sùn. Tó kò wá yẹ kó ní Wùmí lára pé, ah, DNA, nígbà tó yẹ pé bó tiẹ̀ jẹ́ pé ojú jọ ojú Ẹlẹ́gùṣí, abẹ́ jọ abẹ́ Mohbad ní gbogbo ẹ̀ fi lọ, kò yẹ kó wá di ìṣòro tí Wùmí ò fi ní lè gbéra ẹ̀ dìde kó lọ ṣe DNA. But thank God, because for a very long time mi ò ń sábà ń believe pé ọba Ẹlẹ́gùṣí fóun ló ní oyún ọmọ yẹn, fóun ló lọmọ yẹn. Tán bá ń sọ, Vengeance wọn mọ̀ pé wọ́n máa ń sọ pé ọba, odindi ọba ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n lẹ́nìí obìnrin yẹn kò yí padà. Bí wọ́n ṣe sọ náà ló sọ pé òun lòún sọ. Ó dẹ̀ sọ date bí ó bá bàbá ẹ̀yìn tó bá ọba Ẹlẹ́gùṣí sọ̀rọ̀, and position ọba Ẹlẹ́gùṣí ni mo ń try láti rò ó pé tó bá mọ̀ pé ọmọ yìí kò ń ṣe sí ọba Ẹlẹ́gùṣí, but one way or the other, ó ti gba ara gẹ́yẹn kọjá rí, lọ gbé ọmọ yẹn, má dúró de autopsy, I mean DNA from bàbá. Kọ́kọ́ lọ ṣe tiẹ̀, kó mú result ẹ̀, kó fi yọra ẹ kúrò, because tó bá ń dúró lójú tèmi pé ó fẹ́ kí bàbá Mohbad kọ́kọ́ lọ ṣe ti Mohbad àtọmọ yẹn, ó mìn pé ẹ fẹ́ gbé ẹrù fún bàbá Mohbad lórí ọmọ yẹn ni, because you want to make sure pé ẹ fi wí fún gbogbo ilẹ̀ ibi tí wọ́n ti fẹ́ lọ ṣe DNA yẹn, ẹ make sure pé wọ́n sọ pé Mohbad ló ní ọmọ. That's the way I see it.
You see, Because I was paying.
That's the way tí mo ṣe rí pé nǹkan tẹ́ fẹ́ ṣe nìyẹn.
Because I was paying. You know, I block it. I started paying.
Which is really, really wrong.
Oh, see, we were looking for money.
Tó bá jẹ́ pé ẹ mọ̀ ẹni ọmọ tó ń rùn, ọmọ olóòórùn yẹn, ẹ̀mí ló lẹ bá sùn tẹ́ fi mọ̀ pé olóòórùn ni?
And money came. Ah, so I'm going to repair. Do you know that I ordered for the credit card? You know, I can't find the card.
If you as ọba kó mọ̀ pé òórùn tó lè dáyà dé tí kì í ṣe ẹ̀kan, tí kì í ṣe ẹ̀kejì, débi tí ó ti dá tí àwa gan ta tí wọ́n ń gbọ́ fírífírífírí níta tẹ́yìn fúnra yín ò sọ pé ẹ máa ṣe ọmọ gbé lálẹ́ yìí ò pé on purpose ẹ mọ̀ pé gẹ̀yìn òun lẹ̀ ń bá sùn, òun ṣe àwọn ọmọ orí rẹ̀ ọmọ púpọ̀.
I ordered it. They told me 20 something days. I don't know why the credit card is not here yet. Wow, sure. I'm going to do passport for Uncle Manse. I'm going to see if I can do visa for Uncle Manse. Then, sure, we are going to go to holiday.
Ẹ ti mú gẹ́gẹ́ bí kí wọ́n ti ń pè personal service lẹ fi ń ṣe pẹ̀lú ọmọ yẹn.
Sure, I'm going to repair the front door, the center door.
Ó dẹ̀ ti lóyún nìyẹn, ó ti lóyún.
I'm going to remove the wallpaper.
Ọmọ dẹ̀ ti wáyé nìyẹn, àṣírí dẹ̀ ti tú nìyẹn.
We are going to look for another house.
Ẹ lọ ṣe DNA kẹ́gbọ́n ọmọ yín. Kẹjẹ́ kí òun wá sọ reason tó wá fi pa Mohbad.
Oh my God.
Bọ̀ nígbà tí ìyá yẹn wá tún sọ ọ̀rọ̀ kan pé òun wá sọ yìí pé nǹkan tóun bá yín sọ kì í ṣe pé kẹ́ lọ ti bàbá Mohbad mọ́lé, bọ̀ mímú tẹ̀yìn mú bàbá Mohbad pé ó dàbí ìgbà tó yẹ pé ọwọ́ yín wà nínú ikú yẹn. Òótọ́ òótọ́, ẹ mú bàbá. Tí ò bá jẹ́ pé àwọn èèyàn tán dúró pé láyé ẹ lè ti bàbá mọ́lé, ẹ máa fẹ́ ti bàbá yẹn mọ́lé ni. Ó mì pé ọwọ́ yín gangan ní kò Mohbad ti wá.
Wọ́n ti mọ́lé.
Na me talk am, no be Ìyábọ̀ Oyèrìndé talk this Èmi ni mo sọ ilé yìí pé how can you be so devilish and wicked at the same time?
You think say dem fit lock baba? Make we hear what.
Ọmọ èèyàn kú, wọ́n wá bàbá ọmọ tó gbé dání, ìwọ wá lọ mú bàbá yẹn pé ó sọ pé àlè true àlè ni ọmọ òun fi kú. Ṣé àlè lọ́ba Ẹlẹ́gùṣì jẹ́ níta o?
Okay, yes, it's true. It's true.
Ẹlẹ́gùṣì àlè lórúkọ yẹn.
I remember. You are right.
Àti gbogbo bí ọ̀nà yẹn ṣe jọra wọn, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ obìnrin ó tún sọ pé òun ní nọ́mbà yẹn tá a bá fẹ́, òun á send ẹ̀.
You are right.
Meaning that ìyá yẹn ò parọ́, ó dẹ̀ sọ bó ṣe dá lójú ló ṣe sọ. Àwọn nǹkan tí mo sọ pé bí Ìyábọ̀ yẹn ò tiẹ̀ gòkè ń sìn ín, nǹkan tó sọ sílẹ̀ ò lè parẹ́. Ó ti sọ nǹkan, ó ti nílùú mi wọ́n máa ń sọ, wọ́n á ní wọ́n ti sọ ojú abẹ níkòó. Tí bàbá Mohbad gan bá gbọ́ ilé yìí, àfikún tó wà lọ́wọ́ ẹ̀ ni. Èèyàn ò lè sọ Mohbad gan tó tán gbé oyún lọ fún, ó lẹ́ẹ̀kan lòún bá ẹ sùn, oyún ló gbé wọlé dé.
Somebody can get pregnant once.
Only that is enough for ìyá Àjùmọ̀bí láti lọ ṣe DNA. Ó tún lórí láyà, ó tún sọ fún wọn ní kóòtù pé lẹ́kọ̀ọ́ yìí kò sí justice lẹ́ni gbé ẹ̀, òun pa òun pa gbé nìyẹn. Ìyẹn Wùmí tó bá ní nǹkan tó gbọ́kànlé.
Me, I don't know as Wunmi take do that thing.
Ìyábọ̀ Òjó ò ní dúró síwájú kó máa jà fitafitafita, kó máa fi ara gba gbogbo ọ̀tá. Èmi Ìyábọ̀ Òjó á dúró àfaragbọ́ta, ọ̀la ẹ̀ máa róhun àtọ̀gbà Ẹlẹ́gùṣí. Ṣé kò ń ṣe iṣẹ́ tó ń ṣe ló lọ ń jíṣẹ́ fún Ẹlẹ́gùṣí ni? Ṣé iṣẹ́ tí Ìyábọ̀ ń ṣe kọ́ ló lọ ń jíṣẹ́ fún Ẹlẹ́gùṣí pé à mo ń ṣe o, mo ń try, mo wà lójú ogun yẹn o. Ṣùgbọ́n àwọn people yìí bá ṣe náà máa dákẹ́, wọn ò dákẹ́ o, wọn ò tiẹ̀ ní gbà. Ẹnu ẹ̀ ní gbogbo wa wà yìí, ẹnu ẹ̀ lájọ wà yìí. Ọlọ́run dẹ̀ máa gba justice fún wa. Àṣírí ti tú, àṣírí ti tú. Odindi ọba òrò ọmọ olóòórùn, báwo ló ṣe mọ̀ pé olóòórùn ni? Kẹ́ẹ̀kan ló bá sùn tó máa fi sọ pé wọ́n ló lóyún ni.
Ṣé ẹ̀ẹ̀kan ló bá sùn? Àbó bá sùn níbi tó ojú ò ti táyé táwọn èèyàn. That's one of the reasons tóbìnrin kan fi jáde tó sọ pé Sam Larry ló kọ́kọ́ bá Wùmí sùn kó tó wá wọ́ọ̀kì ẹ̀ fọba, pé nǹkan tójú fi ti ọba nìyẹn yóò fi lè boldly come out, pé ṣùgbọ́n tó bá jẹ́ Ẹlẹ́gùṣí ló lọ́mọ.
I no know.
Ó ní kí ni wọ́n ní ó lá gba ọmọ ẹ̀ Ẹlẹ́gùṣí. Eléyìí lágbára ò bí tiẹ̀ sí, mo sì ń try láti process ẹ̀ ni.
Process am well.
Bọ̀ mo mọ̀ pé àṣírí ti tú. Ẹlẹ́gùṣí ó wà lára àwọn bàbá Liam. Mi ì lè sọ pé 100% bọ̀, ó wà lára àwọn bàbá Liam. Liam yìí báyìí, oníbàbá púpọ̀ ni bó ṣe wà yìí, oníbàbá púpọ̀ ni.
Ah, Liam.
Oníbàbá púpọ̀ ni.
Sorry for that pikin.
Ah, Ẹ̀wọ̀ ẹ̀jẹ̀ mi ṣe ṣe ẹ̀yin tẹ́ wá ń fúnra yín lọ́rọ̀, mi ò mọ ẹ̀yin tẹ́ jọ ń jáàbọ̀ ara yín o, ṣùgbọ́n mo ṣáàdà torí mo máa káàṣì yín.
Ọmọ tó ń kí ó yẹ̀yẹ́ tó ń bẹ̀.
Ṣé ìyá ọmọ yẹn ló ń fa ìdí à ń já ọmọ yẹn lẹ́ẹ̀kan náà tó tún bẹ̀ ni?
Ah, ó yé mi tí mò ń sọ̀rọ̀, ó dẹ̀ yé ẹni tí mo dá lóhùn.
Ẹlẹ́gùṣí nag the wrongest pekus. How did you know? Ẹ ṣé o. Lórí burúkú ni obìnrin wà láyé. Ok o, ẹ jẹ́ ká another person sọ̀rọ̀.
Mummy Dídí Alọ́ba.
Thank you.
Ẹja mummy Turkey sí bọ́lá ìjà yẹn kẹ kí mummy Dídí Alọ́ba sọ̀rọ̀.
Nínú èmi ni mo invite ẹ wá sí bíbá yìí. Mo lè máa mute ẹ tó bá fẹ́ sọ̀rọ̀.
Agbára láti pààrọ̀ ọwọ́.
Kí ni? Ìwọ tí mo máa jábọ́ pẹ̀lú ẹ̀ṣẹ́ kan ni màá fún ẹ tó máa jábọ́ lásìkò yẹn. Ta ni ò ní jèrè gbogbo yín? Ta ló ń sọ̀rọ̀ yìí? Ta ló ń jẹ́ Larry K 74? Ìwọ gan ò ní jèrè. Ayé ẹ̀ ò ní dáa níbi tó wà. Ẹ General Vengeance, olórí burúkú kan máa ti wọlé, ló ń jẹ́ Larry K 74. Oko ò ní ṣoríire. Bẹ́ẹ̀ni o, kó tó yẹ kí lè yá mi kú. Ọba, please, we need explanation. Ẹ tap o, torí àwọn olórí burúkú yẹn ò ní pẹ́ dé. Ẹ tap ara wọn ní Larry K 74, ó ti lọ pokùnso. Ó yá o, dídí alọ́ba, ẹ̀yìn ló kàn.
Ẹ ṣé mà. Good afternoon, good morning, good evening, everybody. To the panelists, commenters, and everybody. Thank you, General Vengeance. Sorry, I'm trying to get to a more silent place. Sorry. Ẹ jọ̀ọ́, nǹkan tí mo ṣe gòkè ni wípé mo fẹ́ bẹ̀ gbogbo wa. Please, we need to be calm and calculative. The Bible says that we should examine everything carefully and hold fast to that which is good. Ẹ jọ̀ọ́, tí àwọn èèyàn bá come up, ẹ má jẹ́ ká come with ká kọ́kọ́ wo ibi tó ti ń bọ̀ before we come with an attack. Because if I say ẹ má jẹ́ ká come with an attack, there are some people we need to attack straight. Like talk is cheap, just talk about somebody in the comment section. Like there are some people like that we just need to attack straight because we are soldiers. But you see, there are some people we need to see where they are coming from. Ká wá fi ọgbọ́n àti òye, calmness. Ká fi get which is the truth from what they are saying. I want to thank Madam Iyabo Oyerinde because if we see where this woman is coming from today, I've heard her some days before, but today, if you see where she's coming from, and she's saying it with her chest, if we attack her, it will be as if, oh, we don't believe what we used to believe before. We don't believe what we used to say before. You will see that I've not, I've been in and out for like 2 weeks now. Sometimes I just come in, if I see me water water ni, I go again. I've been indoor, mood I feel relief. My brain calm down, everything calm down. Because me, I'm in this thing for justice for Mohbad.
Yorùbá ní kinní kan ti dàpọ̀ mọ́ epo àti àlìkámọ̀ ti dà papọ̀. We have to sieve it. When I come sometimes, all that people are doing is abuse and talking about nǹkan tí, yes, it's good to talk about àwọn kọ̀ọ̀kan, but bàbá náà kọrin, ó ní ẹ sọ díẹ̀ bẹ́ẹ̀ gbẹnu dákẹ́. Why not let us talk about those things just a little and leave those ones and face our justice? Because mo rí pé we stop mentioning Mohbad and I'm like, this thing is going another direction. Mohbad is not being mentioned again, and that is why me, I am on TikTok. It's for this boy. So when I came back and I say, go to some platform and say, oh, they are talking about this person, this person, this person. Okay, that's that person's life. Leave it. Let's carry on. Let's face this boy. You see, this our voice is it is like a pin that is eating them here and there. But they want to dissuade us so that a ní sọ̀rọ̀ Mohbad mọ́, there will be as if we are playing on TikTok. It will be as if we are here to just make money for the ones that are here to make money. They will be like, àwọn yẹn ṣeré lórí TikTok ni, àwọn yẹn are just making money on TikTok because they see that we are not mentioning Mohbad again. I see that the light for the justice for Mohbad is going down. We are not talking about Mohbad, but we are ready to fight and things like that. Like I said, it's okay to talk about them when they do wrong, but let us come back. Now, about this woman, tí wọ́n sọ̀rọ̀ yìí, Mrs. Ayo Iyabo. You see, I look at myself and I'm like, okay, in this justice for Mohbad, if I have a cousin, a brother, a friend, a neighbor, tó wà nílé yẹn or is close by or knows what happened or has seen a video, and the person comes to me and say, ah, this is exactly what happened. And I know the person was there or the person was close, that what the person is telling me is the truth. Now we've been on, people have been saying, gbogbo ẹni tó bá mọ̀ nípa kinní yìí tí ò sọ̀rọ̀, báyìí báyìí ló máa rí fún wọn. I can come out and tell you what happened, but I won't tell you where I got it from, so that curse yẹn má bàa wá sórí tèmi. You see, that is the reason why I said not everything tá bá gbọ́ la máa sáré ṣe, no, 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 bring us this, bring us that. If we say that, that means we are telling the person pé no, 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 go. That's what we are saying is not it. Let us calm down. Get the truth from it. Thank you, General, but please, I might take pàtẹ́wọ́ ẹ jọ̀ọ́ sir, so that I won't lose it. I'm sorry. Thank you. I appreciate that. I remember when Soma came about the day and the date. When they were saying, no, Soma, no, not that. I did my own research and I'm like, okay, why is everybody attacking this girl? Why not sit down and let us get it? You see, that was early last year. We came back to it this year. That, oh, Soma said it. Let us calm down, hey, joy in this justice. Let us get it straight. I have been mentioning this thing. Vengeance, General, I come to your pastor and I say it. I say what comes to my spirit. I say what drops in my spirit. I talk about Sam Larry, I talk about Hoba, I talk about Wumi. And some people will be like, ah, that woman is lying. Ẹ jẹ́ ká calm down. Ẹ jọ̀ọ́. Somebody came some time ago and said, why are you cursing Tinubu? Ibo lẹ ti fẹ́ rí justice tẹ́ bá ń curse Tinubu? There are some silent watchers tí wọ́n close mọ́ Tinubu. There are some silent watchers that want justice and they got the power tó lè bá Tinubu sọ̀rọ̀. But you know there are other people that want justice that will go to same Tinubu and say, see, ibi tó ti ń bú yín ní bàbá. So many people insulted that man. I think he came to us and said, Why are you cursing on Tinubu? Bó lẹ ti fẹ́ rí justice if you are cursing on Tinubu? My own opinion is Tinubu, Baba Tinubu, we need justice because that is the highest rank we have in Nigeria. That is the highest hand we can pull as a person in Nigeria. So all this ó jẹ́ kí is making me to tell us that please let us just calm down and not throw everything into the gutter. This woman that came out, let us not attack her, her personality. Ah, give us evidence, give us this, give us that. Let us say our own. Let us speak what we see as the truth from what she says and throw the rest away. When the driver came to the inquest, we picked the one that we say, "Oh, these are the truth." Even Sanshitu said it. When the pathologist came, Sanshitu said, "Okay, oh, you said you oh ring koko, but also bye, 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 bye." When the doctor came, "Oh, you said this, but also bye, bye, bye." They won't throw it away, not just throw it away like that. We are many, oh. We think we are few, but we are many. But ṣe rí in bá a ṣe rí yẹn, àwọn weeds wà nínú grass wa. But those weeds, wọ́n ti grow pẹ̀lú wa tá a ti rò pé they are one of us. We just need calmness, thinking, prayer, and forging forward. Ẹnìkan táànú ẹ̀ ṣe mí, ó ní bàbá Mohbad. Ẹnìkan kan ìbá sọ wípé òun make owó lórí kínní. I always say it, bàbá yìí ti sọ̀rọ̀. Àwọn kan lè pè ní, if it's to you, it is a pè, claim it. If to you, if it's a curse, claim it. Ẹ gbà nǹkan tẹ́ ẹ máa gbà lórí ọ̀rọ̀ Mohbad o. Ṣùgbọ́n ìwọ tó bá fi ní mí lára, báyìí ló máa rí fún ẹ. Ìwọ tó bá tún fi ṣe báyìí, báyìí ló máa rí fún ẹ. So claim your own. Ẹ jẹ́ kí wọ́n lọ claim ẹ̀. Ẹ jẹ́ ká draw gbogbo bag and baggages and face justice for Mohbad. Let us hold on to it. This woman said, "I spoke with Oba. This is what he said. This is what he said. This is what he said." Now, because we have been talking of other people, they have not been flagging our page. They came all of a sudden, flag that page down. Sharipe, if we go back to the beginning where we started from, fire wa mama burn honey. They will be coming for us when we are saying the truth. They will keep coming for us. It's okay if you are tired, like I did. Just take some time off. I keep telling myself, I said, "Ah, you can't go off justice for Mohbad. If I'm doing anything, you'll be like somebody is telling me that you can't go. Why you were? Ah, you've not listened to justice for Mohbad today. What happened? This, that." And I keep telling myself, I know I'm going back. I just need to cool my brain. We can all do that. Ẹ jọ̀ọ́, we are in this thing for justice for Mohbad. Let us keep holding on to it. Ó kàn ṣe mí láàánú that the first set of people that came into Baba's life to help him were fake people. How I wish that the first set of people wọ́n jẹ́ èèyàn bíi San Wahab Shitu. Kó jẹ́ pé àwọn ní first person tí wọ́n kọ́kọ́ align pẹ̀lú bàbá yìí. Àbá má wà ń bí yìí báyìí. But àwọn crazy set of people, àwọn nuisance, àwọn lunatics, àwọn, I don't know what else to qualify them with. Àwọn tó wá fún owó. Tí bàbá bá gba justice, àwọn àti ẹ̀rí pín bẹ̀. Ó ṣe 10% àwọn àgbà or àwọn 70% náà kọ́kọ́ wá. Ó dùn mí, àwọn yẹn náà drag wa débi tá tó drag wa dé. But Ọlọ́run wà lórí ìtẹ́. Tó bá jẹ́ wípé ó fẹ́ fi àwọn yẹn lẹ̀kọ́ dàrú ni, wọ́n á ti dàrú látijọ́ yìí. But this ló wà and he's doing it. But please, ẹ jẹ́ ká try kí àwa náà ká má jẹ́ stumbling stone fún justice yìí. So many people will want to come out, like I said. Bóyá tí mo gbọ́, ah, jẹ́ kí n lọ sọ kínní to clear my conscience.
Nǹkan báyìí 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 ni. And I tried to look at what that woman said. When General asked her a question, I said, "That's a brilliant one. You can't just put her on the spot." She said, "I don't know. Mi ò lè dáhùn ẹ̀ because I wasn't in the house and I can't, I'm not him. I can't speak for him. But this is what he told me." Ṣó ń yé wa? Ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ ní o. I'm just saying my own mind. I don't think I am adult fún gbogbo wa. This is how, I'm only saying my mind the way it comes to my mind. Justice for Mohbad. God bless us all. Thank you.
Ẹ ṣe gan mọ́mí yẹ Yorùbá gún wa màlàdé bá gún wa yín lọ́kàn.
Good evening, everyone. Good evening, General Vengeance. Good evening to all existing protocol. And good evening, commenters. I hope everyone is doing well. I just have about 3 or 4 points to make. Firstly, I'm not sure if Iyabo is here, but this is my personal opinion. If I don't have, when they say Ridaju, I don't like to just hit things. Yes, if I think, I'll think in my head. And I don't like using the word allege. For me, it's like not being able to make a proper finding. So I want to ask Iyabo, Mommy Iyabo D, just in case if she's listening. There was this update Bukola Oluwabukola Jesse made a couple of weeks ago, saying that there was a four-way call with Baba Mohbad, Mr. Muyiwa, herself, and one other person, stating that Baba should accept baby Liam as their son. I would just like some clarifications around this. They said the woman used to work with the police. Mommy Iyabo, in case you are listening, if you happen to go on any platform again, please, you can just reply to this question. Were you that person who put that call through to Baba Mohbad? I would like to know. I have my reasons for that, and not until I have an answer, it is going to be hard to say. So I would like some clarifications around that. Ma, I just want to repeat again. Were you the person who put that call through? They said it was a four-way call. And I want to say here, I may not agree with BJ on a lot of things, but on justice for Mohbad, I do agree with her. And
And she's replying you.
And please, Reggie Lawrence, they haven't said it was one with God. Mommy Iyabo said she works with the DSS in Nigeria. One with God also said she used to work with the police. So for me, DSS and police are both security. I will put them as police.
This thing replying you. He said not at all.
Okay. All right then. Okay. Then if you're not the one, ma, then it could be that maybe it is one with whatever that she calls herself. And I want to say that I was a bit very busy yesterday. I wasn't sure if they said that statement that BJ put out there was a lie or it was true. Because I know the lady who sent BJ the write-up would never ever lie. So that is to say, that conversation did happen. I want to repeat again. I would like to say then that is to say that conversation.
Madam, yẹyẹ má bínú mà, woman yẹn sọ pé kí wọ́n pick àwọn up. Woman Ìyábọ̀dé yẹn, ẹ jẹ́ kèmí bọ́lẹ̀ fún wọn.
Wọ́n ti wà ń bì.
Ok, ẹ
Wọ́n ti wà ń bì.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Wọ́n ti wà ń bì.
Vengeance, Vengeance, if you want to bring her up, please close the comment section.
Wọ́n ti wà lókè. Wọ́n ti wà lókè.
Okay, all right. Please close the comment section and let it be, let her speak.
You understand? So that we don't have a rowdy session based on what she's saying, right? So please close the comment section and just let it be she alone on the panel. Thank you very much. Just my suggestion.
Also, sir, let us keep talking so that they won't flag. As soon as she starts talking, they will start flagging. Let us keep tapping.
Oh yeah, let's start tapping. Oh yeah.
Ẹ máa tap o, ẹ máa tap o, ẹ máa tap o. Thank you.
So can I go ahead?
Ẹ máa sọ̀rọ̀ lọ, mummy Yorùbá mọ́.
Okay. If for me, if Mr. Muyiwa is saying that that conversation never went ahead, then I want to say that I am a bit disappointed because for a statement of that to have been out there for 2 weeks and nothing was said until the question was asked, and then he's saying it never happened, then I don't know who to believe. And then I want to say that I would never believe anything that Mr. Muyiwa has said. I'm sorry, that's just me. That is by the side.
Àwọn Yorùbá gún wa, Yorùbá gún wa.
Yes.
Ẹ̀ka tó máa continue lọ. Nínú BJ àti Mr. Muyiwa, tí wọ́n bá ní kẹ́ ẹ fi ojú ẹnìkan nínú wọn kẹ́ ẹ fi gbin iṣu, èwo lẹ máa lo ojú ẹ láti fi gbin iṣu bẹ́ẹ̀?
Uh-oh.
Ní PJ ni mo ti bá wọn dáhùn, PJ ni.
Àwa tá a gbọ́ Yorùbá pọ̀ ń bí yìí o.
In fairness, I would say BJ. Yeah, I would say BJ. We all know where we started from. We know where we are and we know where we're going to. We knew people who would say, "I am open." When you say you are open to everybody, excuse me, in what form? In what form? This is English language. I'm open to every day at your That's to say, you got no enemies, you got no friend. You are neither hot nor cold. That's what you mean invariably. You mean anybody, you can roll with anybody. Torí gbogbo wa là ń wá justice. And are you meaning to tell me that everyone in this movement is looking for justice genuinely? Including the fathers of Liam, including the choirs of Mohbad? All these people I've mentioned, they are all in justice for Mohbad. And are you meaning they are looking for genuine justice for Mohbad? That you say gbogbo wa là ń wá justice? Sometimes you don't even know when to talk. You don't know when to keep quiet. You got no respect for anybody. Very lackadaisical in attitude, nonchalant. I just want to beg here. This is my own personal opinion and I'm saying it straight up. Ẹ jọ̀ọ́, ìyálé alẹ́ ara wa ni gbogbo wa jẹ́. I don't like it when people are talking and people are saying, "Don't talk. We shouldn't be talking. We shouldn't be doing this. We should not be doing that." Ìyálé ilé ara wa la jẹ́, gbogbo wa bí ọmọ. Àwọn tó dẹ̀ tí bí wọ́n máa bí. We have very young adults who are intelligent and professionals in their fields that they are successful already. And because they are young people does not mean we need to shut everybody down. Ẹ má jẹ́ ká sọ̀rọ̀, ọ̀rọ̀ ẹni ká sọ, ẹ kìíní kan. Ẹ jọ̀ọ́, it's all about everything in Oli, everything is justice for Mohbad. Àti wòtòwòtò, àti everything is justice for Mohbad. Because no back and forth náà ló tó ti máa máa jáde. It is, and now I want to say for the past few days I was away, I did not miss it one bit because it's just becoming so nonsense that there's no direction. With no disrespect to people who are genuinely and passionately doing this day in, day out. And when I reflected, it is better I break out than break down. If I break out, yes, I'll come in again. But I don't want to break that. I don't want it. I don't want my mental health messed up. And what I can't stand is when people will lie. I want to go back to Berekete, to the Odumosu, writing to Berekete. Mr. Muyiwa, did you or did you not know about the letter? What effrontery and audacity has Odumosu got to contact Berekete without the knowledge of Baba Mohbad? I don't get it. I don't understand. People have contributed money for this. I thought Berekete was going to do his own separately, and we as public, lovers of Baba Mohbad, will do ours separately, and then we'll compare notes. We were not structurally relying on Berekete's one. No, that wasn't the plan. And I continue to ask, that was a red flag for me. Why was Sanshitu sidelined in all of this? Because in my own view, who is Barrister Odumosu to give orders to Sanshitu? Who is he? He lives in London. Because you live in London does not mean you are superior than people who live in Nigeria. Dr. Wahab Shitu is doing well. He's a son of the Federal Republic of Nigeria, very well known, knows his job. Why was he sidelined? Why was he not carried along in all of this? And you deceived the public day in, day out. You said he was going to do just DNA, and you went ahead and gave him pathology and autopsy. He sends it to Ministry of Information. If he needs to write a letter to Ministry of Power and Supply, he sends it to Ministry of Health. Got no clue, got no nothing. And we came out, we screamed. When people said, "Oh, he's gone, let's move on, let's move on." We've missed one, we've missed two, we've missed three. I see all the errors. It's staring in my face. I said it on Sister Olabisi's platform. How do we come out of this shit? How? How are we going to come out of it? You're making people who host, you're making hosts and people who go on panel and all the commentators, you're making us look like fools. We're not fools. How you succeed in life is by asking questions. It's by working with people that knows it. Nobody is a master of no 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 of knowledge. Nobody knows it all. If you don't know something, if you got no clue, you speak to people. You co-opt people who've got the knowledge, people who genuinely got the knowledge, not just every riffraff like the boss rat and the boss shit and the boss donkeys and the boss whatever. You work with people that properly knows it, that genuinely knows it. House man and mingle. We're not non-entities here. We know what we're doing. It is sad. I pray God Almighty give Mohbad justice. I pray God Almighty help his dad. We're where we are. How do we come out of this? I still want to say it again. Justice for Mohbad movement need to re-strategize. Yes, we cannot teach Sashitu what to do. Dr. Wahab San, we cannot teach him what to do. We cannot tell him how to go about. But then we need some group of people to continuously, day in, day out, on their toes to make things work. It's not by sending you stuffs.
To apex your signature, and then it takes you 1 month or 2 months. How do we move on? How? We want people who will sit down time in, time out, and they will continue to strategically, critically do things. Head ups. We left Corona since 2 weeks. No publication, no awareness, no nothing. People know we don't even know where we are. We don't, nothing. You seem to be you've handcuffed people. Even people who wants to fly, who wants to do things, you have so handcuffed them with your lackadaisical and nonchalant attitude toward this case. You have not made them performed. And people will say, "Don't talk." If we don't talk, excuse me, we're gonna be depressed. And I'm not the type that who would not, who will see the truth and not want to say it. I want to say my mind. Even though I like to just keep quiet sometimes. I don't want to use all my mouth and say everything. People want to do something. But yes, they need to get your consent. You need to give them, you need to authorize some things. And then you sit down on it with some clique of two, three people who got no clue even of what's going on. Then you say you are open. People should call you. Call you for what? Oh, send me the video. Go out and get the videos. You think we're joking here? You think people we that go about and we see videos and we see things, you think we're nobody? You don't know nothing. Because we don't bring in our profile, we don't bring it on social media. I won't sit down in my house and expect people to send me videos of VN or whatever. I go around, I look, I see things, I stay on people's FYP. I listen to stuff. Even when I'm at work, sometimes I listen to stuff. And then somebody will say, "I haven't seen the video. If you see the video, send it to me." Come on. Stop it. All you need to do is just authorize it. You don't even need to proofread it because you do not even have a knowledge of what they have written. You got no clue, you got no idea. And you must respect, you must appreciate when people do things. And when I'm saying people who are genuinely by now, honestly speaking, their lovers should already know who and who is for and against them. Right now, if you're still going ahead and frolicking with the enemies, then you have not learned anything. Then you were not even in justice. Me that I'm not even a host. I'm not a gladiator. Okay, I'm a gladiator. I'm not a general. I'm not doing anything. I'm just me. I know commentators who are genuine commentators and seeking justice. I know hosts who are genuinely seeking people who are just praying for the downfall of the movement. And I'm not related to Mr. Aloba. I'm just passionate. I'm just a concerned person. I just want Nigeria to be great. You should be reaching out to people and not come and tell me that they have a representative. When you tell me Critical Thinkers has a representative, that was a slap, and you should never even ever say it. You need to withdraw that statement. Then who are you talking to? Àwọn lẹ ń bá sọ̀rọ̀. Àwọn lẹ ń bá dámọ̀ràn. I want to repeat again, Sanshitu is equal to the tax. But excuse me, the foot soldiers will do their job because Sanshitu will not do everything. There's some eyes that needs to be dotted, and these people will fix it. They got the brain, they got all the wherewithal to do it. We need to go back and re-strategize.
If we must, I'll say it again, if we must succeed. In the movement, there are people have a pattern of things. You put yourselves in group. What you are good at, stay in that department, and then you see results. And not until we do things differently this time around, we'll get another banger for sure. And me coming here to say this does not mean that I dislike you, Mr. Muyiwa, or that I hate you, but I do not like your approach and what you are doing in Justice for Mohbad. I'm not taking, no one is taking your place. No one is asking you to leave. But please, let people doing things, let them do it and continue to do it the right way they have been doing it. If more people need to be co-opted, co-opt them. Get their profile. If you don't know them, we know them. You don't wait for just you. People are coming to give you advice and you alone and you alone. No, it doesn't work like that. If I were you, I would just sit down and listen to them and let the professionals do the right thing. I'll just watch. Yes, after all, you got the power of attorney, so you got your authority with you. But let people do what they need to do. Exactly. Let people do what they need to do. And let's get this thing right and get it right and done once and for all, so we can have closure and everyone can go home. I don't like to deceive people because I don't want anyone to deceive me or deceive my children. I've got children. I've got nieces, I've got cousins, nephews, I've got brothers and sisters. So I won't want to deceive anyone or lie to anyone. I like people to be straight, straight, be straightforward. If I've done anything bad, I tell you straight up, it's bad. Má bínú, I move on. I'll not do it again. And let's be fair. Let's be fair in the way we deal with things. You already know who the anti and the whatever and the who and who and everybody and what they are. The whole of last week, Karimo was talking about how they wanted to make Baba. Bóyá wọ́n fẹ́ sọ ọ́ di gbẹ̀wù dání ni o, bóyá wọ́n fẹ́ ṣe kí bàbá kó máa gbé remote control dání ni o, bóyá wọ́n dẹ̀ fẹ́ pa ẹ̀ bàbá ni o. And you say you do ẹnìkan sọ létí yín. Excuse me. Kò yé mi. I don't understand.
Wọ́n sọ létí ẹ̀, kò dẹ̀ take action kankan. Imagine.
Uh-uh. Something as deep as that. I want to say anything happens to Mr. Ota, Mr. Lobaleni, I want to say that would be the near end of justice for Mohbad. If anything happens to him. And then àwa jókòó tẹ̀tẹ̀rẹ̀, a ṣe ń retí fídíò tó ti cut, tó ti cut, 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 tó ti gé káàkiri orí black app títí kan Facebook ó wà ń bẹ̀. And they were waiting for people. You don't sit down, you go out to get things. May God help us. May the devil not mock us. May we not be put to shame. I've got one last thing to say. I just want to say that please, let's not give up. I want to beg that we continue, let us continue passionately as we started. When ìbẹ̀rẹ̀ it is not how well, àbí báwo náà ṣe sọ, it is not the beginning that matters, it is the end. And please, let us hold tight. Let us stay united. Let us stand with each other and let us have a happy ending. In the last 2 weeks, we lost two of the generals. One already went south before he passed away. May God rest his soul. We remember our sister Yemi 06. May God forgive her her sins and grant her eternal rest. Please, let us remain focused. We're still in justice for Mohbad and we want closure.
May God help us all. And may I use General Vengeance, please permit me to use your platform to say, please, EFCC, free Very Dark Man. It is only in Nigeria that you arrest someone and then after the arrest, that is when you start looking for the reason why you arrested him. This is a young boy that has done well for his country. He cut across tribe. His humanitarianism and philanthropic nature has no God, it knows no tribe, knows no color, knows no sex. He has done so well for Nigerians, even better than people with big names. Free this young man. He hasn't done anything wrong. He has freedom of expression. He has the right to say what he's saying. And if till date, today is Wednesday, you have still not been able to make a statement of the reason for the arrest, then you are cooking up. I want to beg, free Very Dark Man. He deserves his freedom. Thank you very much, everyone. God bless us. General Vengeance, I'll mute my mic. Thank you.
Auntie Bosun, it's your turn, ma.
Good day, everybody. I thought Mommy Oyerinde said she really needed 5 minutes the other time. I didn't know she's dropped now. Well, the
Wọ́n wà níbi iṣẹ́.
Yeah, she said so. She said so. So maybe she will come up in another time. The host general himself, G Babe, Suyet, Oluwatosin, Yeye Babagunwa, Mr. Tazan and Mosino. All the commenters, I say good afternoon. Well, I've said my own point in the afternoon on was Olabisi's platform as regarding the yesterday show. And Baba have said it all, and I'm still standing on my points. What I said the other time, I'm still standing on it, and I'm still saying it. Baba have said it all in his music. If we are really passionate about seeking this justice, if we are really passionate about getting the DNA done, no one will fall for any distraction cooking from any corner. And I said it in the afternoon that all we need to do is to set the record straight. If Baba said, "My family is my family," he cannot do away, he cannot do without his family. Because personally, I believe people close to Baba, they've tried to convince Baba as regarding his power of Antonia or whatsoever. And if you really know, I will say this: when I was about to marry, my husband had a pastor who me personally, I dislike going to pastor's place to be praying about. And anytime we talked about this pastor or we mentioned the name, disagreement that will happen between us will lead to about 5 days we not talking to ourselves. Now, I now think about it within myself that, okay, if I really want this relationship to work, I got to pretend as if I like the pastor, whereas I don't within me. But I was praying. And anytime he mentioned about the pastor, I would just talk whatever I can say about it. And we move on. Until the pastor did it, that he himself saw it that no, you can't dictate to me. You can't control me. Go on your way and let me go on my way. It came from him and not me. You get what I'm saying? Anybody, every one of us, we can say, "Baba, because this of this thing, you have to separate your way away from this man." And Mr. Guresi seconded what I said the other time.
It was on a coroner inquest, I think in last year, when Baba decided that no, I cannot move on again with Odumosu, that this man cannot get the justice I want for me. It was nobody, no one, people have been saying it that this man is not capable. Why will you take this magnanimous case and you went to sit in UK? You sending your kids, be licking sweet about in the court. When it somebody petitioned Darosha, the embalmer, Odumosu girl was the lawyer for Darosha. Odumosu man, daddy, was the lawyer for Baba. So we will know that that thing cannot work well. Since there will be sentiments in that case. And immediately, from that Obama case to second it with the what happened in the coroner inquest, Baba decided that no, I cannot go. I cannot go again with this man. No one say, "Ah, Baba, Odumosu yẹn she there, she manage it." I know Baba will tell them. But before that time, they've been telling Baba that this man cannot get us the justice we want. But as at that time, he hasn't seen anything bad. Ó ṣì ń ó ń pàṣẹ, ó manage ẹ̀ ni. And at the same time, no one will write anything on board for Baba by the time he will know that no, I got to run, pack my shoe and my baggages to run for this man. And we will not, especially the professionals among us, we will not open our eyes till that time. Think about it, bàjẹ́ tán. And that is the reason. That was the, if Yeye remembered vividly, if Yeye remembered vividly, as regarding the toxicology and autopsy, I raised the issue that, okay, public, they've donated to do the autopsy. Berekete is giving us option that is going to pay. Allow Berekete to do his own. Allow the public to do their own. We will have two results. And together with what the government have done before. So three results, we will have three results. At least we know the results, all the results cannot be. And that was the reason these people went behind the corner to write letter to Berekete that they really need money so that Berekete will not do his own. I believe that that thing must be the part of the reason why they went to write letter to Berekete, not knowing that Berekete will inform the person that they don't want him to be aware about the case. So to me, ọmọdé, ó ní ọmọdé tó bá gbọ́gbọ́n àti kú nígbà ẹ̀rùn, àwọn òbí ẹ̀ wọ́n á gbọ́gbọ́n àti sín sí padò, wọ́n lọ sí etí omi, etí omi yẹn gangan náà gbé lọ. And that is why we will not sleep and we will not relax. We ibi tó ti fẹ́ ṣe yẹn, bó ṣe nu wòdì Cynthia náà ti fẹ́ lọ ṣe ní gbogbo ọ̀nà Ọlọ́run kúkú ṣe ibẹ̀ yẹn tẹ́lẹ̀ is wide. Nǹkan tó occupy gbogbo èèyàn. So it will occupy everybody. Let we will be there. Every person àti sọ every household we want to do àmọ́ bóyá family mi gan ti lọ, bóyá family mi gan kọlù, we don't know. Let everybody do theirs. Let ẹ jẹ́ kí gbogbo èèyàn gbòòrò. Ọmọ yẹn ti ní bàbá tó pọ̀ ń sìn. We've heard it that somebody, ẹnìkan confess pé òun bá sùn ọmọ onídọ̀tí. So that is part of the reason why we must, if Baba is still saying, "Okay, my family is my family," that alone, let's continue to push it. We will do our own. They will be scared. Àwọn gan kíákíá náà ṣe normal, kò sọ̀rọ̀, wọ́n ṣe normal. I don't like, I used to say it, I don't like discussing some things on this because some people will be here. Ìgbésẹ̀ táwa fẹ́ gbé, àti fẹ́ gbé five step, they will be faster than us by 10 times. We have professionals that are laboratory scientists here. We have professionals that are medical, that are into medical practice. We have people that really know pathologists among us, that they can even do that thing. They will do it without anybody knowing. We have how many weeks to June now before they open the inquest again? At least, ó yẹ ká ti lọ far as regarding this time la tán fún wa.
As regarding this thing, if care is not taken, a máa wà lórí ìkànnì yìí ni tá a máa lẹ́gi mọ́ orí ẹni tó bá lẹ́gi mọ́ káàkiri. I don't say people should not do woto woto. Woto woto is part of struggle. Because if we don't do woto woto now, the government will not, they will not listen to us. They won't listen to us. But because we are making noise, the little voice of us, we have been clamoring and we have been shouting at the top of our voices. And I know one day it will get to where the voice will really hammer their head. And I believe we are moving towards it. And a lè dé ibi odò tán ká máa sọ pé ah, òtútù máa mú wa nígbà tó yẹ ká tún ṣe bí akin. Ó yẹ ká ṣe bí akin ni. This is the time. Either crook or straight. Let's get the DNA done. Let's get it done. Bí Mr. Muyiwa ṣe ń là fún ènìyàn ṣòro àbí whatever Odumosu, he cannot do that with he's dealing with professionals, professional here. Ẹni tó ṣe pé ó ti pé Nàìjíríà nìkan náà ti recognize ẹ, he's not recognized as a lawyer here in UK. Who knows gan bóyá ó ń sanwó practice, bí ó ń sanwó practicing license ẹ̀ yearly in Nigeria. Maybe that is the reason tó fi jẹ́ pé ọmọ ẹ̀ tó ń sanwó legal year every year. That is the reason why that one has been the one representing him here. Ó kàn forúkọ tiẹ̀, ó kàn fi ń gba business kiri, ó fi ń gbaṣẹ́, and that lady be the one representing him. So I just want us, let's use our brain. Don't let us allow these people to let family, kí family lọ jókòó síbì kan. Let's take this thing. Ẹ jẹ́ ká gbé, ẹ jẹ́ ká gbé, ẹ jẹ́ ká x-ray ẹ̀. Let's x-ray it. We need representative níbi tó bá ti ń take sample yẹn. We will need representative níbi tó bá ti ń take sample yẹn. And we will get the sample. Gbogbo èèyàn ò lè wà compromise. Wọn ò dẹ̀ lè ra gbogbo ayé tán. If they are able to buy all Nigeria, they cannot buy internationally. Wọn ò lè ra gbogbo ayé tán. Wọn ò lè ra tán. And I know that justice tí gbogbo wa ń wá yẹn, a dẹ̀ máa rí. Thank God today now, another channel ó ti ṣí fún wa. And don't let us bash the woman. She's only saying out the truth according to the last speaker. Ó fẹ́ ara ẹ̀, ó fẹ́ wọ orí ara ẹ̀ mọ́ ni, ó fẹ́ wọ ètò kúrò lórí ara ẹ̀ ní ọ̀tà àwọn ọmọ ẹ̀, because etí ẹ̀ ti gbọ́. Etí ti gbọ́ so many things and try to corner ẹni ẹlẹ́ni tó bímọ mẹ́rin tó kù méjì, atúwájẹ́ kan tó wá fèpè pa lógun àtàwọn ọmọ ọlọ́mọ ò mọ̀ pa ẹ̀. So we should just try our best. Let's put in our best. These people, this war tó wà níta yìí, this war tó wà níta yìí is not about who kpai Mohbad. It's about DNA for Liam. That is the war we are fighting. War DNA for Liam ni. That is what we are fighting. Because of that, I said it in the afternoon. I knew someone tó ṣe wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ah, ẹ lọ gbé Mohbad, ẹ má sin Mohbad o, ẹ má sin Mohbad o, ẹ jọ ṣe jọ fẹ́ ká ṣe DNA, wọ́n fẹ́ kí ṣe DNA. But now, Easter Sunday reverses the case. They started saying they must bury Mohbad, they must bury Mohbad, they must bury Mohbad by all means. Kí ló wá ṣe voice àwọn? What happened to those voices now? Kí ló ṣe voice wọn yẹn tó fi dákẹ́ sìn? I am saying it now. We have to get it done right now. Let us wake up. Let's strategize. Nǹkan kíkan tá a bá fẹ́ ṣe, ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀. And Sanshitu, let's hasten him. It's not the time to àwọn èèyàn wa. If you are not, tó bá sọ pé ọdún 8 ló fẹ́ fi ṣe case ẹ, they are ready to do it within 8 years for you. And if you tó bá fi kíní sí pé this thing a fẹ́ kó ṣe ń ṣe, if DNA is not done in family court, believe me, everybody, they will do it in criminal court, higher court. Wọ́n á ṣe. They will even do another one gan. If tó bá ti if there is pé kíní, they will do it. And what is the reason for doing the new one? The reason is part of their investigation ni wọ́n ti name orúkọ ẹni. We want to know what is the intention. I've been saying it, it's part of the intention. Mo bímọ àlè síta, mo fẹ́ gbé pamọ́. I want to hide it from my husband. What can I do? Káṣírí mi má tù, ẹ pa mí sílẹ̀, ẹ má pa mí síta. Let me take the man off. Owó ẹ wà l'account mi, owó ẹ wà l'account mummy mi. I don't want him to have to have the money. I want to spend all the money. Let me run away with the money. Another intention ni. And all those things tí Ti wà lọ́wọ́ àpamọ́ lọ́wọ́ bọ̀bọ́ yẹn tí ó fẹ́ tó jẹ́ pé tó bá tú síta, bọ́ǹbù ni, and everybody will know it's another intention of spying in. So we have a lot of things against the lady in question. Come out, come and defend yourself. You have no ó ti commit atrocities eléyìí tó ń sọ yẹn, everything, every arrow pointing at you. Ìwọ gangan ni arrow yẹn, ìwọ gangan ló ń tọ́ka sí, ìwọ gangan ni arrow yẹn ń tọ́ka sí. And the man, if you man enough, if you really know you didn't call, bring out your phone. Let's do phone forensic on that day, on that week. Let's do phone forensic. Àwọn tó máa ṣe phone forensic, wọ́n pọ̀, wọ́n pọ̀ gan ni. And petition tí Mohbad kọ is another thing. All the name mentioned in the petition, we need them. Wọ́n máa kó gbogbo wọn, kó wọn dìgbàdìgbà ó di high court. We really need them. Thank you, everybody. Justice for Mohbad, justice for all.
Ẹ ṣe gan-an, Ọ̀gágun Bọ̀sùnbọ́lá, Ọ̀gágun Tarzan, ẹgbẹ́ sí mike.
Thank you very much, sir. I greet every one of us on the panel, and I greet all those people in the comment section as well. I don't know, maybe because Miss Mama Iyabo, she couldn't stay any longer. That's why she left, because I thought that this session was going to be like a very robust interaction, conversation with her, so that she can be able to explain to us exactly what she knows and also be able to clarify some of the misgivings that a lot of us might have had.
Màmá Ìyábọ̀ sọ pé Màmá Ìyábọ̀ láwọn máa ráyè ní òpin ọ̀sẹ̀, bóyá ní ọjọ́ Àbámẹ́ta àbí ní ọjọ́ ìsinmi.
Oh, okay. All right. I will reserve all my questions for her till then. Then, that said, on the issue of Mr. Muiwa, I didn't have the benefit of listening to that, watching that program yesterday. However, from all the facts that I've been able to put together based on what has been said, as much as I am angry, even right now, something has helped me to be able to manage my anger towards him. And this is not to say that other people do not have the freedom to express themselves as well. But what has helped me, and I'm going to say it here, perhaps it will make sense to a lot of us, is that what has helped me in managing my anger towards Muiwa, number one, is the fact that Sanshitu came out and said that the pathologist was paid fully. That kind of rested my mind. Now, secondly, is the fact that timeline of all of these things that we now know today about how Muiwa has conducted himself is very important. There was a time that everything about this matter revolved around Odumosu. And there was a time when Baba Mohbad took that bold step, when he made a critical U-turn, when he sacked Odumosu. So most of the things that are coming out now, that are coming into the open right now, happened when Dr. Shitu was not fully in charge of the matter. Even now, as things stands right now, I don't think Muiwa is the one who is going to be in charge of the DNA. In my view, I believe everything is at the and Shitu right now, because the DNA is not just an ordinary family affair. It is a legal matter as well. So Sanshitu is not going to sit down and allow Muiwa to direct the affairs in this regard. So when I put all of this into context, even though I am so mad at him, I have been that Muyiwa Rasaki come and clear this matter. Just come and clear it and done with it. But unfortunately, he didn't come out, only for us to see him come out now under the umbrella of Aloba again. So, but all of that is, as I will have said, timeline matters. All the things that he did, he did them while under Odumosu, while Odumosu was in charge, while the two of them could do, when the two of them could do things without the knowledge of Baba, without Baba being informed, without the express instruction from Baba Mohbad. Both of them did it. I don't think that has been happening since Odumosu, I mean, since Sanshitu took over the whole matter holistically. I don't think that that has been happening anymore. So for me, I will save my energy. I will reserve my energy to continue to fight this fight. I will not allow Muyiwa, Mr. Rasaki, to usurp it. He doesn't deserve it. And I will leave it that way. We continue to remain focused on what matters. Like now, we are talking about the DNA. We are talking about the battle for Liam's DNA. We're talking about Oba, the Oba Gucci. We're talking about him. We're calling him out that even while they want to go and do Mohbad's DNA, you yourself come out. Go where, go your konko. That's where our energy is right now. I do not see Muyiwa going to look for a DNA center. No, he's not going to be the one to do that. He will not. I don't think so. Sanshitu and Baba are fully in charge of this matter. Baba now understand the matter better than the initial stage. Ẹ̀yin Yorùbá náà lè máa ń sọ, a máa ń pé gbọ́n ni a kì í pé gọ̀. Gbogbo wa lórí matter on this matter láti pé gbọ́n lórí ọ̀rọ̀ yìí. From when we started to now, we are better informed now. We understand how things work now. So this is just my view. Mama Iyabo, thank you very much for coming up to help us shed some light into what you know about the Gucci, and then helping us to share to what you know about the Gucci. Thank you so much, and we will be looking forward to that session when you will come and further expatiate more. And I hope during that time it's going to be a robust conversation. People's emotions will have calmed down at that time. We will have forgotten about Muyiwa, and so that we can remain focused. And lastly, I heard about a letter written to Berekete, where they said they were asking Berekete to refund, which I think, I mean, maybe they meant reimburse some people for the autopsy and toxicology. I don't know. Maybe somebody already asked that question before. Is it the same letter that Muyiwa confirmed that yes, they didn't let Baba to know anything about this, or it's a different matter entirely? So I don't know if anyone who knows more about this letter could help to shed some light into it, because I heard that they were asking for refund or reimbursement from Berekete for the autopsy. So I don't know if that is the same letter.
If let me comment, sir. If I'm clear on that letter, I think Berekete once mentioned that is going to assist or do the toxicology for us, an autopsy, but they don't want him to do it because they already knew the result they are coming up with. So they asked him for money
So if somebody already gave you money, would you want him to do it again? No, of course. So they use that to shut him or to make him stay away, asking for money. Whereas we've got enough money. So the letter they wrote to Baba, to him, Baba wasn't aware. Baba was not aware of them or that letter of them asking for Brekete to help them with money. It was later that Brekete has to come and ask somebody. Then he now know the game they were playing. If I understand it properly, that is what I thought. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Yeah.
Thank you. Thank you very much for that clarification. Isn't that extortion? Isn't that criminal? You went to go and ask somebody, somebody volunteered, "I'm going to help you to pay for this." And then you went ahead and did that thing. And you're now going back to the person who promised you, asking him to reimburse you for that money without telling the person who actually, I mean, is the person who needed the money without that person's notice. That's criminal. That's extortion. They wanted to extort Berekete. So, well, thank you for that clarification.
They did not, sorry, sir, they didn't do it to extort him. They do it to make sure that he will not now go and do his own. Okay, mo ti sọ fún yín, Mr. Tassan, ẹ ti promise me wípé ẹ máa ṣe toxicology fún mi. Àwọn tó dẹ̀ wà nídìí kínní wọ́n approach yín pé àwọn need owó. Are you going to pay twice? Are you going to do one and then give us money?
Mummy rí àánú Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ma? Okay, ẹ clear mi then.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Ẹ clear nǹkan tí mo fi.
Wọn béèrè owó. Fraud náà fẹ́ ṣe, fraud náà fẹ́ ṣe. Wọ́n fẹ́ gba owó yẹn sí àpò ara wọn tí Múyìwá dẹ̀ mọ́ ń pa ẹ̀. Ẹ jẹ́ ń dákẹ́ báyìí because mo lọ́rọ̀.
Sister mi, it's the same thing náà la jọ ń sọ. Ṣé tó bá ti gba owó yẹn, bàbá ò ní mọ̀, right? Bàbá ò ní mọ̀ pé wọ́n ti gba owó, àbí? But Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ òdẹ̀ tún lè ṣe another one, àbọ̀ tún máa ṣe another one mọ́. Kò lè ṣe now because ó ti fún wọn lówó already.
Òun náà
Ṣọ́rọ̀ mi yé yín? So at the end of the day, wọ́n fi kíní yẹn stop Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ from doing the one that he needed to do.
Mo understand nǹkan tẹ̀yin sọ, but ibi tẹ̀yin tú ìyá sí yẹn ni mò ń sọ fún yín pé kì í ṣe pé wọ́n ní mind wọn wípé nítorí fake result tó ń fẹ́ gbé wá. Ẹ ṣe ń get nǹkan tí mò ń dúrà láti sọ? Kò ń ṣe nítorí fake result tó fẹ́ gbé wá, torí olè tó fẹ́ jà ń bẹ̀ ni. Though at the end of the day, kí ni yẹn máa stop Kí ni yẹn máa stop Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀?
No, torí fake result no. Because of the fake result. No, because of the fake result.
Mo okay, mo ti gbà nǹkan tẹ̀ ń sọ, but nǹkan tó ṣe lọ, when it comes to money,
Sorry, ma, mainly is because of fake results. Ẹ gbà bí mo ṣe sọ fún yín.
Okay, ma.
Is that not the whole reason of them working, actually?
Mummy, ẹ máa sọ̀rọ̀ yín lọ, èmi lọ́rọ̀ tẹ́ fẹ́ sọ.
That is what they're working for. No, mi oh, ìmọ̀ tó mi ní 30 minutes kí n tó délé. Ẹ Daddy Tasan ni mo sáré dá lóhùn torí it wasn't on the show last night. Continue, ma, sir.
Okay, ma.
Thank you very much. Again, I will conclude by saying that Baba Mohbad is a very wise man. He's a man who has a lot of discerning spirit. He's a man who applies wisdom, who prays to God whenever he wants to make decision.
And he's a very good listener. I believe that he has heard, he has seen, he knows so many things that even we don't know. You understand? So I will pray that God will continue to guide him as he continues to make decision. He's still the main person here. It's not the main person in this matter is not Muiwa. Amúgbálẹ́gbẹ̀ẹ́ ni Muiwa to Baba Mohbad. So Baba Mohbad will continue to be the man in front along with his legal team. So whatever they do, it is their leadership that we will continue to await now. We will continue to follow. Muiwa also, as I always said about yes, Yomi Fabiyi, that Yomi Fabiyi told us who he is. Muiwa also has shown us who he is. He has given us his credentials, and we have looked at it from page to page, and we can all make up our minds in this matter. And I want to leave with you that based on timeline, based on the timeline of this case, as at the time Baba Mohbad fired Odumosu and Sanshitu became fully in charge of this matter, if you look at it with all of these revelations that are coming out now, you will see that Sanshitu is actually the one that will be in charge of that DNA. It's not going to be Muiwa. Thank you very much, and God bless you all.
Bode, thank you, sir. Where is the host that? Gẹ́gẹ́ mi sọ̀rọ̀. Hello. Ah, ṣáwọn èèyàn kò
Àkókò ń gbọ́ yín, ẹ má fàájà, ẹ má fàájà jù tó rẹ̀ ti sọ pé ẹ máa wá fàájà lẹ́nu. Ẹ ṣàánú Ọlọ́run.
Mọ́mí rí ẹnu kò sí fàájà kankan bẹ̀. Ṣẹ́rí, standing on the existing protocol. Ẹ kúlé everybody, greeting everybody on the panel box and everybody in the comment section. Ṣẹ́rí, there is one thing tí mo máa ń like. Oníjọ̀gbọ̀n ni mí. Ó ti nǹkan táwọn èèyàn rí mi sí nìyẹn, oníjọ̀gbọ̀n ni mí. But mo máa ń sọ̀rọ̀ nítorí kékeré lè jèrè ọ̀rọ̀ lára èèyàn ni. Inú mi dẹ̀ dùn pé ìgbà tí revelation mú ìwà yìí, mo ní chance láti jèrè ọ̀rọ̀ lára àwọn èèyàn. Ọ̀rọ̀ mi tí mo fẹ́ sọ lẹ́yìn, ẹni tó bá tabà kó má fi ṣèbínú, tó má dẹ̀ fi ṣèbínú, I don't fucking care, torí kò sẹ́yìn àwọn kan tó ń bọ́ mi, mi ìgbowó oúnjẹ lọ́wọ́ anybody. I will say it the way it is. Màá sọ ó ha ọmọ gbòòrò ni mi o. One thing is, mi ò ní bá wọn sọ bàjẹ́. Nǹkan tí ń dẹ̀ máa sọ táwọn èèyàn máa sọ pé, "Ah, ó sọ báyìí náà, kí ló tó ń purọ́?" Mi ní báyìí sọ láyé mi. Anything tí máa sọ lórí platform yìí, the only thing tó lè ṣẹlẹ̀ lórí platform yìí ni kán mute mi. Wọn ò lè block mi. Tó máa block mi, máa padà wá. So I am going to say it the way it is. I could remember nígbà tí Múyìwá eléyìí torí ẹ̀ dàbí ẹyọ gúnugún yẹn tó wá sórí platform Baba Mohbad lọ́jọ́ náà, tó ń sọ pé ẹ mo ẹ̀wùn mi, ìyàwó àwọn ni, kí wọ́n fi Kàrímọ́ sílẹ̀, kí wọ́n yẹ káwọn work pẹ̀lú Kàrímọ́, kí wọ́n yẹ káwọn ṣe kinní kan, kí wọ́n fi sílẹ̀. Ó sọ statement kan lọ́jọ́ yẹn tí mo wò pé ó dàbí pé orí man yìí, àtẹ́lẹsẹ̀ ọpọlọ ẹ̀, àtẹ́lẹsẹ̀ ló wà. Ó sọ lọ́jọ́ náà pé I repeat, bó ṣe sọ lọ́jọ́ náà nìyẹn, "Nobody should insult the lawyer. I repeat." No, mo wò pé sórí máa yóò pè ní ta ló ń bá sọ̀rọ̀, ta lọmọ lé ẹ̀. But mo ti sọ̀rọ̀ tán kó tó máa ti ẹnu ní diarrhea lọ́jọ́ yẹn. Mo ti sọ̀rọ̀ tán, mo ti bọ́ sílẹ̀. I sent request ish mọ̀ pé mo fẹ́ wá jà lọ́jọ́ yẹn ní sókò gbé mi sókè mọ́. Nígbà tí mo délé, mo sọ̀rọ̀ yẹn ìpè ọ̀rọ̀ tó ń sọ yìí jù báyìí lọ o, ọ̀rọ̀ yìí jù báyìí lọ. Àwọn tí wọ́n fi pé wọ́n mọ̀rọ̀ ń sọ, tọ́rọ̀ wà lẹ́nu wọn, tó fi pé àwọn lè sọ̀rọ̀ sí yàn tí mo wà máa bójú anybody jẹ́, mi ò rán yàrá ìjà anybody. Ọjọ́ orí kọ́ o, wàhálà ọjọ́ orí kọ́, experience ni. Tí máa ń sọ̀rọ̀, mo mọ nǹkan tí mò ń sọ. Ó lè má jẹ́ ń sìn, but in future ẹ má mọ̀ pé mo mọ nǹkan tí mò ń sọ. Mi kì í dédé sọ̀rọ̀. Àǹtí máa ń bọ́, tí máa ń vibrate bíi ti vibration mi bíi 3310 ní Nokia 3310 ni mo ṣe máa ń vibrate. Wọ́n bẹ̀rẹ̀ sí sọ nonsense fún mi lọ́jọ́ náà. Wọ́n sọ fún mi pé Wọ́n sọ fún mi pé ẹ ṣé mi wà ń bẹ́ẹ̀ lèmi ṣe sọ pọ́rọ̀ yẹn jù báyẹn lọ. Ṣé kò tán sìn? Ṣé kò padà já síta ń sìn pé ó jù bẹ́ẹ̀ lọ? Ṣé rí, àbòsí ló máa pa most of us nínú J4M yìí. Àbòsí yẹn ò dẹ̀ ní jẹ́ káwọn èèyàn rọ́nà lọ. Ó ti yẹ yín. Ẹ̀yà ẹ̀ náà ń ṣe pé ọ̀rọ̀ Múyìwá ẹ̀ kọ́ má sọ̀rọ̀ Múyìwá ẹ̀ tí bàbá bá lóun ò lè fi family ẹ̀ sílẹ̀. Who is bàbá tó lóun ò fi family ẹ̀ sílẹ̀? Ṣé bàbá ló lówó ni? Ṣé bàbá ló lówó ni? Mo fẹ́ béèrè, tí ìbá ṣe pé wọ́n fún mi chance yẹn lánàá, mo fẹ́ béèrè oye tí Múyìwá nínú àwọn owó yìí.
Moshina, Mommy Moshina.
Ẹ jẹ́
Ẹ calm down. Ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
Ẹ jẹ́ kí n máa
Ẹ dúró, ẹ dúró. Ẹ fún mi one second.
Yes, ma'am.
Ẹ wo, the feeling is mutual, right? But ẹ má jẹ́ kí àwọn èèyàn rí ọ̀rọ̀ wa dì.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ ẹ ní sùúrù, ẹ kì í ṣàlàyé ọ̀rọ̀ mi.
When you say who is Baba, Kò ní sound well létí àwọn èèyàn. Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Mummy Àánú, there is no reason.
Wọ́n ti sọ̀rọ̀ láti jẹ́ ọ̀rọ̀ yóò ní débi bá ẹ jẹ́ kó sọ̀rọ̀.
A nílè sọ̀rọ̀ nulẹ̀, àtún nílè sọ̀rọ̀.
A nílè sọ̀rọ̀ nílé, àtún nílè sọ̀rọ̀. Kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ kí sọ̀rọ̀ ẹnu mi. Tábà sọ̀rọ̀ nínú ilé, wọn máa gbà wájú, wọn máa gbẹ̀yìn. Tábà sọ̀rọ̀ ta, wọn máa gbà
Take it easy o, mi ò bá yín jà o.
Mo ní mo understand nǹkan tẹ̀ ń sọ.
Ẹjọ́ sọ̀rọ̀, ẹjọ́ kí gbogbo ẹ lè tán lẹ̀.
Anybody tó bá máa lọ jíṣẹ́ fún, kọ́ lọ jíṣẹ́ fún. I don't care.
Everybody sọ mind ẹ̀ lórí platform bàbá.
So eventually.
Ẹ̀jẹ̀ mi ni mo meet everybody. Ẹ̀jẹ̀ lórí ìkànnì yìí, tó bá di kan tọ́nà ní kálukú, ẹ ká sọ títí wa. Ẹjọ́ everybody sọ mind ẹ. Ẹ ṣé, thank you. Ọ̀gágun Moschino, ọ̀gágun àgbà Moschino, ẹ máa sọ̀rọ̀ lọ. Ẹ kó ní púpọ̀ mind ẹjọ́ ṣẹ̀gbọ́n. God bless you. Ọ̀gágun àgbà Moschino, ẹ mú kí ẹ máa sọ̀rọ̀ lọ́nà.
Ẹ má bínú jàre, ẹ mi mọ̀ pé mi mo mọ̀ kán ti mute mi. As I was saying, ní time ìgbà owó mi wà, mo fẹ́ bí Múyìwá léèrè lólówó ẹ̀ nínú bó ṣe jẹ́ family tó, because wọ́n máa gbẹ́nu òkè lu ti sàlẹ̀. Wọ́n máa sọ wípé ẹ family family, èló lówó Múyìwá ń bẹ̀. During the time tí wọ́n ń dá owó GoFundMe yẹn, back to back ni mò ń dáwó mẹ́. Inú Access Bank náà, back to back ni mò ń dáwó mẹ́. I'm a cancer survivor, if you really want to know. I was battling cancer then. I was on cancer bed tí mo ṣe surgery. So tí má ti fẹ́ sọ̀rọ̀, àwọn èèyàn kan máa sọ fún mi pé mi ò lọ́rọ̀ tí mo lè sọ. Wọ́n sọ fún mi lọ́jọ́ yẹn, wọ́n sọ fún mi lọ́jọ́ yẹn ipe ẹ ṣèbẹ́ mi wà ń bẹ̀ lèmi ṣe sọ pé ọ̀rọ̀ yẹn jù bẹ́ẹ̀ lọ. Ṣé kò dẹ̀ padà yọ síta ń sìn pọ̀rọ̀ yẹn jù bẹ́ẹ̀ lọ? Kálukú ló máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀, èyí tó play nínú game tó ń play nínú kínní. Gbogbo wọn, gbogbo àwọn tábòsí máa pa, àbòsí máa pa gbogbo wọn. I don't care who they are. Àbòsí máa pa gbogbo wọn. I am not doing justice for Mohbad because of Mohbad. I am not doing it because of Baba Mohbad. Mohbad has gone. I am doing it for millions of teenagers, millions of youth. So and my children are among of them. Ọmọ méjì tó jẹ́ youth ni mo ní Nàìjíríà yẹn. Àwọn méjì dẹ̀ ló ń ṣe music. So anything can happen to them. We are doing it so that society wa máa save. Kò lè wá máa fọwọ́ lálẹ́ fún mi pé mi ò mọ̀ nǹkan tí mò ń sọ. Wọn ò jẹ́ kó sọ, bọ̀ inú mi dùn lénìí. Ọlọ́run á jẹ́ kó kọjá àyè wọn kí wọ́n sọ̀rọ̀. Nǹkan tó máa gbọ́ lẹ́nu mi ò ní dáa. Mi ń ṣọmọlúàbí o, mi ì dẹ̀ lẹ́kọ̀ọ́. I am saying it here. Mi ń ṣọmọlúàbí, mi ì dẹ̀ lẹ́kọ̀ọ́. When it comes to a situation whereby kí n sọ inú mi jáde, màá sọ tí mi ní wojú and I won't mix words. Nígbà tí wọ́n sọ pé wọ́n kọ lẹ́tà sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, tó kọ lẹ́tà sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ṣe sọ̀rọ̀ yẹn, ṣé wọ́n ṣe gbọ́ ni? Ṣáná yẹn ló ṣe ṣẹlẹ̀. Àwọn setup kan ti gbọ́ náà bọ̀ nítorí àbọ̀ sí tó ní wọn, torí àbòsí tó ń ṣe wọn sọ síta náà. Ọlọ́run ló mẹ́ni tó ń sìn wọn. At the end of the day, wọ́n sọ fún wa pé ká má sọ̀rọ̀, ká dákẹ́, ká má sọ̀rọ̀ tó ló jẹ́ Múyìwá. Who is Múyìwá? To hell with Múyìwá and any other person. I don't care.
Like I said yesterday, tí bàbá Mohbad kò bá dúró dáadáa nínú ọ̀rọ̀ yìí, á fara gbẹgbá nú ẹ̀. That's just it. Ẹ̀ wá máa threaten wa pé ẹ̀ tí bàbá Mohbad bá sọ pé òun lọ sin ọmọ òun, tó bá gbé ọmọ ẹ̀ tó sọ pé òun lọ, kó gbé náà. Tó bá lè gbé, kó gbé náà. Tí kò bá ní jẹ̀yà ẹ̀ tó máa fi kúrò lórí ilẹ̀ erùpẹ̀, kó gbé, kó lóun fẹ́ gbé. I am fighting for the future of my children. Mohbad has gone, we can't bring him back. And people that don't have children here, will have children there, won't come and tell me what to do. They won't tell me what to do. Mi ì ṣọmọdé o, ẹ lè nà mí, ẹ kàn máa sọ pé ọmọ yìí ò lẹ́kọ̀ọ́ ni. Ìyẹn tẹ bá lè sọ lójú mi gan ni. Èyí tó bá bí dánú yín kó sọ lójú mi. Tí mi bá fún yín lẹ́sìn yín kẹ́ lọ́mọ àlè ní mí. Àní lè sọ̀rọ̀ nulẹ̀, àní lè sọ̀rọ̀ ńta, kí ló ṣẹlẹ̀? Àṣà a máa máa wojú rere, a máa máa bò ó mọ́ra ṣá, a máa máa bò ó mọ́ra ṣá. Ẹ sọ fún wa pé ká ní sùúrù fún mi, kó fi mú ìwá sílẹ̀. Tó bá ṣe DNA, tó bá fọkàn ká ṣẹ̀ṣẹ̀ wá pariwo ẹ̀. Èló lówó gbogbo yín tó wà ń bẹ̀? Èló lówó gbogbo yín tó wà ń bẹ̀? Èmi ò gbọ́ nǹkan tí woman Ìyábọ̀ yẹn sọ o. Ọ̀rọ̀ Múyìwá ni mo wá sọ. And mo dẹ̀ máa jèrè ọ̀rọ̀ lára wọn tí bèlà máa fi fọ́n ni. Torí alábòsí ni gbogbo wọn. Alábòsí, èmi ò ń ṣàbòsí ní tèmi o. Wọ́n máa ń mọ̀ pé ò lèmi o. And I don't care, mo kì í bẹ̀rù anybody. Nǹkan tí wọ́n ní gbọ́n tàmí ní báyọ̀ sọ. Gbogbo bó ṣe ń gaslight, gbogbo ẹ̀ lámọ̀ náà. Gbogbo bó ṣe ń gaslight, gbogbo ẹ̀ lámọ̀ náà. Tó máa rán kan kó lọ pèèyàn kan, gbogbo ẹ̀ lámọ̀ náà. Do you think we don't know? I don't care. But kéèyàn kan máa wà mí o. Ẹ má wà mí rárá. Ẹ má wà mí. When I'm talking, you allow me to talk. You don't tell me, ẹ ṣó wà ń bẹ̀ ni. You don't say that to me. Mi ò lọ́rẹ̀ẹ́ o. Mi ì ṣe fan anybody. And I am not a human being pleaser. I don't please people. I don't please people. Ojú mi ti rókun, ojú mi ti rọ́ṣà. I am fighting for the future of my children. Nítorí tàbá rí, tàbá lè ka, tí Ọlọ́run bá gba ògo ọ̀rọ̀ yìí tó gbà fún wa, tó gbélé wa lọ́wọ́ báyìí, àwọn ọmọ wa máa save o, àwa tá a sì lọ́mọ Nàìjíríà. That's just what I want to say. And thank you for giving me that opportunity. Thank you.
It's not my turn, please. Can you mute this Kenny Oloshi Kennedy olórí burúkú?
Ọlọ́run máa fi bú ni mo ti sọ fún olórí burúkú ọmọ.
Ó máa ẹ rò pé eré ló ń ṣe nígbà yẹn gbé ègún ayérayé sórí tó bá yẹn ní à ń ṣépè fún yín.
Ẹ jọ, ẹ ṣe gan. Ẹ jọ, one minute, ẹ jọ. Ẹ ṣe gan, ọ̀gágun àgbà Mastino. Ọ̀gágun àgbà iye tí 70 lè kọ̀ọ̀kan mọ̀wé wọn wà ń bẹ̀. Ọ̀gágun àgbà yìí
Ẹ bá wa mute Kennedy àbí kẹ block ẹ. Kennedy Adétúnjì, please.
Mo máa block ẹ, máa rọ̀ ẹ fi lẹ́nu. Tí ó bá sí ọ̀gágun àgbà yìí 70 níbẹ̀, ẹ kí ẹ lọ.
Barrister Olúwatósìn àbí nǹkan kan ló kù.
Ọ̀yà, ẹ kí ọ̀gágun lọ́wọ́ tó sì sọ̀rọ̀ tó ń bá wọn bẹ́ẹ̀ gbà yẹn. Ṣé ọ̀gágun lọ́wọ́ tó sì wà bẹ̀? Tí ó bá sí ń bẹ̀, ọ̀gágun àgbà Jídé.
Èmi nìyẹn o.
Sọ̀rọ̀.
Good evening o. Ẹ kú ọ̀lẹ́. Good evening o. It's a pity nǹkan báyìí ṣẹlẹ̀, right? I said something now. Although that Mama Yabo Oyerinde, when she was there, I didn't listen to what she was saying. But it's the same thing she has. I want to more like Mr. Tazan. She has been here before.
Ẹgbẹ́ náà, ìgbọ́n àgbà tẹ bá ń sọ̀rọ̀, ẹ má gbàgbé Wùmí tó gbé ọmọ àlè wá fún Mohbad o. Ó ṣe
Gbogbo ẹ̀ náà ní gbogbo ẹ̀ ní gbogbo ẹ̀ pọ̀. So we just have to iron one issue out. Torí a fẹ́ máa lọ síwájú, we want to remain focused. And this woman has been here before, right? Tó sọ gbogbo story yẹn, ó lè má jẹ́ kínní kò ní nọ́mbà èèyàn kan. Every time the same story. The same pé mo wà bí iṣẹ́, mo máa pè sọ̀rọ̀ later, I will come next week. The first person that came against her was Mommy Yeti, fine. And I too. And I said no. Even someone came láti pé ká má máa gbọ́ gbogbo ohun tó ń sọ. The same way with this Dolly Shasha, whatever is his name. Wọ́n á fi ọ̀rọ̀ tútù, wọ́n á sọ̀rọ̀ síbi kan pé káwọn èèyàn kí wọ́n believe. Ẹ̀ wọ́n wá tún máa twist ẹ̀ bákan.
And me, if I were here, màá wà lára àwọn tó máa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Mo sùn lọ, mo wà lọ́dá, mo wà, mo kàn já síbì kan, mo kàn rí pé kí ló ń ṣẹlẹ̀, àwọn èèyàn wa ló ń sọ̀rọ̀ yìí, and I came here. Listen, it's not everything people will be telling us stories. Wọ́n máa formulate, we have to believe them. We need to be careful. Discerning spirit ló ń jẹ́ bẹ́ẹ̀. She and Dolly have been saying it. Wọ́n á máa fẹ́ nǹkan tí àwọn èèyàn fẹ́ gbọ́ kó sweet, but they have a reason. If they have concrete information, they should go to the legal team. Wọ́n mọ bó ṣe lè get wọ́n tó bá máa connect one or two, three people, they will get to the legal team. Why are they coming to platform and be telling us? She has been on Mommy Comfy platform too, this Iyabo Oyerinde. Mo dẹ̀ ti ń watch ẹ̀. Gbogbo ala ní ẹ̀mí Ọlọ́run. She has to be careful. Iyabo Oyerinde, I don't want you to be coming here again. Although this is our platform, even if I'm not the host, àwa la ní platform yìí. Go to the right channel and tell them what you know, okay? Don't come and cause confusion here. Àwọn tó gbó tó kò tí. Gba pathology tó jáde, people were filming. Said it's not about Baba Mohbad. We are guiding Baba Mohbad jealously so that this movement will not be jeopardized. But when you're not talking to people as if we are babies, ó pẹ̀lú nǹkan kan mi ní dárúkọ yẹn. I stopped going to one platform. The person was so rude. Mo sọ̀rọ̀ pé à ẹ, but God is kìíní kan wá pẹ̀lú. Ó ní ẹ God náà ni ẹ tún padà wá bá mi wá. Mo dẹ̀ mọ ara mi. Ibi àgbogbo àlà ń jà fún tìtọ́, but I don't want tó bá ṣe pà wà lórí kínní, bó bá jẹ́ ní in life ni, tó bá ní o fẹ́ rún mi fún, màá bẹ̀ délé kan lè. If I'm wrong, I will say sorry to you. Mo máa ń ṣe, mo máa ń tẹríba, but gbogbo ìwà, thank God, mummy Mọ̀ṣílò sọ máa ń pè yàn. I've never done that to anybody and I will not do it. Kẹ́ ọ̀kan máa pè mí, and I don't want to call anybody. I go with my belief, my faith in this journey. Ọlọ́run ló pè mí wá sí bíbá. Like we said, it's not about Baba Mohbad, it's about the Mohbad and the youth. Mo máa ń sunkún ní tí n bá rí ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ ń sí. Thank God, wọn náà ti free VDM. Ìyà ń jẹ àwọn ọmọ yìí. A lè ti jẹ́ kí irú eléyìí tún ṣẹlẹ̀, kí ọmọ apànìyàn yìí kó tún pààyàn. Whatever it is, Baba told us good news tí mo mú dání lánàá. Baba said presidency pípa wọn, wọn ti ṣe kínní. Baba yẹn dẹ̀ tún ní ká tún dúpẹ́ lọ́wọ́ Sanshitu. This man is more than capable, is more than able. I'm telling you. Àgbàtà máa sọ̀rọ̀ lánàá, ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀ sí mi wá, ẹ má sọ̀rọ̀ ẹ yín kálukú ẹ. There is a way you talk to people. We are not baby. Oníkálukú sọ perfect ni ó fẹ́. Thank God for that. Ish ó lo design, ó lo ọgbọ́n, wisdom ẹ pé no, allow people to say their mind. You cannot be coming out to say we don't know who is who. Àríra rí náà báyà àwọn few people tẹ̀ ríra rí. You cannot be coming to be buga to anyone. Ẹ mọ ohun tó ní kálukú jẹ́ láyà rẹ̀. Please stop it. Ẹ̀yin kan lè ń dá gbogbo nǹkan rú. Let me say it, I will say it the way it is. Let's call a spade a spade. Òtítọ́ àti òdodo ni ọ̀rọ̀ náà. Bàbá àwa ń guide bàbá jealousy so that ẹ wo gbogbo tó ti ń ṣẹlẹ̀, no one, no one, not two. Òun la tún gbọ́ pé wọ́n ti lọ bá bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀. And you said something, General Venture. Ẹ sọ Yorùbá yẹn kò fẹ́ yé mi náà bí yèyé ṣe sọ. Ẹ kọ́ bá máa mú Bukky àti Mr. Miwa. Ẹ sọ Yorùbá yẹn, I will go for Bukky. Ẹ gbàgbé pé ẹ ti gbàgbé pé Bukky said one word. Ó lọ́rọ̀ yẹn weigh òun down when he spoke to Mr. Miwa. Ó ní Mr. Miwa kìíní kan, ó ní ó mọ̀ pé sacrifice ni wọ́n ń ṣe lẹ́kọ̀ọ́. Ẹ wo ọ̀rọ̀ tí ó jáde lẹ́nu Miwa. Ọlọ́run lápẹ́ mo rí Miwa tó wà lápẹ́ ní nǹkan ọlọ́pàá mo máa drive lọ síbi tó wà, máa lù ẹ̀ sílì bẹ̀bẹ̀. Obìnrin ni mí, máa lù ẹ̀ sílì. Bukky said that thing.
Ó ní kíní yẹn weigh òun down. What does Muyiwa mean? And he came there yesterday instead of it amasáré sọ̀rọ̀ ẹ jẹ́ láwọn tó dákẹ́ yẹn, àwọn gan lè ṣù. Wọn ò bú náà, wọn ò ṣépè fún òun ló ń ṣépè fún ara ẹ. Ẹ kí every time tó bá ti sọ̀rọ̀ ìgbé kinní kan, ẹ what you said, ẹ mo gbé kinní kan tí bá pé mi ò fẹ́ kinní kan, mi níjẹ́ rò pé Ọlọ́run máa ń gbọ́rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ni. Go and sit down. And I say, stop making repetition of yourself. Some people will come, ẹ èmi ò kún bá sọ̀rọ̀, mi ì bá anybody sọ̀rọ̀, I'm sorry. Orí kinní náà láti ń ríra wa. Àfi tí bá bínú gbà mí tẹ́lẹ̀ mi like mọ́ mi rí àníjọ́ kan àárín, ẹ má bínú tó ṣẹlẹ̀, that's it. But nítorí pé èèyàn jẹ́ host kó a máa jẹ́ commander mi, no way, you can't. It's because of love and this if ìjà tá à ń jà yìí, this divine cause, like gbogbo wa ṣe mú fira wa pé okay, let's respect one another, let's love one another. Yeah, bọ́yọ̀ bí wọ́n bá tiẹ̀ bọ́ mi gan kó mú wẹ̀ dání. The truth must be said, but this is not the way to handle things. If you are not saying the truth, the other people too. Yesterday, I think after Baba show, àwọn Paparino ti ń sọ̀rọ̀. Paparino twist ẹ̀ mọ̀ bí yẹn ṣe máa ń twist ọ̀rọ̀. Ó ní yẹ Baba, and now I don't have any fear against Baba. It's the people that surround him. Wọ́n bá ní bàbá wọ́n surround, wọ́n máa ní gbogbo wa pọ̀ ní, wàá gbogbo wa pọ̀ kọ́. That Baba, this Baba has a lot to say, but they are gagging him. Ẹ wo olú statement yẹn. Nígbà tí wọ́n ní ẹ mí wá. Tí wọ́n pé dọ́ọ̀kì nìyẹn, wọ́n ti jẹ́ kí everybody film up, kó film out, kó film up, kó sọ nǹkan wọn lórí ẹ̀mí wa. We will not get to where we are now. Ọ̀rọ̀ yóò tún mí jáde. We should be mindful of how we talk to one another. Gbogbo wa náà ni à ń pẹ̀ Ọlọ́run là ṣe kínní, but kéèyàn máa disrespect ọmọ yìí kéré gan máa fún ní ọ̀wọ́ ẹ̀, but not that way. Ẹ jọ̀ọ́, let's be guided. A fẹ́ kí gbogbo wa let people vent out whatever they want to say about mi wa. Mi wa ti bà nǹkan jẹ́ tí ọ̀ká bá máa wò ká bá máa fọwọ́ rẹ lórí. It's not about bàbá, kò lè ṣe bàbá níbi tí bá bàbá náà bá jókòó tó bá ń pé ah, tó bá rí o tó mà náà people yìí ń sọ mi wá bá gbà tó sọ ti Odùmọ̀ṣù, ṣé bàbá gan sọ pé ok, Odùmọ̀ṣù máa lọ? Ṣé kí nìkan náà dùn gan? Ṣé kí mi wá rán di síbẹ̀ ni? Òun nìkan lẹbi bàbá ni. Aráàta gan ń ṣe ju ẹlòmíì lọ. Tó bá ṣe power of attorney nílùú òyìnbó yìí, ẹni tí ò súnmọ́ wọn gan jẹ́ pé ó ní interest ẹni yẹn, wọ́n máa ń fi wọ́n ṣe nà. It's not by force that it should be blood or whatever or water bẹ̀kínní kan, related family. Anybody can be, but wọ́n ní kò bẹ̀bẹ̀ mà. So the way it is, let people ẹ̀yin sọ̀tà àwọn èèyàn mi lánàá, and I'm not happy. First speaker, second speaker came too. Ẹ kí ló dé? Ṣé èèyàn kan perfect? You are the one causing the rancor. You can be wherever you are, your abode there. You are not feeding anybody. No, don't come and make King Kong on anybody. Gbogbo àlà respect ara wa. It doesn't matter báyẹn gbóhùn mi, ṣé kinní kan ó dàgbà ó kinní kan, I don't care. It's not by age, it's not by the voice, or I did not bring out my picture. I know my reason. Ẹ̀yin kọ́kọ́kọ́ ló máa ní kí n gbójú mi síta. Please, let's be guided. Ìyábọ̀ Oyèrìndé tó ń lọ kiri, lọ bá àwọn legal team, whatever ìwà àti dollars and whatever. Ó ti tásìkò or else máa wọnú yẹn mi lọ, máa gbé wo ní tí máa gbà lẹ́yìn lórí tẹ́fẹ́ máa dá wàhálà lẹ̀ láàrin wa. Ẹ lọ bá legal kiri, whatever you do, go and give it to them.
Ọ̀gágun
Okay.
Mo ní láti mú sí ọ̀gágun àgbàjì bèbè ni mo mú tì í. Ẹ fi ẹ jọ, ẹ fi Ìyábọ̀ Yẹ̀rìndé sílẹ̀. Ṣẹgbọ́n, Ìyábọ̀ Yẹ̀rìndé kò tí ì ṣe nǹkan tó bad. Díẹ̀ ní.
Ẹ ní sùúrù láti ẹ̀yin kọ́ lè ní platform yìí o, ṣe mọ̀ ẹ lè jẹ́ òsè èmi kọ́ lè mú tì yín ṣe wà yìí. Ẹ ní sùúrù, èmi ò fẹ́ gbọ́ nǹkan kan. Mummy Comfy, every day go to her this thing, whether Facebook, whether TikTok, gbogbo àwọn voice message láti ń gbọ́. Ẹ, ọba yìí ni òun ló ṣe kinní kan, ó ti ṣe DNA, ó ti rí pé tòun ni. The why is different narrative for dollars and dollars or whatever his name or Ìyàbọ̀ yìí. Ẹni kan lọ, ok, wọ́n ṣe
Dọ́là yẹn ẹ̀rí dọ́lì yẹn, ohun ẹ̀ familiar fún èmi. Wọ́n mọ̀ ohun dọ́lì familiar fún èmi tẹ́mi o. Ngbà tí mo gbọ́ lọ́dọ̀ Sister Comfy, ohun yẹn ó wà, ó dàbí àwọn tó wà nínú PS.
Yes, a máa jà o. Ẹ má mi tì mí mọ́ o. Torí ẹ̀yin kọ́ òjàre, ẹ̀yin kọ́.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, mo máa Ẹ̀rí dọ́lì yẹn, tẹ́ bá lọ gbọ́ ohun ẹ̀ dáadáa, ó dà pé ní àwọn PS group ni. Ìgbà tí mo gbọ́, mo ní, ah, ṣé ẹni tó ń pè ní dọ́lì rè? Mo ní no, mm-mm.
Ẹ lọ gbóhùn yẹn dáadáa. Inú àwọn PS group, àwọn tó kó lọ, àwọn tó lọ pẹ̀lú ọ̀rẹ́.
Ọ̀gágun àgbà Sóyètì, ọ̀gágun àgbà Jíde. Ah, ó ní nǹkan kan tí ẹ pé a fi máa ṣe mistake ẹ̀ tí I understand. Ṣe rí èmi àti yín, a lè wà lórí platform ká sọ mind wa. I understand. Kò sẹ́ni tó ní right àti attack wa pé a sọ mind wa. The same way ní ká fi wojú, ká fojú ẹ̀ wo àwọn tó rí ẹ̀ ń pè ní Ìyábọ̀ Yorùbá àti Jọlí Sars yìí. Tí wọ́n bá wá, tí wọ́n bá sọ mind wọn, ẹ má attack wọn. Nǹkan kan ló sọ wá pọ̀. Nǹkan kan ilẹ̀ ní pé kò sí anybody nínú wa tó máa bú bàbá lọ́ba, and that is the only thing that unites us. As long as these people are not abusing bàbá lọ́ba, tí wọ́n dẹ̀ sọ pé bàbá lọ́ba ló pa Mohbad, any other thing tí wọ́n bá wá sórí platform wa sọ, there's no point for us giving them personal attack. It is their opinion. Ẹ káà náà sọ tiwa, but náà dàbí kẹ́ máa dárúkọ pé Ìyábọ̀ Yẹmídé ìníkẹ́. Ẹjọ́ ẹjọ́ mi lè gbà kán dédé máa attack yín pé jíjẹ yẹn ọ̀rọ̀ kìnìkan kìnìkan, the same way.
Ẹ má mi tì mí mọ́ o, ẹ má jẹ́ àgbà bíbà, ẹ get it wrong. Ṣé èkó náà ṣé attack nìyẹn?
No, ẹ má sọ pé, no, ẹ̀gbọ́n, ẹ má sọ pé Ìyábọ̀ Yẹmídé lọ bá àwọn legal team. No, ìjọba àwọn kò lọ
sí. Ṣé attack nìyẹn? Ó yẹ kó lọ bá wọn àbí náà wọ́n advice ẹ̀ náà tó.
Ẹ má sọ fún pé kí ibẹ̀ kẹ́
máa. Ó kọ opinion mi ni, ṣé kó má lọ bá wọn ni?
And then Dolly Sars náà, ẹ kí Dolly Sars fi Dolly Sars sílẹ̀. Tó bá wù kó lọ bá nǹkan tó bá wù kó máa sọ káàkiri. Tó bá wá, tó bá sọ pé ẹni tó bá bú bàbá báàdì báyìí, èmi gan fúnra mi máa block. Nǹkan tí mi lè gbà nìyẹn. But pé sọ pé bóyá pé ẹ kìnìkan kìnìkan tó bá sọ opinion tiẹ̀, ah, you saw the way I been analysing Dolly Sars àti even Ìyábọ̀ Oyèrìndé. There are some things that they will say and my dad sọ pé no, ah, eléyìí ò rí bẹ́ẹ̀ o, báyìí ló ṣe rí o, and that is it. But ká máa sọ pé bóyá kó má sọ̀rọ̀ àbí kìnìkan yẹn, ẹjọ́ ẹ ká sọ pẹ́dà opinion nígbà kó ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ gbọ́, ṣẹ gbọ́, ẹ relax.
Ok, ẹ jẹ́ kí n round up ọ̀rọ̀ mi. Opinion yín lẹ́yìn náà sọ yẹn, opinion ti
Ọ̀gá mi jíbi, ọ̀gá mi àgbà, ẹ máa sọ̀rọ̀ lọ, but ẹ
No, opinion ẹ ti àti gbọ́ yìí, ẹ fẹ́ di wíwá tó make repetition ni. Opinion tèmi náà, mi ìkúkú bu bébí òní kó má wá sórí bí about kóun náà lọ bá àwọn legal team kó lọ sọ tó bá ní tí bá nírú information bẹ́ẹ̀ yẹn, ìmọ̀ ọmọ ibi tèmi máa lọ. Mi ò ní máa rìn kíní lẹ́gbẹ̀ẹ́gbẹ́. Òun náà ló kọ̀ sí pé àwọn kan rán ń sọ̀rọ̀ wọn attack ẹ̀. Ṣé attack nìyẹn? Nígbà tí mi ò tí ì bú jẹ, tí mi ò ná lẹ́gba. Anyway, mo fi yẹn sílẹ̀. That's my own opinion too. But what I'm saying, anybody can come and say whatever they like. It's not for me to accept it. Kéèyàn kan ní kọ́ máa, no, it's my own opinion too. Mi ò gbà lọ́wọ́ yìí. That was we are saying the same thing. Àbú wọn, àná wọn. But kéèyàn kan máa, it's not until wọ́n bú bàbá. It's not until tó bú bàbá tó fẹ́ da nǹkan rú. We have seen people that we are together. Kí náà ṣe ń gbẹ̀yìn? Wọ́n jápa lọ sí ìtorí ibi tó owó blood money wà. You imagine that. Tápẹ́gbà yẹn àṣà àbú wọn àdúrà, look at what happened. The discerning spirit of God is a must. Àwọn ló máa ó wà pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. We are getting the justice for Mohbad. So nǹkan tẹ́mi wà fún nìyẹn. And again, I apologize for our commenters. Gbàtí Mr. Tazan mo kọ right up, ẹ meet up with them, with the comment section kìíní kan orí mi ọkọ ó ń táṣì ibi tí wà ní. Mi ní sọ pé Tazan ti tèmi pé no. Ẹ ṣe máa give all opinion, ẹ̀yin náà sáré mute, but I thank God that you brought us back. Tèmi náà bá sọ kìíní kan, ẹ kó bò mí bíbà tó bá wù mí àjábọ̀ fúnra mi. Ah, ẹ jọ, opinion oníkàlùkù ló wà. Ẹ jọ, let's call a spade a spade. Ẹ jẹ́ kí oníkàlùkù sọ tó bá wà nínú ẹgbẹ́. Àwa mọ̀ bí ṣe máa rí address kìíní ẹ̀mí wa alábọ̀dé ni. Gbà tó sọ̀rọ̀ yẹn fún ẹgbẹ́ Bukky ẹ̀ pé wọ́n ṣe sacrifice, pé ó mì pé wọ́n lè wọ́n lo Mohbad fún sacrifice. Ṣé Bukky ń parọ́ ni? Àwọn máa ní pé kọ́ máa sọ̀rọ̀, kọ́ máa sọ̀rọ̀ sí i. Ẹ bèrè question lánàá, kí ni yín tẹ sọ gan àwọn kí ló ti ń pè Paparino? Your question you put to him, òun náà ń treat lánàá ẹ pé, ah, Vengeance threw that question to him. It's like the way he answered it, bóyá kò lè sọ òun á kékeré kan. Ẹ ti mọ̀ pé àwọn ṣé láwọn tó kọ ayé tiẹ̀ kan rò pé àwa ta loud báyìí, àwa gan la burú jù. Ní ìsọpá àbúrú ní ti pé nonsense o, no nonsense, but ipe kéèyàn wo tí ọmọ làkejì, humanity àwa ni we care. That is how we stand. We always stand by the truth. Èèyàn kọ́kọ́ ò lè wá gáàgé mi níbi kan pé má sọ̀rọ̀, má sọ kankan.
No way. Thank you. Ẹ ṣé gan. But justice for Mohbad, we are getting it. And thank you. We continue to pray for Baba and Baba ò ní ṣubú lábẹ́ ẹrù náà. Kò bá jẹ̀bi ẹbí gan ń pa yàn ní bí kulé ò pa ni tòde ò lè pa ni abẹ́ Yorùbá náà kọ́ lẹ pòwe torí òwe ń lọ káàkiri káàkiri nísìn wọ́n ń pòwe òwe kan láti suit ọ̀rọ̀. Mo ti find out something about Yorùbá. Tí ọ̀pìn situation yẹn bá wà, wọ́n á mú òwe, wọ́n á jù sí ìgbà míì owó yẹn gan lè máa bá situation yẹn lọ torí pé wọ́n ti pa. Let us be guided. Ó tiẹ̀ dá tí mi gbọ́ gbogbo Yorùbá òwe yẹn. It is well, so wọn lè fi jẹ mí. Thank you all, love you all. Ẹ ṣé gan.
Thank you very much, Gagon Gbajibe. Thank God for what God is doing and what you have done so far in Justice for Mohbad. God will continue to strengthen you. I just want us to let us stay focused and we should discuss the objectivity of the case. When people come up on any platform, people can say anything. As for me, oh, if you don't talk in a way that embarrasses Emperor Joseph Aloba, you will not have any problem with me. If you don't talk in a way that will make people to look at Emperor Joseph Aloba as somebody that does not want justice for his son, you will not have problem with me. Even if you are speaking and you are lying, even though if you are saying, "Ah, I was there when Wunmi killed Mohbad," and you are not there, but we all know Wunmi was the one that killed Mohbad. That one is not my problem. As long as you are not saying things that are against what we already know, or you are not standing to subvert justice for Mohbad, you will not have problem with me. And I know the same things with all the other generals and the gladiators. There's only one sacred cow in justice for Mohbad, and that is Baba Aloba. So people that come to platform and say so many things, and say this and say that and say that, let them continue to parabulate. As long as their actions do not jeopardize our focus on justice, they can have their way. It will just be on a grand style of opinions, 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 opinions. And I keep telling people, it is not everything I see on my platform that people must accept, even as a host. There's something that I say that will not all go well with you. I will not say because of that, that you are an anti-justice. There are some things that some of the people on the panelists will also come to my platform to say that may not all go well with me. But that does not mean that we are not belonging to the same clan of the fighters, the gladiators, and the generals. What is binding us together should always be stronger than what dissociates us. And that is why we are a great family, a family supporting Emperor Joseph Aloba. So let us always give room for some level of disparities in some opinions, as long as it is not against the core values of what we are fighting for. Do you understand? It will also give us robust discussion. When we come on platform and all we are saying is just the same thing, and there's no little, little dissenting opinion that we can tackle, we can discuss, we can shift, we can match, we can do anything. It might not be that serious and eventful. Do you understand? So let us all continue to calm down at the point too. I understand the angle we are all coming from. And let us continue to also respect each other. I appreciate you all. God bless you all.
Ah, okay. Venture, sorry, ẹ má bínú gbogbo ilé. Like when this man Ikebe came up, some people believe in him little bit. Wọ́n kàn believe, but all the shenanigan tó ń ṣe. Now he's now in London. 2 days ago, he went to the Nigerian house. Tó lóun fún wọn lẹ́tà. When Yoruba people, Yoruba nation went there, we saw when these people came out and they collected the letter about two or three occasions. BBC one tó sí bẹ́ẹ̀.
Tí wọ́n ní à ó ló máa wá bíi tí BBC wà kó lọ. Now he got there, was even calling when he was in Nigeria, he dare not mention Wunmi's name. Ó débẹ̀, Wunmi àtàdúrà ló yẹ kán mú. Tó bá ti mú àwọn 15 yẹn, á jáde. Ẹ wo bó ṣe ń ṣe gbogbo àwọn èèyàn. Okay o, I just rest my case. Ẹ ṣé gan, my mic, ẹ ṣé.
Ẹ ṣe, Ọ̀gágun Jíbe. Yomi ń tiẹ̀, Yomi ń ṣeré ọwọ́ ní tiẹ̀. Ẹ má dá Yomi lóhùn. Ọ̀gbọ́n yẹn mọ ó mọ tíátà ṣe. Don't mind that boy. Thank you very much once again. I don't know if Ọ̀gágun Yeti 70 ti ready. Ọ̀gágun Yeti 70, Ọ̀gágun àgbà, you can mute your mic.
Ẹ bá ti pè wọ́n lẹ́ẹ̀kiri lẹ́ẹ̀kejì, wọ́n fi kinní kan wà níbì kan nìyẹn.
Wọ́n ti wà ní other side nìyẹn.
All the four corners of the world.
No problem. Ọ̀gágun Olúwatósìn, ṣé wà ń bẹ̀? Gladiator Olúwatósìn, are you free? Okay, I think it's busy too. Let's go to, I think Talk TV came before this my past. No, Ọ̀gágun, this my past. Ó lẹ̀ pé Ọ̀gágun Rihanna ti sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Sọ. Mi ti sọ̀rọ̀ o.
Ah, okay. Ọ̀gágun, this my past. Ẹ jẹ́ kí Ọ̀gágun Rihanna sọ̀rọ̀.
Okay, ma. Okay, sir. Yeah.
Ẹ ṣé gan. Ọ̀gágun Rihanna, ẹ sọ̀rọ̀.
Ẹ Ọ̀gágun General. Ọ̀gágun General Vengeance, thank you for having me.
Ọ̀gágun àgbà ní general tiẹ̀.
Okay, Ọ̀gágun àgbà.
Ọ̀gágun àgbà. Ọ̀gágun ní gladiator.
Ọ̀gágun àgbà.
Wọ́n ní pé àgbọ̀ Yorùbá.
Èmi náà máa ṣáná sí. Èmi náà máa ṣáná sí loud sí torí ọ̀gágun àgbà yẹn ti ń wò mí náà lójú.
Ah, ẹni tí
Wọ́n ti ṣáná sí loud lẹ́ẹ̀kan mú kan náà.
Àwọn kan ló sọ wọ́n ní pé àgbọ̀ Yorùbá. Àti pé ká tó ká ní àti pé ká sọ Yorùbá díẹ̀ kó lè mọ̀ pé ọmọ ọ̀dọ̀ àgbà ni wá.
Ọmọ àdàgbà Owó tó jẹ́.
Ọmọ ọ̀dọ̀ àgbà ni wọ́n ti wá.
Mo máa ṣáná sí loud so màá lè pẹ̀lú àmà lè di ọ̀gágun àgbà.
Bó tiẹ̀ jẹ́ fún 5 minutes, ẹ lọ ṣáná sí i.
Thank you for giving us this platform. Gbà tí wọ́n ti dá wa nù síbi tán dá wa nù sí. Thank you for coming for our rescue. Thank you for all you do for justice for Mohbad. And stand on a system protocol to all the mothers on the panel session. I want to say good evening. How was your day today? And to all my friends, my great family in comment section, I salute you all. Good evening. Like when I interrupt Sister Moschino at the first time, I said to her, I said the feeling is mutual, and I understand where she's coming from. My thought is in line with her beliefs as well. Yeah, but Sherry, what I was just trying to point out, not I'm not trying to stop her or to make her see reason or she doesn't have a right to faint the way she was doing it. But it's just because tí a bá ń báyọ̀ kan jà, ká má fọwọ́ rẹ́ gbogbo ilé nímú. That is what I'm trying to say. Pé okay, tó bá ti di pé who is Baba, then ó ti fẹ́ jọ àwọn ará bí. I know you are angry, but then ká fèsì ẹni tá à ń bá jà gangan. So, but tí nǹkan tí mo sọ yẹn bá bí wọn nínú, I tender my apology. I don't mean to be rude.
Mommy Rihanna, Mommy Rihanna, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, you are not rude.
To fight.
And who is bàbá tí mo sọ ibi tẹ bóyá nǹkan tẹ think ẹ ti understand ní ibi tẹ yìí think ẹ gbà nìyẹn. What I threw was a missile. Ẹni tó bá mọ nǹkan tí mò ń sọ.
Okay, ó yé mi.
Mi bá anybody, mi bá wí, mi rẹ sọ pé ẹ ṣẹ̀ mí. Missile ni mo sọ, ẹni tó bá mọ nǹkan tí mò ń sọ. Tí nǹkan bá ṣẹlẹ̀, you should give us the chance to say things. Ṣẹ́rí tí nǹkan bá ti ń ṣẹlẹ̀, tẹ́ bá ń jẹ́ káwọn èèyàn sọ inú wọn, kò ní máa sí explosion. We won't explode. Nǹkan máa ṣẹlẹ̀.
Ẹ̀yin nìkan kọ́ lẹ wà ní explosion.
Nǹkan máa ṣẹlẹ̀, ẹ máa sọ fún wa pé ẹ bẹ́ẹ̀ ṣe fẹ́ kó rí lè àwọn wo lẹ̀ ń fún lóúnjẹ, àwọn èwo.
Sister Moshino, I'm not saying that ẹ wà right láti.
No, mo kàn ń sọ fún yín ni pé ẹ ẹ̀ṣẹ̀ mi o, àmì ò dẹ̀ bá yín wí ìlẹ́sẹ̀.
Gbogbo feelings gbogbo wa látàlẹ́ àná yẹn the same ni. Even to ẹ rí i pé Mummy Blessed account, ẹ rí i pé Mummy Blessed encounter wọ́n ready màmá yẹn mi ò rí wọn kọ́ para bí eléyìí rí, wọ́n kàn para látànà káàkiri.
Like, guys, what is this? So we know exactly what we are saying.
Wọ́n fi orí tú everywhere ni. I understand and I'm with you. Honestly, I do. I do. I am one of the people that say, I said, Muyiwa hold us an explanation. Even before Baba came out, I did say I wasn't expecting Baba to come out. But I'm expecting Muyiwa because there's a lot of question I would love to ask him. And I believe that, pé, okay, at one point, ó máa ṣáná sí loud títí tiẹ̀ on his page, ó máa wá address the issue.
Ọ̀gágun orí àánú.
Mummy rí àánú kò lè ṣáná sí loud.
Ẹ jẹ́ ẹ jẹ́
Torí pé àwọn kan ẹni sùn, ẹ má bínú mà, kò lè ṣáná sí loud torí pé àwọn kan, nítorí pé wọ́n ń wá ojú rere, wọ́n ń wá favour. Ó ti yẹ jẹ́ kó sọ̀rọ̀.
No, I don't think I don't think that is what it was.
Ọ̀gágun Ìrìànú.
Sir.
Ṣe rí Múyìwá? Múyìwá ò lè ṣáná sí loud. Ṣe rí ìdílé tí ṣe rí Múyìwá, ṣe bá mọ nature Múyìwá yẹn, máa mọ̀ pé Múyìwá, ẹ wò ó, nature Múyìwá jẹ́ ìjọ́sìn gan.
Ọjà. Because every time tí issue bá ti ṣẹlẹ̀, Múyìwá, you are fond of kó máa hide sí ọ̀dà.
Ọ̀gágun Ìrìànú, ṣe rí àwọn Múyìwá yẹn, àwọn làwọn set tó máa ń wò bóyá àwọn làwọn gbọ́n jẹ́ everybody lọ. Wọ́n máa wò pé ẹ̀kan sọ títí ni nǹkan tó wà nínú mi ni mo máa ṣe. Wọ́n á dákẹ́ lọ, tó máa di dákẹ́ yẹn, máa wò bóyá wọ́n ń gbọ́ nǹkan tẹ̀ sọ ni, ibi tó wà nínú wọn yẹn ni wọ́n máa ṣe. Ọ̀gágun Múyìwá is like an epiphyte. Epiphyte, ẹ mọ̀ lọ́dọ̀ ń pè ní epiphyte?
Bẹ́ẹ̀ni.
Àfòmọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Àfòmọ́ ò ní root o, kò lè manufacture anything o. Kò lè kò ní sá, kò lẹ́nìtì lo bọ̀. Tó bá ti rí igi tó ní gbòǹgbò, tó léwé, tó lè manufacture oúnjẹ, òun ló ra máa fò mọ́ tiẹ̀. Àfòmọ́ cannot exist alone. Ṣé èmi tí mo pé kò ní ever ṣàánú sí loud, ó máa wá bàbá Mohbad tó máa sá sábẹ́ ẹ̀ náà ni. So when I saw him yesterday, I was just laughing. People that saw my comments, wọ́n máa rí kò tọ́ ni. Me, I was just laughing all through. Most of the time I was just laughing nígbà tí mo kọ́kọ́ rí, because I expected pé nǹkan tó máa ṣe gẹ́gẹ́ òun ló ṣe lánàá yẹn. So it was not a shock to me. It was not a shock at all. I was not shocked at all for what happened yesterday. So ẹ jọ, Múyìwá, irú èèyàn tí mo wá
Máa sọ pé family ni wọ́n, family ni wọ́n. Tó bá ṣẹlẹ̀, kí wọ́n pe family wọn kan gbowó lọ́wọ́ family wọn. Àwa tá à ń sanwó, we should be able to
Ẹ mọ ìmọ̀ ṣílò, it's my floor now. Ẹ ṣọ́ra yín o. Ẹ má yẹ kí fọ́ọ̀nù ti yín o. Ẹ má jẹ́ ká jà o.
Ẹ má ẹ it's okay, ẹ ṣe.
Ẹ dẹ̀ fún mi one second, Ọ̀gágun Mọ̀ṣínò.
Ṣé o gba 1 second lọ́wọ́ tí yín gbà
No, ẹ ní sùúrù o, nǹkan tẹ́ ẹ̀ sọ náà mo fẹ́ sọ. Ìyá Mọ̀ṣínò, ẹ ti vent anger yín, ẹ calm down, ẹ jọ̀ọ́. A bá ti vent anger yẹn, ẹ jẹ́ ẹ calm down, ẹ jọ̀ọ́.
Ẹ ṣe.
Ẹ jọ̀ọ́.
Yeah, just like I was saying, I expected him to come out and address us. And in address us, Mr. Muyiwa, because oh, ẹ lè sọ fún mi pé ẹ mọ̀ nǹkan tó ń lọ lórí TikTok. Ẹ mọ̀ pé upon all the social media tí wọ́n handle justice for Mohbad, ẹ mọ̀ wípé TikTok ibẹ̀ gangan ni family house if, justice for Mohbad. So tẹ bá sọ fún mi wípé látìgbà tí wọ́n ti ka tí pathologist ti bọ́ síta láti wá ka the last result, ẹ lè sọ fún mi pé you've not been here or you've not been in any platform kẹ́ mọ nǹkan tó ń lọ on daily basis. So ìyẹn, I will take it with pinch of salt because you know and you are always here. But it shows that ẹ kà wá kún. It shows pé you think we are playing. It shows wípé ọ̀rọ̀ ẹbí wa ni wọ́n ẹ̀ kì í ṣe family wa, bó bá ṣe wù mí ni mo ṣe máa ṣe. It shows wípé tẹ bá pariwo yín tán, tó bá yá yín lọ, ẹ wọnú ilé yín. And I can go on and on and on to interpret your behavior.
When you feel like you do not hold us any explanation, and you are doing exactly what Wunmi did when she kpai Mohbad. She said she do not owe anybody an explanation. And up to now, mi ò feel wípé she actually has tell us categorically what happened in that house. All we heard about is Baba, Baba, my father-in-law, my father-in-law, my husband, my husband, me and Liam. That is all the three major things tí Wunmi ti ń pariwo ẹ̀ for the past almost 2 years. And you are doing the same thing, Mr. Muyiwa. You are doing the same thing because you do not care. You siphon all the fund on your own. You helped Odumosu to siphon all the money without asking question. You show us that you are not you have no accountability. As into, okay, owó public ni owó yìí, àwọn èèyàn dá for my cousin láti wá nǹkan tó pa ọmọ yìí. You just go do what you feel like you want to do. You know, at one point tí Odumosu ti ń wo ìwà tí Odumosu ń wù, ó yẹ kí kó ṣe gbogbo wa la máa lẹ́mìí Ọlọ́run, ṣùgbọ́n ẹ máa wà ó yẹ kẹ́ wà inquisitive at times or kẹ́ ní spirit, ẹ máa fẹ́ doubt what he's saying to what he's doing. At what point gangan ni Odumosu sọ wípé gbogbo iṣẹ́ yìí òun nìkan ní kẹ́kọ̀ọ́ fún o, even when we already have Sanshitu, and you know that Sanshitu knows his onions? He is a criminal son. He knows what he's doing and is at its best to what he's doing. But then you decided to go along the way with Odumosu that had no pet, peg, peg, pet, oh, Òyìnbó, peg, ẹ kọ́ mi lóyìnbó yìí o, pedigree àbí kí lẹ fẹ́ pé màmá?
Ṣé pedigree lẹ fẹ́ sọ ni?
Máa kó sí mi lẹ́nu ní bákan.
Pedigree.
Yes. Pedigree, God bless you, ma. Kò sí nǹkan kan tí Odumosu lè ṣe tá lè tọ́ka sí. Thank you, my family, thank you so much. Kò sí nǹkan tí a lè tọ́ka sí wípé Odumosu ti ṣe ní àṣeyọrí in all his years tó ti become a lawyer, tó fi máa tẹ́ fi máa wò wípé is better than Sanshitu or you can relate with him more than Sanshitu, because ó yẹ sí fún gbogbo wa láti máa bú Sanshitu, I mean, Odumosu, ṣùgbọ́n ẹ̀yin gangan lẹ empower Odumosu to do what he did. Not that you do not have any resources. Ẹ ní àwọn èèyàn tó ń pè ní èèyàn around you. There was a time I came on one of the platform. I said you have right to ask question if you do not know what you are doing. You can go around in that USA where you reside. O lè wọlé tọ̀ lọ́ọ̀yà lọ, o lè gba lọ́ọ̀yà tó jẹ́ criminal record, kó gbé gbogbo case sílẹ̀ sọ́wọ́ ẹ̀, kó seek for professional advice. I did say that then. Oh, Muyiwa, I also said wípé kò sí ẹni tó ṣẹlẹ̀ sí rí. Ó possible at one point you don't know where to go, how to go about it. But you can Google, you can ask question, you can pay some little money sí àwọn lawyers tó wà ní America yẹn. Ẹ gbé homicide case yìí sílẹ̀ fún wọn. Jẹ́ kí wọ́n mọ bó ṣe lọ. Let them give you a legal advice. Ṣé o máa ní o mọ̀ wípé Òdùmọ̀sù kò fẹ́ invite ọba? Ó sọ pé ọba ti tóbi jù láti wá dá gbogbo Nàìjíríà lóhùn at inquest. Ṣé o máa ní o mọ̀ yẹn? Ṣé o máa ní o mọ̀ wípé ìwọ àti Òdùmọ̀sù ẹ jọ kọ lẹ́tà tí ẹ fẹ́ kí bàbá tó lọ ọmọ gan kó mọ̀? Ṣé máa ní ẹ mọ̀ A lot of things tí ẹ ti ṣe lẹ́yìn bàbá, tó yẹ pé on daily basis ní gbogbo àgbáyé ń bú bàbá yìí, ni wọ́n ń lù náà sọ́lókò fún nǹkan tí kò mọ̀, and yet, Muyiwa, you have never once came up to defend him, and you know wípé kò mọ̀ kankan. And Baba is very, very, very intelligent. You know, one of the things I cherish and I love more about him, whenever he's on TikTok, tó bá ti ń sọ̀rọ̀ lánàá like he did, bàbá máa sún wọ inú TikTok bí pé wọ́n fẹ́ wọlé sínú TikTok, reading people's comments. That is a sign wípé he's an attentive listener. Wọ́n lè wọ́n mọ bó ṣe ń gbọ́ràn, wọ́n gbọ́ràn. Bàbá máa ka gbogbo nǹkan tó everybody, you will see his eyeball bó ṣe máa lọ lélẹ́yìí, reading comments, because he want to learn, he want to know, and he want to get better. Nígbà tẹ kọ lẹ́tà sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, tí gbogbo wa àwọn èèyàn ń pariwo at one point, "What is Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ doing? What is Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ doing?" Àṣé ilẹ̀ ti lọ fi ẹ̀yìn gbẹbọ jẹ́. Àṣé tí if somebody like you tó jẹ́ power of attorney, tẹjọ kọ lẹ́tà pẹ̀lú ẹni tẹ́ pè ní lọ́ọ̀yà, tẹ lọ ń bèrè owó, then you are categorically telling Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ that you are not ready or you are not serious. Àǹtí èmi náà, tó bá jẹ́ èmi ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, I have every right láti yọwọ́ nínú ọ̀rọ̀ yìí. Let's call a spade a spade, because a ní bẹ̀rù ènìyàn ká lọ sásọ ká kọlu Ọlọ́run. A ní bẹ̀rù yín ká kọlu Ọlọ́run. Èló gángan lẹ́ná tó bá jẹ́ yìí lẹ tó bá yẹ pé ẹ̀yin ni owó yìí ló ń jábọ́ lápò yín? Mr. Muyiwa, you will do it better. If Mohbad is your son, you will do it better. You will, because as of the time tẹ́ ẹ̀ ṣe gbogbo rubbish tẹ́ ẹ̀ ṣe yìí, Sam Shitu was in your team, ṣùgbọ́n ẹ decide láti máa ṣe lẹ́yìn ẹ̀, and that is a big question mark for me. Yesterday, you cannot even mention Odumosu's name with all the wrongs tí Odumosu ti ṣe fún justice for Mohbad. You cannot mention his name. Is he going to sue you that he didn't take money from you? Is he going to what is it going to do to you if you mention his name? Ẹ sọ fún mi náà. Or were you lying fún gbogbo nǹkan tẹ́ sọ pé ó ṣe? Because if what you are telling us yesterday is the truth and nothing but the truth, why would you be scared of mentioning his name? If kò bá jọ wípé ẹ ti di síbì kan, when you told Bukky Jesse, "Listen, it is not who she's my friend and she will remain my friend for life." Bukky Jesse ó máa fi tiẹ̀ sílẹ̀ gbọ́ tẹlòmíì ni. Bukky Jesse ò ní parọ́ fún ẹ̀dá èèyàn kan. Take it from me. Bukky Jesse ò ní wá síta kó sọ wípé result yẹn, àwọn government ò ní fẹ́ kí another result kó beat títí wọn. So because of that, our the same reading, the same result ní gbogbo ẹ̀ máa jẹ́. At what point did you know that, Muyiwa, wípé result yẹn o, ó máa jẹ́ bákan náà ni o, because àwọn government ò ní fẹ́ kí new result kó beat títí wọn? At what point did you doubt Odumosu? You gave all the money to Odumosu. Ẹ ná owó yẹn bíi pé na water ẹ̀yọ̀ kankan ò ṣiṣẹ́ fún. And the worst of thing you did yesterday, when people came up láti vent, tí wọ́n sọ mind wọn, you know your response. Your response is, "Ẹ mo mọ̀ pa abiyamọ nìyí, ara abiyamọ ló ń ta yín." So what are you then? Why are you watering down people's emotion? You bóyá oh, you are coming to TikTok with other accounts, because if not, màá sọ wípé gbogbo, màá sọ pé ẹ kí wá dẹ̀ or gbogbo àwa abiyamọ tá wà ń bíbà
Ọ̀rọ̀ yìí fẹ́ ká wa lára ju ẹ̀yin gangan tó jọ́ lọ́rọ̀ lọ. Ẹ kàn water down gbogbo feelings àwọn èèyàn lánàá. You are not taking their feelings into account. You are not showing empathy in any way or form. Can't you realize even to take accountability? I did not hear from you once yesterday to say, "Ah, mo fumble, but mo promise màá tún ẹrù mi dì." You do not own your fault yesterday at all. You did not own it at all. And if I èmi ni mo béèrè lọ́wọ́ ish.
Kò lè own anything. Àwọn kan ti ní ká máa fọwọ́ pa á lórí. Kò lè own anything.
Èmi ni mo béèrè lọ́wọ́ ish wípé kó bá mi béèrè question yìí because my account is on private. Mo ní kó bá mi béèrè wípé can you work with other people? And your respond, ẹ kàn sọ̀rọ̀ ni, you never said yes or no, because this case, personally, it is too big for one man. Mo mọ̀ pé àwọn èèyàn ń gbàbọ̀dè, bóyá yẹn lè ń sá fún. Mo mọ̀ pé àwọn èèyàn máa dé point kan, wọ́n máa dà wá, bóyá yẹn lè ń sá fún. Ṣùgbọ́n it's still bigger than you yourself. I would rather let Sam Shitu handle the thing. Our critical thinkers, they have done more than what you yourself as a power of attorney will ever do. They've spent their time, they've spent their money, they've spent their everything that they have into this cause. And if well at all, and I will see it as a risk. Wọ́n bá ní tó jẹ́ wọn ló máa tún bá wa wà nínú ọ̀rọ̀ DNA. No way. Because nígbà tá a ti mọ̀ wípé pathology ló wò ní release results. How could a pathology sọ pé wò ní release result? Ṣé ìjọba ló gbéṣẹ́ fún ni? Why tí General Vengeance ṣe máa gbéṣẹ́ fún mi? Tí mo máa sọ pé Sister Yetunde, Sister Yeti ni mo máa lọ fún ní result. Báwo ló ṣe jọra wọn?
Mọ̀ pé fraud ti ṣẹlẹ̀. Ibẹ̀ yẹn gangan ni mo ti mọ̀ pé wàhálà ti.
Báwo ló ṣe jọra wọn? Báwo ni mo ṣe máa gbéṣẹ́ fún ẹ? Tó bá sọ pé iṣẹ́ tí mo gbé fún ẹ tí mo san owó mi yìí o, ìjọba ni wọ́n máa lọ fún ní result. And yet you do not question that. And we were shouting, we were screaming on TikTok on daily basis. At a point I asked York Daddy, and ṣé àwọn kan tí ẹ lè ṣe another one ni? Wọ́n ní kò sí time mọ́. Ẹ jẹ́ ká sọ fún ọkọ fún wa ní time. Because kíní yìí, gbogbo wa láti mọ̀ wípé bó ṣe ń ṣe yìí, it is never done anywhere. Tó bá jẹ́ pé ìjọba ò tí ì ṣe kankan rárá, ẹ̀hẹ́n, a lè gbà bẹ́ẹ̀. But ìjọba ti ṣe títí wọn, so this one is our private one. Kò ní kankan ṣe pẹ̀lú ọwọ́ ìjọba. All ìjọba need to do is to go give us go ahead, make the order and the order. Kò sí kankan tó kọ pathology kankan mọ́ pẹ̀lú ìjọba. Àwọn family tó gbéṣẹ́ fún ẹ ló máa face, ló dẹ̀ máa fún ní result. Ibẹ̀ yẹn ni gbogbo wa ti ń pariwo, láti ń pariwo, láti ń pariwo, láti ń pariwo, not knowing wípé ẹ ti mọ̀ nǹkan tó máa jẹ́. No wonder tí Arífà fi bọ́ síta fún wa ní story even before kí pathology tó ka nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ nínú court. It's because gbogbo yín ti mọ̀. And when Wunmi now came out and saying, "I'm ready, I'm ready for DNA, I'm ready for DNA." Mr. Muyiwa, do you want to tell me wípé kò ń ṣe Òdùmọ̀ṣù and you lẹ mọ̀ nípa ẹ̀? Because àmàrí ọmọ tó lòun ti ready gbà yẹn, àmàrí mọ́sùn.
Ọmọ tó ń pariwo òun ti ready gbà yẹn, a máa rí mọ́ nísìnyìí. Ah, ẹ wo àwọn ọ̀rẹ́ mi, wọ́n máa ń súnmọ́ èèyàn ju ẹbí lọ. It is not blood that makes you somebody's family. It is not by blood. There are people you will meet in life. They'll be useful, resourceful, helpful, supportive, and in every way than your own family. So, Baba have read enough comments yesterday. Baba now know the mind of the people. Yes, Baba know the mind of the people. And at this time, èmi fẹ́ believe wípé it is better kí bàbá jẹ́ kí a lọ ṣe pẹ̀lú Sanshitu. After all, you are in America. We don't need your help. We will seek for every opportunity to do whatever ta ní láti ṣe. But this is not the first time tí Sanshitu ti handle this kind of issue. He will go, I'm very sure he will know how to go about it. He will know pathologists to use. He will know where to go. Because one of the things tó máa ń lò fún this kind of case nìyẹn. Wọn ò need láti lọ Google like you said yesterday. You went to Google. You went to Google to see the name of the doctor, the pathology that you use, Mr. Muyiwa. Ah, okay. When you now find that that was not the story that we heard then. A gbọ́ pé Òdùmọ̀sù ò mọ̀ kankan ju pé ó kàn lọ pàdé, ó kàn sanwó hòtẹ́ẹ̀lì tán fẹ́ sùn. But when you went to Google, yeah, you went to Google.
Wọ́n kàn parọ́ káàkiri.
Yeah, you went to Google it. Ó wá gbé fún, ó wá gbé fún, ó wá lọ bá Òdùmọ̀sù. Ó wá lọ bá Òdùmọ̀sù. Òdùmọ̀sù wá ní kí anybody má gbọ́. Ìwọ tó wá lọ wá wá yẹn, wọ́n wá yọwọ́ tiẹ̀ náà kúrò. Ó wá ń deal with what? Ó mú with levity. Ó mú with not, oh care.
Ìwọ wá jókòó wá wòran. Ìwọ wá jókòó wá wòran.
Question. Ó wá hand gbogbo ẹ̀ over. Ó wá sọ pé ẹ you cannot, èèyàn ò lè bóra fún doctor ẹ̀. Who says pé ò lè bóra fún doctor ẹ̀? Tó o bá ti rí pé doctor ọmọ nǹkan tó ń ṣe, wàá bóra fún. So at this point, I do not stand to be corrected. I am part of the people that is screaming right now to my phone and saying wípé you are not competent for this job. You cannot move further. Owó tẹ́ ti jẹ yìí, ó ti tó. Ẹ mú gbogbo yẹn, ẹ mú tinú Access Bank, ẹ bàjẹ́, ẹ mú tinú GoFundMe, ẹ bàjẹ́, ẹ tún lọ sọ́dọ̀ bàbá bàbá oníbàbá tó mo sọ fún wọn, mo ní àwọn Haúsá, Ọlọ́run fi kankan dá wọn, tó bá ti sọ pé Allah lórí nǹkan páwọn máa ṣe, they will go through it. Mo ń sọ pé mo mọ̀ wípé nǹkan kan ló stop Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ó ti smell nǹkan kan ni, ó ti mọ̀ that guy, ó ti smell nǹkan kan ni. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ó ti fa, ó ti fi, ó ní "I'm rich," ó ní "I can do it," ó ní "I do not need anybody's money." And for him not to do anything and not saying anything about it, òun kankan ti lọ under the behind ni. Ó ẹ ti dàbẹ̀rú, ẹ ti fẹ́ lọ gba owó kẹ dàrú, so kò ní wá interested nínú case wa mọ́. After all, àwọn kan ti ń bu already wípé ẹ Yorùbá ojú òtì yín, Haúsá lẹ gbé ọ̀rọ̀ yín lọ bá. So you gave him the reason to back off. Ẹ̀yin lẹ lé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lẹ́yìn bàbá. That guy wanted to help. Ó níwájú gbogbo àgbáyé ló ti fara ẹ̀ bú wípé òun máa ṣe, and I know him pé bó ṣe Musa bó ṣe sọ yẹn ló ṣe máa ṣe. Ṣùgbọ́n ẹ̀yin lẹ lọ bà bẹ̀ jẹ́, ẹ bà owó jẹ́, ẹ bà ọ̀nà jẹ́, ẹ bà everywhere jẹ́. Ẹ fẹ́ kẹ́ni result kó bí títí government. Ẹ̀yin gangan lẹ fẹ́ kẹ́ni result kó bí títí government. And the day you said, ẹ Wùmí, ẹ Tá bá ti ṣe DNA yẹn tó jẹ́ pé àwa lọ lọ́mọ, gbogbo owó yẹn la máa kó fún ẹ. Kò sẹ́ni tó ní ìdòmọ̀ owó bọ̀dá yìí pé ṣe gbádùn, ṣe ẹ̀ sick, owó wo lẹ̀ ń kó fún un? Ah ah. Ṣé àwọn tó wọ́n ní kẹ́yìn ṣiṣẹ́ dànù lórí àwọn ọmọ tẹ́yìn bí ni? Wọ́n ní kẹ́yìn má jèrè ọmọ ni? Nígbà tá a máa ń pariwo pé a fẹ́ jèrè ọmọ, a fẹ́ jèrè ọmọ, ẹ mọ̀ pé níbi à ń bá lásùìtì ló ti ń bẹ̀rẹ̀ ni? Ẹ mọ̀ pé bí a ti ń bá ọmọ lásùìtì ní èèyàn ti ń jèrè ọmọ ni? Àbí ó dìgbà tẹ́ bá darúgbó kẹ́ tó jẹ òrè ọmọ tí ẹ ní rígì tẹ́ lè fi jẹ ohun mọ́, tí ẹ lè yín lẹ́nu tẹ́ lè fi jẹ ẹran? Ṣé ìgbà yẹn lẹ fi wí pé àṣẹmá wá jèrè ọmọ? Nígbà tó ọmọ bá ti jáde yunifásitì tó ti ń ṣiṣẹ́, lẹ́sìn máa jẹ́ lọ díẹ̀ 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 tí tó máa fi di time tẹ́yìn gan ò lè ṣiṣẹ́ mọ́. Ẹ bàbá wa ṣe gbogbo wàhálà yẹn òun nìkan single handedly. Ẹ wá ní ẹ tó bá ti jẹ́ Wùnmí ló lọ́mọ, ẹ kó gbogbo owó yẹn fún ni. Really? Who does that? Èló gangan náà ti promise ẹ lẹ́yìn? Because ọkọ̀ àwọn ẹni yìí ti balẹ̀ jù. Kò yẹ kọ́kọ́ Wùnmí balẹ̀ báyìí, kò yẹ kọ́kọ́ ìyá Mohbad balẹ̀ báyìí, kò yẹ kọ́kọ́ Àdúrà balẹ̀ báyìí. Tí ó bá kí ń ṣe ẹ̀yin tẹ wà nídìí kíní ilẹ̀ ti sọ fún wọn pé ẹ fọkàn balẹ̀, a máa jẹ́ kó máa pariwo. Àwọn tó ń pariwo ẹ̀ fún wọn lè jẹ́ kó pariwo, wọ́n máa kékú ni. Mo mọ̀ pé nǹkan tẹ́ ń sọ nípa gbogbo wa lẹ́yìn nìyẹn. Wọ́n máa kékú ni, fi wọ́n sílẹ̀ kó ṣẹ́ bí wọn, a máa ṣe lóku òru. Are you not the one giving them, assuring them, but come and worry, you got this. You got this. You are the one telling them. Because ọkọ kò sẹ́ni tó lè pààyàn pẹ̀lú gbogbo ariwo tí gbogbo àgbáyé ń pa yìí tó yẹ kó nísinmi. Ṣùgbọ́n ẹ jẹ́ kí Wùnmí nísinmi because ẹ̀yin tẹ́ wà ń bẹ̀lẹ̀ ń babẹ̀ jẹ́. And I am saying this now. Tí bàbá bá fẹ́ lóòtítọ́ wípé wọ́n fẹ́ wọ́n wà pẹ̀lú wa, báwa náà ṣe wà pẹ̀lú wọn. Bàbá, ẹ jẹ́ kí Fámúyìwá kó ṣe power tó ní ilé títí ẹ̀. Ẹ gba gbogbo agbára yẹn lọ́wọ́ ẹ̀. Ẹ jẹ́ kó di host. Ẹ jẹ́ kí power tó ní ẹ̀yẹ kó wá máa fi ṣe host. Not even an update. Not even an update. Oh, fi pé owó anybody explanation. And that is so, I found out that is so disrespectful. If truly we are working together as a team to achieve one goal, it's so disrespectful. Fámúyìwá, oh, tí lè 60 now, oh, lè jù mí lọ. And respect is reciprocal. The same respect you want from a 1-year-old is what you should give to them because they are.
Ṣe bá àbúrò bàbá Mohbad ni? Bàbá Mohbad ò 60 now. Ṣé bàbá Mohbad ti 60? Ó ṣe bàbá.
And I will be 55 next month. So I'm not a child.
Fámúyìwá ò tí ì lè 55.
So Fámúyìwá ò lè jù mí lọ.
Ló ń pa lẹ́nu ajá.
I'm not claiming age. I'm not claiming age. Age is not a number. But àtọmọdé àti àgbà tó wà lórí justice ló deserve respect. And you did not give us any. O ò kí ẹ̀ bó ṣe ná owó wa. O ò kí ẹ̀ pé owó wa lẹ́ explanation. O ò dẹ̀ tún ṣe kankan. Tell us why we should respect you. Tell us why we should believe in you now. Ní gbogbo nǹkan tẹ́ ti ṣe yìí. Tell us now. Tell us now. All you can say, mo mọ̀ pa abiyamọ ni yín, you don't know me. Ara abiyamọ ló ń ta yín. Ta ló yẹ kára ọmọ abiyamọ ta? Ẹ̀yin lẹ́ni Mohbad now. Gbogbo nǹkan tí Mohbad jẹ́ kó tó kú, àtẹ̀yí tó jẹ́ nígbà tó kú, inú ẹbí yín là ń jà fún now. Ṣẹ̀rò bí àwa ìgbẹ́ ní wá ni. My last child was asking me, "Mom, this Mohbad thing, are they paying you?" Mo ní no. Oh, do you know how to check your account? Mo ní, what account? Oh, do you know you have account on TikTok? Mo ní ẹ̀ náà tí mo fi ń operate. Ó ní no, owó níbi tó máa lọ. Mo lówó máa wà ń bẹ. Ó ní ẹ̀. Show me. And she show me. Mo dẹ̀ ní £10. Mo ní ẹ́, mo ní £10 bíbá ẹ̀. Ó ní ẹ̀. Mo ní, how can I spend it? Ó ní, but you been spending it. Mo ní báwo? Ó ní tí mo bá ti ń tẹ igi rose, tí mo bá ti ń tẹ igi rose. Mo ní ṣe mo ní ó ní ẹ̀. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí ń tẹ̀ lórí platform tí mo wà. Ó ní you are not spending the money, Mom. Mo ní kí ni mo fẹ́ fi ṣe? I'm not here to make money. I'm here to hear my voice. To lend my voice. Ìgbà tó máa fi check ẹjọ́ kejì, ó ti kú £1 bẹ́ẹ̀. Up to now, mi tí mo bọ́ ṣe ń check ẹ̀. We're not here to make money. We're not here to be famous. No, we're not here to be famous, Mr. Muyiwa.
We are here to fight for humanity, to get the better Nigeria, to tell authority that be wípé wọn kàn lè máa pa ọmọ mẹ̀kúnnù, because the Bible says the poor will always be in the land. Kò sí ìlú kan lábẹ́ ọ̀run yìí tí kò ti sí poor people, and they are also human. Ọlọ́run yín tó rọ òjò fún ẹ̀yin olówó, tó rọ òjò àti oúnjẹ nínú ilẹ̀ fún tálíkà, òun náà ló ń rọ̀ fún olówó, òun náà ló ń rọ̀ fẹ́ni tí ò ní. We are all the same. Ọlọ́run kan náà ló dá gbogbo wa. Opportunity and life ló have ló different for everybody. You've not done well at all. Tí àwọn kan bá wà tó bá wà níbì kan tó ń fọwọ́ ra yín lórí, wọ́n fẹ́ ṣubú yín ni. Èmi mo pẹ̀ ìrànú ló sọ̀rọ̀ o. Mo ìwà mi ò kó ẹ jẹ rárá, ò ṣe dáadáa. Sábàdà ò ṣe dáadáa. And if there's any integrity left in your honour, bí ọ̀rọ̀ Yomi, in your honour, ah, ó yẹ kó sọ pé, "Bàbá, ẹ má worry, ẹ jẹ́ kí Sanshitu lead kìíní, màá máa support yín," kó má mọ bó ṣe ń lọ mọ́. In your honour, if you have any left. And I will not say more than that. But for Yomi, wọ́n ní wọ́n lọ sí Nigeria House lánàá, tá ló mọ̀ pé fẹ́ bóyá ó lọ renew passport ni, àbó lọ ṣe kinní kan abroad ló lọ ṣe lọ́hùn. Àwa mọ̀ pé gbogbo ẹ̀ ní content fún wọ. Kí n tó believe ẹ̀, mo fẹ́ rí ẹni number 10 down Downing Street tó máa ti máa bá prime minister wa sọ̀rọ̀, tó máa wà sí guardedly, tó máa mú lẹ́tà lọ, tó máa pè wọ́n, tó máa bọ́ síta, tó máa wá gba lẹ́tà yẹn.
Olóyìn máa lọ o, olóyìn máa lọ bẹ́ẹ̀ náà.
Ẹ kó lọ, àwa ti ṣe yẹn already, àwa ti ṣe yẹn already kóhun tó wà. Nígbà tó fi ibi tí ìjà ti ń le sílẹ̀ tó wá wá síbí tó ló wá ṣé ó ṣe wá wá sí London láti máa rán authority ti London sí ti Nàìjíríà, àbí ti Nàìjíríà ló yẹ kó rán? Ó rí pé you've lost it. Honestly, when somebody said nǹkan kan ṣe bọ̀bọ̀ yẹn, tá a bá wò ó dáadáa lóòótọ́, ipe ká má báyàn jẹ́, ká sọ òtítọ́ ọ̀rọ̀, bọ̀bọ̀ yẹn ó sick, ó miss medication, kò yẹ kó wà láàrin àwọn èèyàn. Ọmọ tó dẹ̀ wà lọ́wọ́ ẹ̀yẹn ò safe. Bẹ́ẹ̀ ni, and we
Ẹ má bínú màá ẹ mọ tó ṣe. Ó ní kí Kórèdé lọ dúró sẹ́nu ọ̀nà ilẹ̀kùn tó máa ń gbà wọlé yẹn. Ó ní go and stand there, Kórèdé.
Ó lè ya fọ́tò fún.
Àyà fọ́tò protest ìgbà wọn.
Ó ya fọ́tò fún ni, ó ya fọ́tò, ó fọ́ mọ́mọ́ ẹ̀ mọ gbogbo London ni, kò ṣe pé ó lọ ń jà fún
Ó mú ọlọ́pàá.
Ó kọ bẹ́ẹ̀ ni, àwọn ọlọ́pàá tó ń ṣiṣẹ́, àwọn ọlọ́pàá tó fún ẹ ní drink, àwọn ọlọ́pàá tó fún ẹ ní meat pie, àwọn ọlọ́pàá tó lọ sọ́fíìsì ẹ̀, àwọn ọlọ́pàá tó fún ẹ ní warrant, pé warrant Wùnmí, ipe warrant tí wọ́n nìkan ní lọ́wọ́ tó fi ń wá Wùnmí, tó fi ń lọ sí bòdè sí bòdè, àwọn ọlọ́pàá tó tẹ̀lé ẹ lọ sí ilé Mohbad, tó lọ wo ilẹ̀ tó wà nínú 3 seconds, àwọn ọlọ́pàá yẹn náà ló tún wá padà wá bù.
Ẹ wá bú wọn bíbá ó sọkọ̀rọ̀ fún
Orí ẹ ti burú. Daddy Fingers, I will yield my mic for now. Thank you so much. General Vengeance, Ọ̀gágun Àgbà. Ọ̀gágun Àgbà, where art thou? Who is next? Ta ló yẹ kó tún sọ̀rọ̀?
Next person sọ̀rọ̀, mummy, that is that àbí kinní kan.
Thank you, Daddy Tessan. Thank you, sir.
Mummy, that is.
Ti sọ̀rọ̀.
That is my past.
Okay, that is my past, ma. God bless you, ma.
Bẹ́ẹ̀ni ma, ẹ káàsán gbogbo ilé o. Sister Rihanna tiẹ̀ ti sọ most of the things tí mo fẹ́ sọ, but èmi náà kàn tún run over a few things.
Adéolú Kẹríkẹrí.
Ṣe rí Múyìwá is jealous of
Adéolú Kẹríkẹrí sẹ́yìn nìyẹn.
No, yesterday. Sorry. Ṣe rí kí ló ti ń jẹ́ Múyìwá yẹn is jealous of Baba. That is me o, I don't stand to be corrected. Ṣé ti yé yín ma? He is jealous of Baba. Ṣé ti yé yín? Because wọ́n ní ká ọ̀jẹ̀ ṣe tiẹ̀ bẹ́ẹ̀, ṣé tó bá jó òun ní, ṣé bó ṣe máa ṣe nìyẹn? Ẹ mú gbogbo owó o ṣe ṣàbàṣàbà, kò sápọ́nlé, kò sí ìfẹ́ anybody. Mo rántí ọjọ́ tọ́rọ̀ díẹ̀ àkíní ìjáde, kí wọ́n ti ń pè autopsy jáde. Mo rántí ọjọ́ yẹn, gbogbo yín, even you, Sister Rihanna, ní bàbá gúnwà tí ò tiẹ̀ kí ń sọ̀rọ̀ ní jẹ́jẹ́jẹ́jẹ́, everybody was, "Ah, kí lélẹ̀?" Ó dẹ̀ dákẹ́. And I remember that day tí gbogbo yín sọ pé, "Ah, Bàbá ò tiẹ̀ gbọ́dọ̀ jáde, òun ni kó wá sọ̀rọ̀. Ṣé mo pé kò sọ̀rọ̀ títí di 2 weeks nígbà tó ẹ̀ṣẹ̀ wá bọ́ta? Bí bàbá ṣe bọ́ta, á wá sápamọ́ sábẹ́ bàbá.
Expect ẹ̀ pé màá wá sọ̀rọ̀.
Kó ó máa wá
Adé bàbá ló ń sá sí.
Á wá sápamọ́ sábẹ́ bàbá. Ṣé mo kò lá ṣé kẹ̀ ó ní ẹ̀fún ìwà wà, ó wà proud and arrogant and very disrespectful. Kò lápọ̀nlé fún anybody. Ṣé mo máa ṣe bíi pé ẹ̀dẹ̀ mọ nǹkan tó fẹ́ ṣe, ó fẹ́ ṣe, ó fẹ́ káwọn èèyàn rebel against bàbá. Ṣe ti èyí, ó fẹ́ káwọn èèyàn bínú pé ẹ ṣe ọ̀sán through ẹ̀, àwọn èèyàn á bínú sí bàbá. Nǹkan tó fẹ́ gangan gangan nìyẹn. Ó fẹ́ káwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní máa ṣe bàbá láti ibi ọ̀dọ̀ tiẹ̀, because nígbà tó wò bá ṣe nǹkan tó yẹ kí èèyàn máa bínú pé àbọ̀ kí ni. And nǹkan, like you said, bàbá ti ríran, bàbá dẹ̀ ti ka gbogbo comment èèyàn, bàbá ti mọ̀ ń sìn. Bàbá lè máa sọ̀rọ̀ bọ̀, bàbá gbọ́n, bàbá ti mọ ibi tí wọ́n wà pẹ̀lú mi wá ń sìn. Mo family wọn ni, yes, answer, but I will say something. Mo dẹ̀ máa ń sọ all the time. Mo ní àwọn èèyàn tó jẹ́ pé ẹbí ọ̀rẹ́ ni wọ́n, ọ̀rẹ́ ni èmi àti wọn ti wá dẹ̀bí. Mo dẹ̀ máa ń sọ kinní kan ńgbà tẹ́gbọ́n mi ṣì wà láyé. Mo máa ń sọ kinní kan pé tó bá ní ọmọ ẹ̀gbọ́n mi sick, ó ní kidney, tó bá lọ́mọ ọ̀rẹ́ mi kan tó sick, ó ní, mo ní màá fọ́mọ ọ̀rẹ́ mi yẹn kidney kí tó fọ́mọ ẹ̀gbọ́n mi. Mi ò dẹ̀, mi ò sọ lẹ́yìn, mo máa ń sọ ní because ẹni tó bá ṣe sí mi bí ẹbí lẹ bí mi. And I said something, bàbá Múyìwá lè jẹ́ family yìí, bọ̀ tún kọ́kọ́ ni pé ẹ mọ̀ pé ẹ dúró táwọn tó pé ní genuinely, genuinely, lóòótọ́ àti lódodo, wọ́n fẹ́ yín nídìí ọ̀rọ̀ ọ̀kùn, nídìí ọ̀rọ̀ Mohbad yìí. Ok, ìgbà tí wọ́n lóun káàkiri ṣe bí Bayo Billions wà lamẹ́ríkà ń bẹ̀, o ò ní pè wọ́n, and he's jealous of àwọn kí ló ti àwọn critical thinkers náà. O ò lè ṣe àwọn tó fẹ́ ṣe, o ò lè, ìwọ tó yẹ kó máa súnmọ́ wọn, kó máa ní àẹ́ ṣe ẹ ṣe, mo dúpẹ́ o. Tí ò bá ń ṣẹ̀yìn, ó wà lamẹ́ríkà, o ò sí lẹ́kọ̀ọ́. Àwọn èèyàn wà lẹ́kọ̀ọ́ tó dúró pẹ̀lú bàbá, o ò ní relate pẹ̀lú anybody. Àwọn ọ̀tá bàbá ló máa bá ṣe. Àwọn tí wọn ò fẹ́ bàbá, wọ́n sọ wọ́n ní àwọn tí ò yẹ kó máa gbé cause wọn ló máa gbé cause wọn. Wàá kàn máa ṣe málà màlá málà màlá, wàá máa ṣẹ̀ṣẹ̀ pé ta ló fẹ́ mú mi? Yes, kò sẹ́ni tó fẹ́ mú ẹ, but àwọn èèyàn máa sọ̀rọ̀, àwọn èèyàn máa sọ̀rọ̀, because last time nígbà tó rọ̀ yẹn ṣe ṣe pé òkè bó ṣe rí rè, bó ṣe rí rè, bó ṣe rí rè, ọ̀ni òkè ká ní sùúrù torí ti bàbá á dẹ̀ ní sùúrù. Mo ti rí pé Múyìwá yìí ò lápọ̀nlé lára. And Cherry, respect is reciprocal. Where much is given, much is expected. If you not bring in anything, they might expect anything. Tó o bá ti lápọ̀nlé fún yàn, they might expect káwọn èèyàn kún ẹ lé. Tí bàbá làwà ń rò, bàbá dẹ̀ la dúró sí, kò dẹ̀ ń ṣèwọ. A dẹ̀ dúró sí bàbá nítorí bàbá la bí amọ̀, òun ló mọ gbogbo bọ́rọ̀ ìṣe jẹ́. Ṣé ìwọ mọ Mohbad gbà tó wà láyé ni? Múyìwá yẹn jọ àwọn family tó jẹ́ pé ẹ máa máa pè wọ́n, wọ̀n nígbà aago ni. Mo lè sọ pé bóyá before now, ó lè má jẹ́ pé kò kí n communicate pẹ̀lú bàbá wọn. Tìgbà tọ́rọ̀ Mohbad ṣẹlẹ̀, bàbá wò pé kí ẹbí kan tí mo ní l'Amẹ́ríkà, ẹ jẹ́ kí n pè kó wá dàrú sí. Wọ́n bá ti mú ẹlòmíì outside of him, kí ló ṣe? Kò sí nǹkan kan tó ṣe náà.
That is my part.
Màá.
Bàbá sọ lánàá pé nínú àwọn ẹbí náà ló nominate ẹ̀, kò sí pé bàbá ló kó àwọn ibi Ìkà.
Can you imagine? Can you imagine? Can you imagine? Can you imagine? So kí ló ṣe? Ó ṣe kankan.
Ṣé mo kọ́ tó ṣe wọ́n ni wípé wọ́n feel wípé because it's in America, no better, he can do better. Wọ́n mọ̀ pé àwọn ẹlòmíín wà nílùú òyìnbó. Mo mọ èèyàn kan tó wà nílùú òyìnbó yìí. Ó ti fẹ́ẹ̀ lo 30 years. Iṣẹ́ tó ń ṣe nígbà tó ti wọlé lóyìn ṣe dọ̀lẹ́. Ẹlòmíì ò ìfẹ́pọ̀ wà nílùú òyìnbó mi pé ó better.
Wọ́n wá inform. Ọ̀rọ̀ tẹ̀lé sọ tẹ́ ẹ̀ parọ́.
Àwọn wà informed.
Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tẹ́ ó ní èèyàn kan tó wà níbí báyìí, ó pè rẹ̀ ń lọ́ọ̀yà. Nígbà tó ń bá mi ṣe kí lorúkọ ẹ̀ fẹ́yàn kan, tó ń bá mi ṣe file paper fẹ́yàn kan, ṣé mo pé nígbà tó máa send kinní sí USCIS, ńṣe ló lọ send personal check. Mo ní, "Who the hell are you? Ta ló ń send personal check? Money order ló máa rà." Lọ́ọ̀yà ni ó dẹ̀ ti lóhun practice law láti how many years lamẹ́ríkà yìí. So àwọn ẹlòmíì kan, wọ́n kàn wà lamẹ́ríkà ni, wọ́n kàn ń gbé lamẹ́ríkà ni, wọ́n sí lamẹ́ríkà. Wọ́n ń gbé, wọ́n kàn gbé, they are not here. It's not informed. Ọ̀rọ̀ magnitude ọ̀rọ̀ tó yẹn, owó dẹ̀ wà at your disposal. O ò lè fo o mọ nǹkan tó yẹ kó ṣe, o ò sì cancel, o ò ṣe kankan. Wọ́n ní ẹni tí ò bá mọ̀, ó máa béèrè lọ́wọ́ àwọn tó mọ̀ kó fọ̀nà wọn. So o kàn jókòó, kàn ṣe málà màlá málà màlá. Ìwọ náà ọjọ́ kan máa ṣe kíní bíbáyìí náà, ìwọ náà lò rówó ra ticket lọ sí New York, ìwọ náà lò rówó gbòtẹ́, ìwọ náà ló kàn ṣe málà màlá. So èmi ò tiẹ̀ ní kí lórúkọ ẹ̀. So nǹkan tó wá Ṣẹlẹ̀ sí ṣe ní way forward nísìn ni pé tó bá ti do òun ọ̀dẹ̀ lè trust ẹ mọ́ because o ti goof a lot of times, o ti goof. So kéèyàn má fi nǹkan kan sí lọ́wọ́, ó lè máa ṣe power of attorney ẹ̀ on his own, but nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn nǹkan tó sensitive like irú matter ọ̀rọ̀ DNA yìí, it should be past him, because wọ́n sọ sí ní kọ́ fún ẹ second chance, second chance láti ṣe kíni tí ó bá. As a matter of fact, ìwọ gangan ló yẹ kó ní à bọ̀dá mi, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ jẹ́ kí mi sún mẹ́yìn káwọn tán ṣe mọ̀ kẹjẹ́ ká fílẹ̀ lọ́wọ́ Sanshitu, má gbẹnu ẹ̀sìn mọ́. Nobody want and we don't even want you. Bàbá gan dẹ̀ lè má want ẹ̀ bọ̀, wọn ò ní fẹ́ sọ̀rọ̀ kọ́ má bàa ṣẹ́ ẹ ni. So nǹkan tó ṣẹlẹ̀ pé kó súnmọ́ wájú, kó take two steps backward, kó sún mẹ́yìn, kó jẹ́ káwọn tó fẹ́ ṣiṣẹ́ yẹn kan ṣe. He is not doing anything at all. Kó má fi ọ̀rọ̀ DNA kó má fèsì lọ́wọ́. Ó ti mess up, ó ti goof and kò dẹ̀ lè change. Tó bá jẹ́ tó fẹ́, kò lè change because ó jọra ẹ̀ lójú, so full of himself, kò ń ṣẹ̀dá tó lè change. So ẹ jẹ́ ká rọra fílẹ̀ kó máa bá tiẹ̀ lọ, kí wọ́n wá kán kí gbogbo next step a máa ṣe ń sìn where the DNA is concerned, ṣe mọ̀ kéèyàn kán jẹ́ káwọn ẹlòmíì máa.
That is my part. Ẹ máa ṣe mọ̀ pé Comfy was so expensive here lánàá gan. Ó ní kọ́ tiẹ̀ má jẹ́ kó mọ information anything about that DNA kó má máa lọ sọ.
Kò tiẹ̀ gbọ́dọ̀.
Comfy was really
Gbọ́dọ̀ ìwọ bẹ́ẹ̀ ni mà, because kò sí nǹkan owó kan náà ló Sunday òní ìgbà tó máa ṣe kinní ló ní pé ẹ ìyàwó wa ni nígbà tó ń sọ pé yàn ṣe bá ìyàwó yín ìwọ ń bolo ti rí ìyàwó he ṣé wọ́n mọ̀ ni? Kàrímọ́ gan sọ pé òun ò mọ Mohbad bá tó wà láyé, òun ò mọ̀. So òun ìwọ òun wo ni wọ́n ti wá mọ̀? So ẹ jẹ́ kó ra dúró ẹ̀ níbi tó wà, kó má gbẹnu sí DNA. And kò kálẹ̀ tó lójú tì ní á ti sọ pé òun fúnra rẹ̀ gan ló máa step back because ó ń gbọ́, ó lọ sórí àti 2 weeks ago tó rẹ̀ ṣe, ó gbọ́ bí gbogbo àwọn èèyàn ṣe ń para, ó gbọ́ bí àwọn èèyàn ṣe ń sọ àní ìbọn bá bó àtọ́ pé she doesn't talk. Àárọ̀ ìwọ́n láti sọ ńgbà tó yàn kan ní ẹ kí ni kò ní, "No, you don't come here and tell us who to talk and who not to talk." Màá sọ̀rọ̀ bó bá ṣe wá sínú mi. So kó lọ jókòó ẹ̀, he should stick tó bá ní tìjú kankan, if he still has any out of respect for himself, kó lọ mọ̀ wá rẹ̀, kó lọ dúró síbi tó wà, kó jẹ́ kó ṣiṣẹ́ bọ́n ṣe fẹ́ ṣe. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ jẹ́ ká yọ kúrò ní equation. Múyìwá kò ní nǹkan kan láti offer. Gbogbo ìtàn gbèsè lọ́wọ́ mẹ́sàn-án náà níwọ náà ló mú gbogbo owó àti GoFundMe àti Access Bank, ó ṣe gbogbo ẹ̀ málámálá, o kò dẹ̀ sí ètò o ò tún rí account. Òdùmọ̀sùn jáde ní Òdùmọ̀sùn sọ pé ẹ̀ sanwó, o dákẹ́, ò sọ̀rọ̀, ó wàá dìbọn ọ̀kẹ́ ẹ̀sùn gbéra yẹn lọ kọ lẹ́tà sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, sọ̀rọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, kò sí ètò yín tó dìde tó sọ pé à báyìí báyìí, ẹ dákẹ́ síbẹ̀. Lọ́tọ̀ tìgbà tí yẹn sọ̀rọ̀ àǹgùrẹ́sì náà wá tẹ̀lé sọ fún ẹ̀yin náà dákẹ́ síbẹ̀. Ẹ máa bẹ́tò lọ mà, ẹ jẹ́ kí èmi dákẹ́ for now.
Ẹ jọ, ní àfikún ẹ Top TV, ẹ má bínú màá yín lókè. Ẹ mọ̀ pé ní àfikún, ìjọ tí ọ̀rọ̀ Yomi ṣẹlẹ̀, Bukky Jesse, she was on Bukky Jesse platform ìpè má lọ sọ́dọ̀ láti sinẹ́ wọn ló lọ ń bóun ní kò gbọ́, ó lọ yẹn ló wá fi lọ promise Yomi pé go and do it, whatever the expensive you pay. Ìgbà yẹn lọ ara ti fún mi sí bọ̀bọ̀ yìí pé ẹni bí ni ṣe láwọn tó dákẹ́ yẹn, bàbá aláì ìkà, òun àti kojú òun àti KH yẹn, wọ́n jọra wọn. Silence kìíní ni àwọn ẹjọ́ ẹ̀dẹ̀kọ́, ó ti ń sùn sílé àwọn ìyá. Wọ́n ti pọ̀ sí lórí, ó ti sùn sílé wọn.
The same fault the same fault tí Òdùmọ̀ṣù ní, òun náà ni Múyìwá ní.
Bẹ́ẹ̀ ni.
The same fault làwọn méjèèjì jọ ní.
Bẹ́ẹ̀ ni, a lè máa blame èèyàn kan ọ̀dẹ̀ ní ká máa tẹ́rí ọ̀rọ̀ yóò bá máa di bó ṣe wà. Ọlọ́run ló ń direct gbogbo nǹkan. Ẹ̀mẹ́ filẹ̀ kéèyàn máa ṣe nǹkan kadẹ̀ filẹ̀ kadẹ̀ ká nítorí bàbá bàbá kọ́ àfi that nǹkan tí Mọ́ṣílò sọ, Mọ́ṣílò sọ lẹ́ǹkan, it's not that she's insulting bàbá, ó kàn fi ṣe báyà bí expression ni pé who is bàbá, pé we are fighting for a just cause for Mohbad àti àwọn youth. Kò ṣe pé ó mean láti insult bàbá, but that's wọ́n ti jẹ́ ká lọ́jọ́ ọ̀rọ̀ yìí láti jọjọ́ yìí, we not find ourselves
Nǹkan tí Múyìwá fẹ́ nìyẹn, nǹkan tí Múyìwá fẹ́ nìyẹn.
Ẹ ó fẹ́ ẹ sọ bẹ́ẹ̀, ó fẹ́ ká wá tó bàbá ó
Ó fẹ́ kán ṣe bàbá bẹ́ẹ̀ ni, nǹkan tó fẹ́ gangan nìyẹn. So kán á máa wò bàbá bí aláṣejù, kò dẹ̀ tó dúró tó dẹ̀ dúró ẹ̀ náà, tí gbogbo ẹ̀ bá ṣẹlẹ̀ kí change díẹ̀ lè rà sóun náà lọ́wọ́ ní dídúró tó dúró, kó lọ́ọ́ wá bí jókòó sí.
Fún ẹ̀gbọ́n tí Bukky sọ, Bukky sọ ni ó ní kò sọ ẹni yẹn fóun pé kò lè confide tẹ Bukky náà ní ẹni kan máa dárúkọ, tó bá dárúkọ nǹkan àti ìgbà tó ń ṣe yẹn bá pè mí ní Bukky báyìí ni, ah, má ti pariwo síta ìyẹn tó kò yẹ. But Bukky said òun believe ẹ̀ tó pé let's see what ìgbà yẹn mo ti mọ̀ pé èèyàn bí ni ẹni tó ṣe pathology ni kò máa dárúkọ ẹ̀ dákẹ́ síbẹ̀, wọ́n náà wá wò wá jìyẹ èyí tó kàn ṣe pé kọ́lọ̀ ń kinní kan òpè tí ò dé nínú títọ̀ nǹkan ojú ẹ̀ bí ojú àgbà.
Kò ta ní èpè ẹ̀pù ṣé bíbá ikọ́ ni mo bíbá ikọ́ ni ẹ mi ti wá ń bèrè ẹ̀ tó pè mí.
Ẹ kò yé mi.
Ẹ tó ti ń kẹ́ àkàrà màgbò kan pé kinní kan ò ní ká pọ̀. Ṣé ẹ wo àwọn èèyàn ti gbé ṣù mí o.
Iṣẹ́ tó rí sí
Àwọn èèyàn ti gbé ṣù mí gangan.
Ẹ owó yẹn kó dá padà. Ìjọ ti tiẹ̀ sọ búkì rẹ̀ ni mo ní à wọ́n ló ń gbowó gan, kò lè ṣe kó fẹ́ ṣe àwo. Mo ní òkè ó ń gbowó gan, owó ńlá gan ló ń gbà. Then ó kó refund owó yẹn kí kó jẹ́ kọ́kọ́ rẹ̀ kó súre fún un. Ó rò kó máa mú jẹ ní mú ìwà nonsense.
Sọ̀rọ̀ ma.
TV, ẹ má bínú mà.
No, Mummy Jíde, ẹ káàsán ma.
ẹ sọ̀rọ̀ yín, mo ti gbàgbé
Mummy Yétì, Mummy Rianu àti that is my past. Gbogbo ilé, ẹ káàsán. Ọ̀rọ̀ Múyìwá náà làwa sọ because show àná yẹn, Yorùbá ní wọ̀nyí lè bú àgbà. Kò jọ bí ìgbà tẹ́ pé wọ́n fi style style throw insult sí wa lánàá pé bí ìgbà tá à ń ganu sọ̀rọ̀ Mohbad. Wọ́n tún fi indirectly, wọ́n tún fi orin bàbá Mohbad bú wa lánàá pé ká sọ díẹ̀ ká mẹ́nu kúrò. Ṣó ń dà bẹ́ẹ̀? Ní àìsùn àìwo ṣẹ́rí nǹkan tẹ̀mí rí ni pé àtijọ́ tí Múyìwá tó ti gba power of attorney ló rò pé òun ti di president America, ló rò pé òun ti ríṣẹ́ ní White House and he can be doing things anyhow. Tẹ́ bá rí body language ẹ̀ lánàá, it's zero. Ó ń sọ̀rọ̀ lọ́ọ̀yà lánàá, ó ò lè dárúkọ lọ́ọ̀yà yẹn, Òdùmọ̀ṣù. To me, it's just like you are still trying to cover up something. Ṣé o ní nǹkan, ṣé wọ́n ní noodles ẹ lọ́wọ́ ni? Ṣé ìjọ tó wá sí ibo lẹ ti wá ṣe protest? Ṣé
Obvious that is covering something.
He's covering something. This guy is not gbogbo ilé ẹ wo anybody tó bá ní ká máa ń sọ̀rọ̀ Múyìwá, it's just as good as telling us not to talk about Ìyá Mohbad and Adura. These people are all family members. Múyìwá is not more family than Adura. Múyìwá is not more family than Blessing. Tó bá dẹ̀ ṣe nǹkan tí ò dáa, à ń bash wọn, à ń sọ a lot of things. So if Múyìwá is doing something wrong, let us talk. Àìsọ̀rọ̀ náà ló gbé wa débi tá a dé yìí. Wọ́n ti ṣe first one, wọ́n ti ṣe second one, ṣé kí third one náà tún gbági ni? Because kò jọ bí polite insult tó ń jù sí wa lánàá, àti pé ẹ tiwa ti pọ̀ jù. Òun náà dẹ̀ ló sọ ń jọ́ sí, we are crying more than the bereaved. Múyìwá, you are covering something. Ṣé tó bá yẹ pé ìwọ ni ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí, ṣé irú Òdùmọ̀ṣù yẹn ló máa gbà? No, ṣé irú Òdùmọ̀ṣù yẹn ló máa gbà ṣe lọ́ọ̀yà? Bàbá Mohbad, ẹ need àti wà careful. Family is not everything. Èmi mọ̀ pé wọ́n máa ti pè yín o, wọ́n á ti máa sọ fún yín lábẹ́nú pé ẹ má jẹ́ kí ẹ ṣọ́fẹ́ da family wa rú ni. I'm sure that Múyìwá, tí ò bá ń ṣe ọ̀rọ̀ Mohbad, mo sure pé kò pè yín rí in a very long time. Múyìwá is irú family tó yẹ pé ọjọ́ kú, ọjọ́ téèyàn bá kú náà máa ń débi burial ground èèyàn. Téèyàn bá wà láyé, kò sí làkàkà téèyàn là kọjá, wọn ń yọjú. Ọ̀rọ̀ Mohbad ló jẹ́ kẹ́ connect mọ́ Múyìwá. There are some people that have more family than Muyiwa in this case. And I don't know why Muyiwa is trying to still insert himself in the DNA. Àwọn èèyàn láwọn ò fẹ́ ẹ. Tó bá ní integrity ni, wàá take several seats backward. Wàá jẹ́ kí bàbá àti Sanshitu kan handle kínní. Ah, ó ti gbàbọ̀dì. You are Muyiwa, to me, you are all shades of compromise. Ó ti gbàbọ̀dì gbàgbé.
Ṣẹ́rí gbogbo ìgbà tí wọ́n ń bú Mr. Guresi yẹn, gbogbo wọn ló ṣiṣẹ́ yẹn.
Of course.
Wọ́n fẹ́ make sure pé èèyàn ò kì í sọ̀rọ̀ sínú bàbá, èèyàn máa bínú lọ, kó da gbogbo ẹ̀ sílẹ̀, kó bínú lọ. That is all the game they were playing because they knew pé that guy knew nothing. Ẹ ti yọ kúrò. Ẹ Òdùmọ̀sọ̀ ò fẹ́ gbọ́ orúkọ Guresi rárá. So why tó fi jẹ́ orúkọ Guresi yẹn ni gbogbo yín wá ń pa pé òun ló ń sọ̀rọ̀, òun ló ń sọ̀rọ̀. Ẹ̀dẹ̀ mọ̀ pé òun kọ́ ló ń sọ̀rọ̀.
Attack Mr. And for
So fún ìwádìí wà láì fún dẹ̀ jẹ́ kó máa pariwo Mr. Guresi, Mr.
You can imagine.
Guresi. Ìwọ náà dẹ̀ mọ̀ pé òun kọ́ ló ń ṣiṣẹ́. Ìwọ ló bá wọn tiẹ̀ sọ̀rọ̀.
Ẹ̀gbọ́n ẹ̀gbọ́n ẹ̀ uncle ẹ̀, because bàbá Mohbad uncle ẹ̀ ni.
Ìwọ ló bá wọn tiẹ̀ sọ̀rọ̀.
Ẹ̀gbọ́n ẹ̀gbọ́n tó ń bash every day, ó tiẹ̀ bọ́ tàrí, kò tiẹ̀ sọ nǹkan nípa ẹ̀. Wọ́n wá ń bú ẹ lórí platform láti ń jọ sí o sáré jump lọ síbẹ̀. Múyìwá, you are not, oh, ní charisma fún cause ìgbàgbé bó ṣe lọ. Gbogbo èpè tó ń ṣe lánàá yẹn, ọkàn owó kan ń jánu lórí ahọ́n ni. Èyí ta ni ò mọ ká fẹ́ràn sẹ́nu ká wá tì. Tó bá di káwọn èèyàn kàn contribute owó, tó bá di káwọn èèyàn kàn ṣe kàn dúró lórí platform látàárọ̀ dalẹ́, kàn máa pariwo, kàn máa tackle àwọn tó ń tackle bàbá Mohbad, kàn máa tackle àwọn tó ń tackle justice for Mohbad. Ìgbà yẹn ẹ ní mọ̀ pé àwọn èèyàn ń ganu sọ̀rọ̀, àwọn èèyàn, they are crying more than the bereaved.
But tó bá di pé tó máa ń béèrè cogent question lọ́wọ́ yín, tó fẹ́ máa wádìí òkè, kí ló ń ṣẹlẹ̀, what are we doing, what are we doing wrong, what are we doing right, ìgbà yẹn lẹ máa fi style style gaslight wa. Múyìwá, you are all shades of compromise. Wo, ó máa lọ ta gbogbo, all the butterflies in my tummy is telling me that ó máa lọ ta DNA yẹn out. Wọ́n àwọn opponent baba Mohbad ń sọ fún ẹ pé kó calm down pẹ̀lú wa ni. Wọ́n ti sọ fún ẹ pé kó gba gbogbo èébú táwọn èèyàn bá bú ẹ, kó calm down, but make sure you don't come out, kó make sure pé o yìí sàtàrẹ sínú DNA yẹn.
Ọ̀sẹ̀ rẹ̀ ẹni kò lọ gba ìlànà wa, má gbé Bible, má gbé Kúránì o.
Kó má gbé Bible, kó gbá ìlàlá wa, kó mu omi ayílála.
Mo lọ mọ omi ayélujára, kó fa ayélujára, kó fa ayélujára búra, kó ṣe èyí tí Kàrímọ́ ṣe lọ́jọ́ sí o, tó kó àwọn ọ̀bẹ sínú nọ́ọ̀nù lé inú yàrá ẹ̀ o. Ìyẹn kọ́ là ń sọ.
Wunmi is our wife. Ẹ tí mú ilé bá ń bá jẹ́ gbogbo ọmọ, a máa kó gbogbo, ẹ máa kó gbogbo kí ni fún. Tí ilé bàbá níbo náà ti ń ṣerú ẹ̀ ńlẹ̀ Yorùbá?
Ẹ̀wọ̀n tó jáde. Ó ti lọ́ fi ọ̀nà fi Mohbad ṣe sacrifice indirectly.
Ẹ wọ́n fi Mohbad.
Can you imagine? Ó ti take oath pẹ̀lú àwọn olòṣìyà yẹn. Ó ti
Yes ma, ṣé rí ibi tí mo ti ń wo ọ̀rọ̀ Múyìwá?
Bí wọ́n ti múlẹ̀.
A ti wà lórí TikTok yìí for going to 2 years now. Àfi òkú àfikà ló máa ní pé òun ò mọ àwọn tó rí lè dúró tán fún bàbá Mohbad. Múyìwá, body language ò bá àwọn tó dúró tán fún bàbá Mohbad ṣe, kò bá wọn ṣe.
Ṣe náà.
Kò bá wọn ṣe. Body ibẹ̀ mo ti ń wò pé, excuse me, ah.
Sister mi, tí wọ́n bá wọn ṣe, ṣé kò yẹ kó mọ who these critical thinkers are?
Thank you, ma.
Alongside with them.
Kò bá wọn ṣe.
He doesn't want to know. Ẹ sọ fún mi pé ó fẹ́ justice.
Ó fẹ́ justice kankan, ó kàn fẹ́ da gbogbo ẹ̀rú tí ìyá Mohbad tó lọ́mọ gan bá lè deny ọmọ ẹ̀. Ta ni ìwọ Múyìwá? Ṣé wọ́n ló bí ni? Kó sì lọ. Ó máa wà máa gaslight àwa, kó máa ṣe bí ẹni pé you are so posh. Ó wà posh o tó ń rán èdè lẹ́nu bí ẹni kí tó ń sọ pé òun sọ ó wà posh, kó sì lọ. A dẹ̀ ń sọ̀rọ̀, wọ́n dẹ̀ ń bú wa lé lórí lánàá. Ṣá àwọn èèyàn, àwọn tí ò sùn tí ò wo ìgbà yẹn lẹ mọ̀ pé wọ́n ti ń ganu sí jù. Tẹ́ ẹ bá fẹ́ kọ́ ṣe justice, máa jẹ́ kí everybody wọlé lọ. Ẹ máa gaslight wa. Ẹ bàbá Mohbad nìkan ló dúró. Tí bàbá Mohbad bá sọ pé òun ò ṣe mọ́, òun fẹ́ sí ọmọ ẹ̀ kínní kan, and so fucking what? Ẹ jáde fún, ẹ jáde tán kẹlẹ fẹ́ lọ sí ọmọ yìí náà. Don't use it to gaslight us. Kẹ jẹ́ káwọn èèyàn mú nǹkan mi ṣe. Ah, ẹ̀ ń threatening wa kọ́ nìyẹn. Múyìwá, I still stand on my, you are all shades of compromise. O ti compromise. How can only you be disbursing funds? Ìwọ náà ló lọ wá pathology. Ìwọ ẹ̀yin náà o tún lọ kọ lẹ́tà. Mo ṣe ń gbọ́ yẹn ní iṣọ́ ti yẹn gan ló jẹ́ kí n gùnkè. Nípò lọ o mọ̀ pé wọ́n kọ lẹ́tà kan lọ bá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Why is it that in everything o lo common sense ẹ? O question lawyer, o question anything. Ibi tó bá tiẹ̀ sí ló ń lọ. Aya náà, àwọn ń ṣe something under. Àwọn baba Sanshitu ṣe, wọ́n ń ṣe something under. Wọ́n ò gbé information wá sí online, but we are seeing the effect. For over one year ó fi tàn wá. Ó wá dé lánàá, ó wá ń sọ pé ẹ ò bínú, gbogbo nǹkan tó bá sọ sí ẹ àkìtàn ó ń pẹ́ kó o bá bínú, o bá larí mọ́ transformer.
How do we know that Muyiwa is happy with the new improvement tí bàbá sọ lánàá?
He's not.
How would you be? Because ìgbà wo ni Sanshi to take over? A dẹ̀ ti rí iṣẹ́ tó ti ṣe.
Wọ́n gba sáàni, ó lọ bá Barrister ṣe, ó dẹ̀ ló kàwé.
O
Anybody tó bá sọ fún mi pé Múyìwá wà lánàá, irọ́ ni.
Orúkọ ọba ò sínú petition ni. Ṣebí ọba sọ pé òun ò mọ Sam Larry. Ṣó deny àwọn tó kù ni? Ṣó deny àwọn tó kù ní petition tí Mohbad kọ? Ṣebí Sam Larry nìkan lọ́ba deny, àwọn tó kù nǹkan. So why tí ẹ̀ ṣe wá lè gbà kọ́kọ́ bá wá sọ títí ẹ̀?
Kò tí ẹ mọ nǹkan tó tí mo ti wò lánàá, kò tún lè, àwọn èèyàn tún force ẹ̀ kó tó lè dárúkọ Òdùmọ̀ṣù. Ah, nǹkan kan wà, bàbá yẹn wọ́n ní secret ẹ̀ lọ́wọ́, ìsídà kan ní noodles ẹ̀ lọ́wọ́, àbí kan ti gba ohun ẹ̀ lẹ̀, because àti ń gbọ́ àwọn nǹkan díẹ̀díẹ̀ tí wọ́n ti ń sọ lẹ́yìn tó ń sọ pé òun náà wà ń bẹ̀, tí General Vengeance sọ pé General Vengeance ń béèrè àwọn questions. Nǹkan kan wà ń bẹ̀, wọ́n ti ní secret ẹ̀ lọ́wọ́, wọ́n ní secret kan nípa ẹ̀ lọ́wọ́. Baba Mohbad has to be careful. Kí baba Mohbad handle justice yìí with care, kán handle ẹ̀. Tí wọ́n bá parí justice, kán padà lọlé wọn lọ máa ṣe family. Kò sẹ́ni tó sọ pé Múyìwá ò ṣe family wọn.
Kò sẹ́ni tó sọ pé Múyìwá ò ń ṣe family wọn. Á dẹ̀ máa sọ̀rọ̀ bí ẹni pé àwọn ọmọ ilé ẹ̀ ló ń bá bó ṣe ń sọ̀rọ̀ lánàá ẹ̀ kìnnì kan kìnnì kan ẹ̀ ah. Mi ò rí kó tiẹ̀ knock lórí, kó tiẹ̀ jíjọ́ kan, kó tiẹ̀ tẹ request, kó kàn kí ìkọ́nà àwọn host yẹn táwa ń tẹ̀lé, because ó lójú platform ti máa ń lọ.
Bẹ́ẹ̀ni, ó kí wọn kú iṣẹ́ o, ẹ pẹ̀lẹ́ o, àwa wà ẹ wo Ẹ wo Mr.
Kó tiẹ̀ kọ́lẹ̀ kó kọ́ pé ẹ àbí kó tiẹ̀ wọ DM wọn.
Shark yẹn, ẹ wo Mr. Shark yẹn, ṣọmọ yìí rí ni. Ẹ wo ṣọmọ wọn rí Ẹ wo Mr.
Ọ̀gá Paparino àti olórí ẹbí ó máa ń lọ bẹ̀.
Tansan, ṣọmọ yìí rí ni. Gbogbo àwọn eré ìfaraṣe ojoojúmọ́ ni wọ́n wá síbí.
Wọ́n dẹ̀ ń fara ṣe ó tiẹ̀ fún wọn ní body body language ò bá wọn ṣe.
Ìwọ yóò tẹ̀lé fún Ó tiẹ̀ wá.
It's like you hate them. When you are tó bá wá sórí iṣẹ́ show bàbá náà, gbogbo àwọn táwọn à ń tẹ̀lé tá a rò pé yes, these are soldiers that are gingering us on this cause, wàá máa ṣe bí ẹni pé àjèjì ni wọ́n sí ẹ. Mú ìwà fọ́, ẹ má yẹ kí n lo the F word jàre, kó ṣì lọ. Family my foot.
The Swiss náà ó fi write up lórí fóònù kìíní tí ọ̀rẹ́ Yomi kọ. Bàbá yẹn ṣe publication yẹn síta náà. Àwọn èèyàn wà bẹ́ẹ̀ tí wọ́n.
Àwa. Àwa. Àwa.